Fún wa ní ilẹ̀ Yorùbá tó wá sẹ́dọ̀ Yorùbá tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀ lákàtà yín. Ẹ ní jẹ́ tán lọ́wọ́ mi o, tẹ́ bá change gbogbo yín ni o, gbogbo ẹ̀yin oníṣẹ́ bí. Ó ti di emir mélòó àbí sẹ́ríkì mélòó tí wọ́n gbéra wá sí ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ wá bá àwọn bàbá wa ṣèpàdé lórí ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ wọn? Àbí ẹ fẹ́ sọ wípé àwọn àgbààgbà àwọn Fúlàní wọ̀nyí, wọn ò gbọ́ bí Fúlàní ṣe ń pa àwọn èèyàn? Odidi community mẹ́rin ní Fúlàní lọ jẹun nínú oṣù yìí, nínú oṣù yìí l'Óńdó, ní Oǹdó. Nínú oṣù yìí, sẹ́ríkì mélòó? Ọ̀rọ̀ náà ti jó wọn. Ọ́n flag mi gan, flag yẹn lágbára. Ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi gbọ́ wọlé, ó jó wọn. Wọn ò fẹ́ kẹ́ mọ̀ òtítọ́ rọ̀. Irú èmi personally ń ṣe àwọn oníṣẹ́ bí, including àwọn ọmọ Fúlàní. Àwọn Fúlàní tún sanwó fún àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n mọ̀ nípa IT kọ́ lọ́ máa bà péjì àwọn tó bá ti sọ òtítọ́ jáde, kọ́ lọ́ máa bà péjì wọn jẹ́. Èmi ò dé kí ẹ̀, mi ò fi péjì gba owó. Lady K kúrò lẹ́ni tó máa sọ̀rọ̀ tó máa níwọ̀n gbọ́n tó sọ. Kí n parí program mi sí, kó jẹ́ 1,000 lówó mi, gbogbo views tó wò kó jẹ́ 1,000. Wàláì, àwọn èèyàn ni, kì í ṣe èrò, kì í ṣe èrò. Èèyàn ló wò mí, èrò kan ló wo èmi, èèyàn ló wo Lady K. Ọlọ́run ló forí ẹwà fákùkọ mi. Tó bá jẹ́ ká ti gbéraga bọ̀, tó bá jẹ́ kí n jẹ́ kẹ́ mọ bó ṣe tó, bó ṣe pọ̀ yẹ́yẹ́ tó, I will stand for the truth. Ẹ̀yin Yorùbá, ìbíra ayé léèrè. Àtijọ́ tí Fúlàní ti pa ayé ní ilẹ̀ Yorùbá, ìjẹ́ ilé àwọn ẹ̀mí àwọn kí wọ́n gbéra wá sílẹ̀ Yorùbá kọ́ wá ṣe ìdárò pẹ̀lú àwọn ọba tí kìíní yẹn bá ṣẹlẹ̀ ní community wọn? Àbí àwọn emir yóò gbọ́ wípé àwọn Fúlàní ló pa ìran Yorùbá? Ṣé wọn ò gbọ́? Ṣùgbọ́n èyí ọba wa lẹ máa gbéra, lẹ máa gbọ́dọ̀ àwọn Fúlàní lọ. Kí ni meeting tẹ́ lọ́ ṣe pẹ̀lú àwọn people? Kábíyèsí Asẹ́yìn tìlú Sẹ́yìn, mi ò fẹ́ wojú yín bàbá mi. Please, I want to remain humble to you, but máa sọ òtítọ́. Kí ló sọnù lọ́wọ́ yín tẹ́ wá kiri? Irú meeting wo lẹ lọ ṣe pẹ̀lú Fúlàní? Ṣẹ́yìn náà tún lọ gbowó gbà má bínú owó ẹ pẹ̀lẹ́. Àbẹ́yìn náà lọ ṣe wèrè. Why flagging my show? Ẹ bá mi bí kábíyèsí Asẹ́yìn tìlú Sẹ́yìn léèrè, kí ló sọnù lọ́wọ́ bàbá tí bàbá ń wá kiri? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Oǹdó nínú oṣù ìmọ̀ṣìnì tí àwọn Fúlàní pa ọmọ Yorùbá ní ìpakúpa, a gbọ́ wípé àwọn emir wọ́n dìde, wọ́n wá. Oh my God, wọ́n flag ni. Ẹ máa flag ẹ. Ibi tẹ́ bá ti mọ̀ wípé iṣẹ́ burúkú òun làwọn people ń ṣe nìyẹn. Ẹ bá mi gbọ́ wọlé, love, like, ẹ bá mi double tap. Ẹ bá flag jù bẹ́ẹ̀ lọ, máa sọ tẹnu mi. Ẹ jẹ́ bá wa tẹ love, like, ẹ bá wa tẹ love, like. Ẹ̀yin ti Facebook, ẹ bá wa tẹ love, like, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa like. Ẹ̀yin ti TikTok, ẹ bá wa tap tap. Ẹ bá fi flag yọ ayé yín lẹ́nu, wàhálà ẹ má sọ tẹnu mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ recent nígbà tí títí Ọ̀wọ̀ ṣẹlẹ̀, ìjẹ́ rí àtẹ̀jíṣẹ́ kankan láti ọ̀dọ̀ olórí àwọn Fúlàní àtàwùsá nígbà tó lọ pa àwọn èèyàn lọ́wọ́? Èyí tó tún wà lọ ṣe visit lóńdó again, community mẹ́rin, àwọn ẹni ẹlẹ́ni wọlé, wọn lọ sùn, wọ́n gbójú ogun dójú ikú, láìṣẹ̀, láìrò, láìjalè, láìgbébọn, láìpààyàn, láìfàdíyà. Látìgbà tó ti ṣẹlẹ̀, ìjẹ́ gbọ́ àtẹ̀jíṣẹ́ kankan láti ọ̀dọ̀ àwọn emir àwọn Fúlàní? Ìjẹ́ ẹ̀rí ẹ̀fà rírí kí kankan nínú àwọn emir àwọn Fúlàní wọ̀nyí kí wọ́n gbéra, kí wọ́n wá sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá?
Ṣùgbọ́n àwọn ọba wa nìkan máa ń sọnù lọ́wọ́ wọn. Nǹkan tó ń sọnù lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀, àwa máa bá yín wa. Nǹkan tó ń sọnù tó fi jẹ́ wípé agbádá ayé máa ń sunkún meeting lọ́dọ̀ Fúlàní. Tó bá sọ wípé ọba tí mi ò expect kó tún lọ sọ́dọ̀ Fúlàní mọ́, asẹ́yìn bàbá ẹ̀yà one of them, because mo ignore show yẹn last year ni o. Ògùn síta Kasmo Media, if you have the opportunity to watch this show, listen to me carefully. You know I script your show last year. Mo overlook ẹ, mo script ẹ, mo script ẹ kúrò bẹ́ẹ̀, mo gbójú kúrò bẹ́ẹ̀. This time around, tí n bá tún rí pé kábíyèsí wọ́n tún lọ bá Fúlàní ṣe meeting kankan, máa bring out gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe gba ìṣàkọlẹ̀ lọ́wọ́ Fúlàní tí Fúlàní dẹ̀ fi pa wọ́n lásì nílùú Sẹ́yìn tó fi yọ wọ́n lẹ́nu. I will bring it out. Kí ló sọnù lọ́wọ́ kábíyèsí tó wá kiri lọ́dọ̀ Fúlàní? Kí ni ìdùnnú wa pẹ̀lú Fúlàní? Oore kí ni ìpa wọn ṣe fẹ́ pọ̀n? Oore kí ni Fúlàní ṣe? Ojoojúmọ́ à ń sunkún, Fúlàní pa wá nílẹ̀ Yorùbá. Every blessed day à ń pariwo Fúlàní pọmọ Yorùbá, Fúlàní pọmọ Yorùbá, tí evidence dẹ̀ wà bẹ́ẹ̀ dẹ̀ lẹ́ẹ̀rí àwọn olórí Fúlàní kí wọ́n gbéra kó tiẹ̀ gba palace ẹ̀yìn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá wá pé kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìjà ló ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ wa àtàwọn ọmọ yín ló fi pa wọ́n ni, àbí kí ló kọ̀ sí ẹ̀? Kó tiẹ̀ wá ṣe eye service. Kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀. But ká má ti gbọ́ ni wípé Fúlàní ti pa Yorùbá o, á ti rí ọba ilẹ̀ Yorùbá tó máa ti lọ sọ́dọ̀ àwọn Fúlàní again. Náà ẹ yẹ yàn, ẹ wo fídíò tẹ́ ẹ wò yìí, máa play ẹ̀ fún yín. Ọba Sẹ́yìn tìlú Sẹ́yìn, kábíyèsí lọ ṣe meeting. Ẹbí ọmọ owó pàdé tó lọ ṣe o, and I don't want to know. Ṣùgbọ́n mo mọ̀ wípé kò ń ṣe ìpàdé àlàáfíà kankan, kò sí ìpàdé àlàáfíà kankan tí ààyè ọba ilẹ̀ Yorùbá tí ẹ lè bá àwọn Fúlàní ṣe tí àlàáfíà máa jọba. Tí ẹ bá wá sọ fún mi wípé ìpàdé àlàáfíà lẹ ṣe lẹ lọ ṣe, èmi á wá bẹ̀rẹ̀ sí ní kà fún yín láti èmi òdì 24. Màá wá bẹ̀rẹ̀ sí ní kà fún yín kó tó pósù kan tí Fúlàní ò bá tún nípa wọn nílẹ̀ Yorùbá. So kí wá láǹfààní ìpàdé àlàáfíà tẹ́ fẹ́ sọ fún wa wípé òun lẹ lọ ṣe? A ní kó ní kálukú lọ nílùú ẹ̀, kẹ́rù mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ rẹ̀ níwọ̀fà. Ẹ̀ fojú ọlá ìran Yorùbá ẹ̀ fi gbolẹ̀. Ẹ̀yin ọba wa, ẹ mọ̀ pé ohun tẹ́ ń ṣe fún wa nǹkan ìbànújẹ́ ni. Tí wọ́n bá ti ṣe kíni tó ti gàba lẹ́mìí yín tí ò jẹ́ kẹ́ ní àròjinlẹ̀ láti mọ̀ wípé ohun tẹ́ ń ṣe ò dáa, ohun ìtìjú ni. Àwa tó wò gàba lẹ́mìí wa tá àjẹjẹkú jẹ́, àwa ń rí ní wípé nǹkan ìtìjú ni fún ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kẹ́kọ̀ọ́ máa dágbádá kiri títì all the time níwájú àwọn enemy. Kò wá síbẹ̀ ṣe lè lọ. Ẹ lọ wo gbogbo fídíò àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n máa ń lọ sọ́dọ̀ àwọn sẹ́ríkì wọ̀nyí, ẹ ní rí sẹ́ríkì kankan kó dìde kó welcome wọn ní ọ̀nà tó tọ́ tó yẹ. Ọ máa jòkó báyìí, wọ́n máa gàba ni. Máa play fídíò ìfún yín. Asẹ́yìn ló tún tẹ̀, ló tún kí ẹ̀míà. Kí ló dé ẹ̀yin bàbá yìí? Ẹ dẹ̀ máa ní ká má sọ̀rọ̀, ẹ máa ní ká má sọ̀rọ̀, ẹ máa ṣe wá, ẹ máa fi wọ̀n wá, ẹ máa jẹ́ kí ẹ máa wo ìwà fún wa bí wípé àjámọ̀ kankan nínú ayé. Fúlàní lẹ́ ìwà tẹ́ ẹ̀ wò fún wa nílẹ̀ Yorùbá. Kí ni àjọṣepọ̀ ẹ̀yin àti àwọn people yìí? Meeting àlàáfíà wo lẹ fẹ́ ṣe? Meeting wo lẹ fẹ́ ṣe? Tó bá jẹ́ lórí àlàáfíà ilẹ̀ Yorùbá lẹ́ṣẹ̀ tí torí ẹ̀ lọ sọ́dọ̀ àwọn people yìí, àwọn ló ní ẹ̀tọ́ láti wá bá gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ṣe meeting, because ilẹ̀ Yorùbá ló ti ń pààyàn, kì í ṣe ilẹ̀ Haúsá, kì í ṣe àwọn ọmọ títí yín, àwọn ọmọ kọtẹbí, kì í ṣe àwọn ló lọ sílẹ̀ Haúsá tó lọ pa Haúsá. Haúsá ọmọ ẹran, ọmọ játijàti, ọmọ òfò, ọmọ àdánù, àwọn ló wá sílẹ̀ Yorùbá tó wá pa Yorùbá. Àwọn ló wá sí ilẹ̀ Yorùbá tó wá pa Yorùbá. Wọ́n dẹ̀ pa Yorùbá nìyẹn. Àwọn bá wọn ò lè dìde kọ́yọ̀dí kọ́ wá ṣe kẹ́dùn. Ó fi hàn wípé ẹ̀yin kò ń ṣe bàbá gidi nìyẹn. Tẹ bá jẹ́ bàbá gidi ni, wọn ò ní máa já àwọn ọmọlẹ́yìn yín ní kọ̀ọ̀kọ̀, kínú yín dẹ̀ máa dùn, kẹ máa wá gbádá kiri, kẹ máa wá ohun tí ò sọnù kiri títì. And you want somebody like me to keep quiet? Kí ni mo pera mi ní freedom fighter fún? Kí ni mo pera mi lólótìtọ́ èèyàn fún tí ìbá lè sòtítọ́? Kábíyèsí ọba Sẹ́yìn tìlú Sẹ́yìn, kí ló sọnù tẹ́ ẹ bá kiri náà? Ẹ bá mi gbójà yọ̀ sókè, ẹ wo fídíò yìí, ẹ wọlé síbẹ̀, kò sí emir kankan, including àwọn sẹ́ríkì tó wà ń bẹ̀, tó dìde tó welcome yín pẹ̀lú ọ̀yàyà. Ẹ̀yin lẹ́sẹ̀ṣẹ̀ ń gùgù kẹrẹ̀. Ah, calm down, calm down, calm down, calm down, calm down, calm down. Yóò bó ṣe já fún, calm down, Lady K. Ẹ já wo fídíò, because bá ṣe ń sọ yìí, ibẹ̀ la máa ti rí àwọn ọmọ àlè Yorùbá tó máa ní ṣòwò nìkan lẹ̀, nígbà tó jẹ́ pé ọmọ àlè ni wọ́n. Fúlàní ló disvirgin ìyá wọn, because tí Fúlàní ò bá disvirgin ìyá yín ni, ẹ ní jẹ́ kó máa fojú ọlá yín gbolẹ̀. Àwa ìran ọlọ́lá, tí ò bá sáwa, kò sí ohun tó ń jẹ́ Nàìjíríà. Òun ló ṣe takú wípé a lè lọ. Àwa lòpó tó di Nàìjíríà mú. Yorùbá, ẹ jí, ẹ wake up, ẹ jí. Àwa lòpó tó di Nàìjíríà mú. Òun ni Sultan of Sokoto gan fi sọ wípé kí federal government release àwọn Biafra kó máa lọ, kó máa release Yorùbá, nítorí ó mọ̀ pé àwa lòpó tó di ayé wọn mú, ìran Yorùbá ni.
Ibi tẹ́ máa ti mọ títóbi ìran Yorùbá, ẹ lọ wo àwọn ìwé orin history tó máa ṣe yẹn, ẹ máa bá history orin Yorùbá níbẹ̀, títí dórí orin Christian ó wà ńbẹ̀, títí dórí orin Christian ó wà ńbẹ̀. Kí ló dé tí ẹ jẹ́ ká mọ value ara wa? À ń ṣe ẹni yẹpẹrẹ. Ẹ̀yin ọba wa yìí tá a pè ní bàbá wa yìí, ó yẹ káwọn emir kọ́ máa rábàbà tẹ̀lé yín ni, ó yẹ kẹ́ máa pàṣẹ fún wọn ránṣẹ́ ni, nítorí ìran ẹranko ni wọn. Mi ò sọ́rì láti sọ. Ọmọ títí yín mélòó ló lè sunú gbó kó máa gbégbé ayé ẹranko fún àìmọye oṣù? Ọmọ Yorùbá mélòó ló lè ṣe bẹ́ẹ̀? Nítorí àwọn ò kí ń ṣe ẹranko. Ọmọ ọlọ́lá ọlọ́rọ̀ ni wá, ọmọlúàbí ni wá, ògo ni wá, ìmọ́lẹ̀ ni wá, ẹni yìí ẹni ẹ̀yẹ ni wá. Ṣùgbọ́n ìran Fúlàní, inú gbólọ̀bọ̀ ń gbé ni wọ́n. Fúlàní á wà nínú gbó one month, kò ní fọyín, kò ní wọ́ ẹ̀, arírí ṣinrìnṣin. Ọmọ Yorùbá mi tí ò bá wẹ̀wẹ̀ méjì lójúmọ́ kò gbádùn. Fúlàní ò ní wẹ̀ oṣù kan. Ọlọ́run jìnkí yín, ó dá yín sí ilẹ̀ Yorùbá, ó tún kò tún wá dá yín lẹ́yìn lásán, ó tún fi yín ṣe olórí lẹ́yìn ọba wọ̀nyí. Ẹ̀ẹ́dẹ̀ fira yín sípò ọ̀wọ̀, kẹ́ separate ara yín kúrò láàrin ẹranko, torí pé bá àwọn ẹranko ṣe lọ́ṣẹ̀ fi ẹranko lọ́ṣẹ̀ ń fi lọ́ṣẹ̀ ń pe ẹ̀yin gan lẹ́ranko, torí pé ẹ̀ ń ṣe pẹ̀lú àwọn ẹranko, àwọn ìkà ọ̀dájú bìsímìláì ikú ni òun lọ́ṣẹ̀ ń pe ẹ̀yin gan ní apààyàn, torí pé Yorùbá wọ̀nyí ṣe pẹ̀lú àwọn ìran, ìran burúkú, ìran òṣì, ìran téèyàn ò lè fi tọrọ. Ìran mélòó nínú yín ló lè fi ran Fúlàní tọrọ? Ìran apààyàn, ìran tí ò lójú àánú. Fúlàní á sọ fún ẹ wípé ẹ̀yin Yorùbá lẹ máa sunkún èèyàn yín, kò sí nǹkan tó kọ àwọn bìsímìláì ni. Ṣé wọ́n parọ́ ni? Yorùbá lè bí ẹ̀ máa kú ló máa lẹ flyer, ló máa fi òbítíbitì owó yí ẹ̀yìn òkú padà, nítorí ó mọ̀ wípé nǹkan ńlá ló sọnù lọ́wọ́ òun. Nǹkan tó sì sọnù yẹn kì í ṣe nǹkan tó ṣe gbàgbé títí ayé àìnípẹ̀kun. Òun lẹ ṣe yẹ́yìn òkú padà, lẹ ṣe ṣayẹyẹ. Ṣùgbọ́n Fúlàní ọlọ́pọlọ kúrú, ọlọ́pọlọ rádaràda, àwọn ìkà, kidnapper, terrorists, they don't care, they don't care. Òun làwọn fúnra wọn ò ṣe kí ẹni tí tó bá máa ṣẹlẹ̀ fún wọn kí wọ́n kú, kò wọ́n gúnṣẹ́. Ṣé Fúlàní ò sọ fún yín nípa yìí lẹ máa ń ṣe obituary kiri? Ṣùgbọ́n àwọn òkè ẹ̀bí sími láì ní àwọn ti jù sí kòtò tí bá tiẹ̀ lọ nìyẹn. Ṣé irú àwọn ìran bẹ́ẹ̀ yẹn ló yẹ kẹ́ lọ máa initiate ara yín pẹ̀lú? Ṣé irú àwọn ìran bẹ́ẹ̀ yẹn ló yẹ kẹ́ wá máa ṣe bí ẹrú? Ẹ̀yin ọba, ẹ̀ ń ṣe ọba lásán. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ó yẹ kẹ́ máa gbàdọ̀bálẹ̀ àwọn emir ni. Gbogbo ayékáyé tí Fúlàní jẹ ní ilẹ̀ Yorùbá, ìjẹ́ ẹ lè lọ jẹrú ẹ̀ ní ilẹ̀ Haúsá? Ẹ̀yin tẹ́ pẹ́ra ayé lọ́ba wa, ẹ wọlé sáàrin wọn, ẹ wo bó ṣe welcome yín. Wọ́n welcome yín as nobody, koríko tá à ń jẹ. Bó ṣe welcome yín nìyẹn. Yóò bẹ́ẹ̀ jẹ́ ẹ má sùn. Any as from this moment, anybody tó bá ṣe rádaràda, wàláì má tẹ̀sójú ẹ̀. Fáàtì mo sọ fún yín, ẹni tá nà lára ń ta. Enough is enough. Ìyà ń jẹ ọmọ Yorùbá lójú méjèèjì. Àwọn people tó bá sọ wípé ta ni number one problem sí ìran Yorùbá ní Nàìjíríà, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ gọ́ọ̀mẹ̀ntì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹgbẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì sí sẹ́gbẹ̀ẹ́ kan. Fúlàní ni number one. Àwọn ẹ̀mí àwọn dẹ̀rí. Ọmọ títí yín mélòó ló lọ fi ẹran jẹ oko? Ọmọ títí yín mélòó ló wùwà ibi fún àwọn Fúlàní? Gbogbo ẹ̀yin bàbá tẹ pé ayé ní kábíyèsí wa, I challenge you all, ẹ fún wa evidence ibi táwọn ọmọ tẹ́lẹ̀ ìjọba lé lórí tí wọ́n ti ṣe rádaràda, tó ti wùwà ìkà táwọn Fúlàní wá ń wù yìí. Ṣé ká sọ wípé àwọn Fúlàní ti gba ẹ̀mí èèyàn kúrò nínú ẹ̀yàn ọba wọ̀nyí, wọ́n ti gbé tẹranko lé yín lọ́wọ́, òun lẹ́yìn náà ṣe ń wùwà dàgìnì dàgìnì bọ̀dọ̀dẹ̀ lẹ́dàgbádà kiri kiri títì? Ìbéèrè ni mo béèrè o. Ṣé ká sọ bẹ́ẹ̀? Ṣé ká sọ bẹ́ẹ̀? À ń pariwo àlàáfíà fún ìran Yorùbá, à ń pariwo ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀jù, ìpàyàn ti pọ̀jù. Ẹ̀yin ọba ò máa ṣe kókó sí. Ṣùgbọ́n tó bá ti di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní mo yín wọ́n bá wọn sìn, ìgbà yẹn lẹ máa pe meeting tó máa dé yẹn, wọ́n bá tún dá yín lóhùn mọ́. Àbọ̀ wá bá nìyẹn, kì í ṣe sìn. Ẹ wo àtijọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní last year, tó ti pa gbogbo àwọn bàbá bàbá, tó ti pe meeting ọmọdé yẹn mọ́ láti ìjọ yẹn. Ẹ tún fún mi ní ibi tẹ́ ti gbọ́ wípé lẹ́yìn meeting yẹn o, Fúlàní tún pa ọba kọ̀ọ̀kan mọ́ nílẹ̀ Yorùbá. Ibi tó yẹ kẹ́ ti mọ ìwúlò yín nìyẹn, wípé ẹ̀ ń ṣe ní yẹpẹrẹ, ṣùgbọ́n ẹ sọra yín dàkísà ẹlẹ́gbẹ̀ẹ́ níwájú àwọn ìrankíran Fúlàní. Látijọ́ yẹn sì wọn ò pa ọba kankan mọ́, wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ ìlú. Àwọn ọba òdẹ̀ tí tó yẹ kó tún pe meeting wípé enough is enough, kí Fúlàní wọ́ sùsù, kó dẹ̀ wọ community mẹ́rin, kó dẹ̀ lọ pa àwọn èèyàn lọ, àwọn tó sùn lálẹ́, wọ́n dẹ̀ pa wọ́n lọ rẹ́kẹrẹ́kẹ́. Láti ijọ́ yẹn, this month ṣe ló ṣẹlẹ̀. Láti ijọ́ yẹn up to today, àti gbọ́ wípé àwọn sẹ́ríkì gbogbo wọn tiẹ̀ tara ẹ̀mí àwọn èèyàn, wọ́n dìde wá sí ilẹ̀ Yorùbá láti wá béèrè pé kí ló ń ṣẹlẹ̀ táwọn ọmọ wa fi wá ń pa yín báyìí. Kò ṣẹlẹ̀ rí. Àfi kẹ́yìn ọba wa kẹ́ máa dágbádá, kẹ́ máa lọ bá wọn ṣe meeting all the time, all the time, all the time. Kí ló dé táṣọ yín sunkún òde ìbànújẹ́? Àbẹ́ mọ̀ kó òde ìbànújẹ́ lẹ̀ lọ ni òde tẹ́ ẹ̀ ń lọ tí wọn ò lè welcome yín dáadáa.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ báyìí, bí gbogbo àwọn Haúsá yẹn ṣe máa jòkó ni, ẹ̀yin lẹ tún máa fi ìgùnkẹ̀rẹ̀ kí wọ́n one by one. Ẹ̀ tún lọ máa kúnlẹ̀, èyí tó máa kúnlẹ̀ kí emir máa kúnlẹ̀ kí ọmọ nínú ọ̀rọ̀ balẹ̀ Yorùbá ni o. Tìmí ọ̀fẹ́ dẹ́ṣẹ̀ làwọn kúnlẹ̀, tíyàwó wọn náà tún kúnlẹ̀ at age of 70, ọlọ́kúnlẹ̀ fọmọnú wọn ní ilẹ̀ Haúsá. Ẹ̀yin náà sẹ́yìn tìlú sẹ́yìn, ẹ̀yin náà lọ bẹ́ẹ̀ ló ń tẹ̀. Máa play fídíò yẹn, ayé àrí ń ta bá rà ń gbà gbogbo yín, ojú everybody wá ti là. Ẹ jẹ́ àwo fídíò. Enough is enough, enough is enough. Ẹ wọ̀ wọn, bàbá ló ń bọ̀ yìí o. Ẹ má rìnrìn ìyàmọ́ àfẹ́. Ẹ jẹ́ kó ọmọ wá bá yín. Ẹ jẹ́ ẹ wò wọn, ẹ wò wọn. Àwọn ẹ wo báwọn Fúlàní ṣe jókòó lọ. Ẹ wò wọn, ẹ wò wọn. Ṣẹ́rí kábíyèsí ló ẹ̀ṣẹ̀ ń kí wọn. Ṣẹ́rí, ṣẹ́rí kábíyèsí ló ń kí wọn o. Èyí tó kúnlẹ̀ yẹn míà ló ń kí o, kì í ṣe ọba yín o. Ẹ má tọra yẹ wò wọn. Ẹ wá sẹ́yìn ọ̀fìlú sẹ́yìn. Kí ló dìde? Wọ́n ní ọba àwọn máa ń kì fáwo ni. Kí ló kọ̀ sí àwọn emir tẹ̀yìn ọba ìbá débẹ̀ káwọn náà dìde kó pàdé yín, bí wọn ò tiẹ̀ kúnlẹ̀, bí wọn ò dọ̀bálẹ̀, ṣùgbọ́n kí wọ́n dìde ká mọ̀ pé yes, ẹ tú ẹ̀ síra yín. Ẹ báwo ló ṣe máa sọ kí ni wípé àwọn gbọ̀nfà wo ọba ń kọba. Ṣe bá rí bàbá Aláàfin Ọ̀yọ́ kí bàbá tó jáde láyé, kọ́ ló bá wa dẹlẹ̀ fún bàbá níbi tó wà. Ẹ wo tí bàbá yẹn bá fẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀, bàbá ò ní jókòó láyé wípé kọ́ Ọọ̀ni of Ifẹ̀ máa bọ̀ wá bá mi. Ọmọ ọmọ lọ ní of Ifẹ̀ jẹ́ fún Aláàfin Ọ̀yọ́. Àbí mo parọ́ ni? Tí Aláàfin Ọ̀yọ́ bá bímọ at age of 18 years, ọmọ ọmọ lọ ní of Ifẹ̀ máa jẹ́ fún wọn. Ọmọ dìde ní nítorí kíni? Nítorí ipò. Same thing, àwọn ọba míì náà tó bá fẹ́ kíra wọn, wọ́n máa dìde ní. Ọba nìyí. Tí ọba Fúlàní bá fẹ́ kí, yóò ní ẹ̀tọ́ àti dìde ní. Kò ń ṣe kó jókòó kẹ́yìn wá máa gbìgbàdo. Ẹ wọlé síbẹ̀, gbogbo wọn ò lè dìde kó tún yáyá pé yes, odidi ìlú kan ló wọlé. Ìyàbẹ̀ mọ̀ pé ìlú lẹ́yìn bàbá yìí. Kí lédè tẹ̀ ń ṣe báyìí fún wọ̀nyí pípù yẹ́ ẹ̀ẹ́dẹ̀ jọ́nà èyí fàgbà yín wọlé kiri títì. Iná fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe yóò ń dùn yóò ń bìyàn nínú. Tí ẹ bá fẹ́ ṣe meeting, there is a place. You want to see the video, come to Facebook or YouTube. Ẹ má bọ́ Facebook àbí YouTube. Tí bá fẹ́ fi wọ̀nyí bẹ̀yẹn sìn, àfi kí n gbé kábíyèsí kúrò ní studio. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, so a gbé sójú screen ní orí Facebook and YouTube and play ẹ̀ níbẹ̀. Ẹ wá wò ń bẹ̀. I'm sorry, please, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, yín ti TikTok, please. Àwọn èèyàn bẹ̀ mí ṣá, wọ́n ní please ma. Ẹ yà, mò ń bọ̀. Ó yá, just a minute. This is the video. Àfi ká kúrò studio. Tá bá kúrò studio, kò ní show. Ṣe rí báyìí? Kò show. Ó dáa, ẹ jẹ́ kí n gbé kábíyèsí kúrò. Ah, ta ló dé mi ládé báyìí? Ee, ẹ mọ̀ ṣé wọn àbẹ̀wò lélẹ̀. Èwo ni tó òun ni? This is the video. Ẹ máa ní wọ́n sọ̀rọ̀ sí yín. Ẹ ṣe nǹkan tó ń dùn yẹn, ẹ máa ní kéèyàn má sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, one minute, ẹ jẹ́ ká ṣọ́ àwọn ti TikTok. Ẹ jọ̀ọ́, bàbá nì ṣe tí ní wọn báyìí? Àwọn ni àwọn ló wọlé bọ̀ yìí. Ṣé tí rí? Tẹ́ bá ti rí, ẹjọ́ ẹ̀kọ́ yes. Àwọn ló wọlé bọ̀ yìí. Àwọn nìyẹn o. Kábíyèsí nìyẹn wá sẹ́yìn nìyẹn o. Ṣé ti rí gbogbo àwọn Fúlàní tó wà níjókòó ní kábíyèsí fìgù kẹ̀rẹ́ kí yẹn o? Ṣé ti rí wọn bó ṣe lọ gbìgbàdo lọ́dọ̀ Sẹ́ríkì? Sẹ́ríkì wà ń jókòó. Ẹ lọ wo gbogbo àwọn videos. Ṣé ti rí dáadáa bẹ́ẹ̀ yẹn? Okay, yes, good. Ẹ lọ wo gbogbo fídíò àwọn ọba tó máa ń lọ sọ́dọ̀ Sẹ́ríkì, àwọn people yìí, báwọn Sẹ́ríkì yẹn ṣe máa ṣe kí wọn nì. Wọ́n máa jòkó báyìí, lọ́ máa náwó báyìí kí wọn. Ẹ lọ wo gbogbo fídíò. Ẹ lọ wo gbà tí kí ló ti pè bàbá yìí náà, Tìmí of Ẹdẹ, àwọn tiẹ̀ kúnlẹ̀ ni. Ṣebí bàbá wa eléyìí tiẹ̀ tún gbìgbàdo tiwọn ni. Àwọn ẹ̀ ń forí adé ń tẹríba ní tiwọn ni. Àwọn ń tẹ̀ ni ẹ́, àwọn tẹ̀ tiwọn ni. Ẹ lọ wo Tìmí of Ẹdẹ. Tìmí of Ẹdẹ fi orúnkún méjèèjì báyìí, ó fi kúnlẹ̀ ni. Bàbá 70 plus, wọ́n fi orúnkún wọn méjèèjì báyìí, wọ́n fi kúnlẹ̀. Bọ́dẹ̀ ṣe kúnlẹ̀, bí emir ṣe respond sí wọn, same response náà lẹ́míà fún Asẹ́yìn tìlú Ìsẹ́yìn. The same response bó ṣe náwó rè tí bàbá kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Bàbá kúnlẹ̀, ìyàwó wọn kúnlẹ̀, ẹni tẹ̀lé wọn kúnlẹ̀. Ẹ tún wo eléyìí náà, ìpàdé kí lẹ lọ ṣe? Wọ́n wá jókòó, wọ́n wá gbé sí àbànújẹ́. Ọlọ́mọdé jòkó sórí àga òfò, ọlọ́mọdé jòkó sórí àga àbànújẹ́. Wọ́n wá gbé fún yín kẹ́ fi jòkó. Wọ́n á yẹpẹrẹ yín, wọ́n á yẹ̀yẹ́ yín, nítorí ẹ̀yin lẹ fi àpẹẹrẹ yín sílẹ̀, lẹ fi ipò ọlá yín lẹ fi sílẹ̀ lẹ́yìn ìyá lọ bá wọn. Ó ti dẹ̀ mélòó tẹ́ ti rí wọn tó wá bá yín? Ó ti odidi olórí aládé gan tó jẹ́ Ọọ̀ni of Ifẹ̀, mi ò gbọ́ wípé ẹ̀mí àkọlọ kí Ọọ̀ni of Ifẹ̀ rí. Wọn ò fi àpèrè wọn sílẹ̀ rí kọ́ làwọn lọ kí Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni ló tún lọ bá wọn. Kí ló dé? Kí ló dé? Kí la ṣe fún yín?
Kí ni wọ́n ń gbé fún yín tẹ́ bá ti lọ síbẹ̀? Kí ni wọ́n ń gbé fún àwọn bàbá yẹn? Bá mi bí wọ́n léèrè, ẹ̀yin ọmọ kan tẹ́ kì í ṣe ọmọ àlè, àwọn tó ń pa ìran yín, tó jẹ́ pé ìyìnlẹ̀ tún máa máa dàgìnì dàgìnì lọ síbẹ̀. Wọ́n ń fojoojúmọ́ ṣèkà fún ìran Yorùbá. Gbogbo oko ni wọ́n ń jẹ. Àwọn ló yẹ kí wọ́n máa wá wá àlàáfíà kó máa tọ̀ yín wá. Gbogbo state tí Fúlàní bá ti ṣe wọ́n lọ́ṣẹ́, ó yẹ kí àwọn emir Fúlàní kí wọ́n máa gbéra lọ síbẹ̀ ló ti lọ láti lọ bá wọn kẹ́dùn, láti lọ ṣe àbẹ̀wò pé ẹ má bínú. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, àwọn ọba títí wa ló tún máa lọ. Kẹwàá ayé Yorùbá lóde. Kí lára gba yín? Kí la ṣe fún yín? Kí ló sọnù lọ́wọ́ yín? Kí lẹ̀ wá kiri? Tẹ bá lọ sí party general nìyẹn, kì í ṣe eléyìí tẹ wọnú palace wọn lọ, tẹ lọ gbìgbàdo tó dé jòkó pa síbẹ̀, kò dìde kó pàdé yín gẹ́gẹ́ bí ọba ń kí ọba, ọba wọlé tọba. Enough is enough. Gbogbo ẹ̀yin ọba wálẹ̀ Yorùbá, enough. Kò sí ẹ̀ṣẹ̀ tí ìran Yorùbá ṣe Fúlàní tá a bá sọ wípé òun ló mú àwọn ọba tó fi lọ bá àwọn people all the time. Gbogbo ìgbà ni, ojoojúmọ́ ni. Kábíyèsí Asẹ́yìn sílùú Sẹ́yìn, ẹ má gbàgbé ohun tó ṣẹlẹ̀ nílùú yín last year. The video is still available, the video is available. Ohun tí Fúlàní fojú àwọn èèyàn rí, Fúlàní fẹ́ wọn jẹ kó Fúlàní tún lérí fún wọn níbi tí ọba yìí wà ní o, nílùú tí kábíyèsí yìí wà ní o. Ẹ̀ẹ́dẹ̀ ránṣẹ́ sẹ́mi àwọn pé wá rí mi o, àwọn ọmọ kọ́mọ ọmọ ọ̀ràn kíran ẹ tó wà ní àgbègbè mi bíbà, wọ́n fẹ́ ba ìlú mi jẹ́. Kábíyèsí did not do that. Àgbọ̀ wípé àwọn àgbààgbà Sẹ́ríkí wọ́n wá sílùú yẹn láti wá bá Sẹ́yìn tìlú Sẹ́yìn sọ̀rọ̀. Àwọn aráàlú ló ń forí kóyà. Ẹ̀ ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù nítorí ẹ ti jọba. Ẹ̀ ń fìyà jẹ mẹ̀kúnnù, àwọn ọmọ ìlú ń jìyà lọ́wọ́ yín nítorí ẹ ti gbàbọ̀dẹ̀, ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ Fúlàní, ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀. Ojú gbogbo wa ló ṣe nígbà tí fídíò kan jáde. I was so surprised nígbà tí mo wá rí pé fídíò yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní trend nísìn, because èmi Lady K, I have talked about that video. The video is on my YouTube, tí Fúlàní sọ wípé kò sí ìlú tí àwọn bá wọ̀, àwọn ti sanwó fún àwọn àgbààgbà, àwọn ọba ìlú yẹn káwọn tó lè gbé bẹ̀. Tẹ́ bá wá sanwó fún wọn, ṣé ìyẹn wá sọ wípé, tẹ́ bá wá sanwó fún wọn, ṣé ìyẹn wá sọ wípé kí wọ́n máa wá pa àwọn èèyàn ní ìlú yẹn? Ṣé ìyẹn wá sọ wípé kó máa kó ẹran wá jókòó? Olórí burúkú ní ọmọ Fúlàní tó ní, "Madam, face your life. My life is 100% better than yours, 100% better than yours. Life of ọmọ Yorùbá is important to me because I'm ọmọ kan ilẹ̀ Yorùbá. I'm not born bastard like you. You are born bastard for you to tell me, 'Madam, face your life.' The way you see my life, sori kòkòrò ń bẹ̀ ni, sori kọ́má ń bẹ̀ ni, no comma, nothing, nothing. Kò sóhun dáadáa tó ń gbáyé ṣe tí èmi Olúwakẹ́mi ò tí gbáyé ṣe. My life is 100% better than yours, but the life of the whole Yoruba is important to me, and I will not allow you bastard kẹ́ ẹ ṣe kí ni kẹ́ bá yé àwọn ọmọ Yorùbá jẹ́. Ẹ lè ti torí pé àwọn ọmọ Yorùbá ò lè sọ̀rọ̀ kéde má ṣe ìkà fún wọn. Enough is enough. Tí a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. Àwọn generation tó ti lọ, tó ti lọ, bí àwọn olórí burúkú wọ̀nyí bí wọ́n ṣe ṣọ́ọ̀tì ẹnu wọn nìyẹn tí wọn ò jẹ́ kó lè sọ̀rọ̀, tí a fi padà wá bára wa níbi tá a bára wa yìí. Tẹ bá lọ́wọ́ wèrè tó ní "Madam, face your life" yìí, ọmọ àlè, born bastard, ọmọ Fúlàní, ara àwọn ọmọ ọ̀nà kí wọn tá à ń sọ ọmọ ẹranko òun ni. Ta ló fún ọmọ ẹran lọ́rọ̀ sọ bí kò ṣẹ̀yìn ọba wa tẹ́ fi ojú ọlá gbolẹ̀? Ẹ wo àtijọ́ ta ti sọ wípé káwọn ọba yìí máa lọ sọ́dọ̀ àwọn Fúlàní mọ́. Ẹ fira yín sípò wọ̀. Let them come and meet you in your own palace. Àtijọ́ tẹ ti jẹ́ Fúlàní mẹ́sẹ́ríkì mélòó ló wá kí yín? Ṣe báwọn ìkànnù wọn, àwọn ọmọ wọn ló wá kí yín? I could remember last year, I could remember last year tí fídíò kan jáde, you send message to me that kò ṣe bó ṣe rí nìyẹn, táwọn Fúlàní sọ wípé àwọn wá kí ọba ní nítorí ìlú yìí làwọn ń gbé, tó sì bọ́ sásìkò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa àwọn èèyàn tán. And you said no. You send your media to me pé kò rí bẹ́ẹ̀, wípé you call them for peace. This time around, èyí tẹ́ wá lọ ṣe lọ́dọ̀ emir yìí, kí lẹ lọ ṣe? Ṣé peace meeting náà lẹ tún bá lọ? Ṣé ẹ̀yin ló yẹ kẹ́ gbéra kẹ́ lọ síbẹ̀, àbáwọn ló ní àṣẹ láti wá bá yín pẹ̀lú tó ń ṣẹlẹ̀ sí gbogbo ọmọ Yorùbá? Àbí gbogbo ọmọ Yorùbá ò ń ṣe ìran yín? Ok, ohun tó ṣẹlẹ̀ lóńdó yẹn kì í ṣe Ìsẹ́yìn ló ti ṣẹlẹ̀, kò kàn yín ní Ìsẹ́yìn. Ẹ̀ ń ṣe ọmọ Yorùbá, kì í ṣe àwọn ọmọ ìlú yín ló ṣẹlẹ̀ sí. Ìbéèrè ni o. Ohun tó bá ti mú ọmọ Yorùbá tó bá ti ṣẹ̀ṣẹ̀ wípé kò kàn mí, ara yín lẹ̀ ń ṣe. Ẹni tó bá ti sọ bẹ́ẹ̀, because ìjọ tó bá máa kàn ẹ́, you will not know. Màkànmákàn dẹ̀ ni ó máa padà kàn ẹ́. Òun ló dífá fún olórí Afẹ́nifẹ́re youth leader. Ẹ lọ wo interview tó grant, ó lóun máa fi etí ara òun gbọ́. Ọlá gbogbo àwọn tó ti bẹ̀ mí lórí case bọ̀bọ̀ yẹn ni I will have come outside for him again. Èmi ò wọ́n gúnṣẹ́, mi ò wá popularity ọ̀wọ̀n bọ̀tọ́ ti bẹ̀ mí fún ẹ.
For you to go on live chat and mention my name, gba change ẹ. Tọ́lọ́ bá dẹ̀ ló ṣì máa gbà, ó máa gbà. Inú 20 ọdún ni ó máa gbóná lọ́dọ̀ Lady K ni. Mi kàn fẹ́ kó fi títí ẹ kó fi gbé mi kọlu àwọn èèyàn bí èèyàn ni. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí màá yẹn lọ́wọ́ interview tó grant. The man said it in his interview. Ó lóun máa ń gbọ́ wípé wọ́n kidnap àwọn èèyàn. Ó lóun ò ever ever expect pé ó lè ṣẹlẹ̀ sí irú òun yìí. Ẹ jẹ́ wá fídíò yẹn wá, tó bá wà tó sì kí n play ẹ̀ fún wa. Ẹnu ayẹ ló fi sọ. Òun ló dífá fún pé tí nǹkan bá ṣẹlẹ̀ sọmọ Yorùbá kan, tẹ bá ní kò kàn yín, kò kàn yóò máa ṣe padà kàn yín. Àfi tẹ bá jẹ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá nìkan ni ò ní kàn yín. Ọmọ kan lẹ Yorùbá tó bá ń dàgò lá, tí nǹkan burúkú ṣẹlẹ̀ sọmọ Yorùbá ẹgbẹ́ tó ń sọ pé kò kàn ẹ́, kí ni tiẹ̀ pẹ̀lú yẹn, ó máa padà kàn ẹ́. Ẹ jẹ́ kí ti olórí àwọn Afẹ́nifẹ́re, the youth leader tí wọ́n kidnap yẹn, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún everybody. The man said it in his interview. Ó lóun máa ń gbọ́ wípé wọ́n kidnap òun, ò ever ever expect pé ó máa kan òun. Ó ní tó bá sọ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa kan irú òun yìí, òun máa jiyàn. Ẹ gbọ́rọ̀ burúkú. Ó dẹ̀ ń gbọ́ pé ó ṣẹlẹ̀ sáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ wá sórí social media, wọ́n sunkún. Ẹlòmíì adé, ó lè jẹ́ ìyàwó, ó lè ẹbí. Ẹjọ́ wọ́n ní káwọn lọ gbé 10 million wá, wọ́n ti kidnap ẹbí àwọn, wọ́n dẹ̀ fi tí wọ́n gbọ́. Máì dẹ̀ ṣe pé kò kan òun. Ó ní kò kan òun. Ẹ jẹ́ wá fídíò ẹ̀ wá. Ohun tó bá jọ òun la máa fi wé òun. Ẹ jẹ́ wá wá kẹ́ gbọ́ látẹnu ẹ̀. I found it. Ẹ máa gbọ́, èmi ò ní parọ́ fún yín bíbà.
Afẹ́nifẹ́re Youth Council Youth Wing. Ní oṣù tó kọjá, on the 17, tí mo lọ
Mo ń bọ̀, mo fẹ́ kẹ́yìn tẹ wà ní TikTok gbẹ́jẹ́ connect ẹ̀ mọ́ ẹbí.
Mo lọ sí Kano fún
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó sọ.
Àwọn ajínigbé, ajínipa Fúlàní herdsmen, wọ́n ambush mọ́tò ní Àkùmọ̀ Àkókó.
Ẹ bá mi share.
Lẹ́yìn ìgbà tí ojú bíi 3 minutes drive lọ́dọ̀ àwọn sójà àti àwọn
Gbogbo ẹ̀yin new followers, thank you olórí TikTok.
Wọ́n ti spray ìbọn, wọ́n yìnbọn. So ìbọn 19 bullet náà ní sí mọ́tò tí mo wà yẹn. So ìbọn méjì bà mí ní ìdí tó pé a ti yọ ẹyọ kan, ó sì pẹ́ ẹyọ kan tí a ti yọ, tí a sì ń bẹ Elédùà wọn ràn mí lọ́wọ́ láti lọ́wọ́ tó oṣù tó ń bọ̀. So ìdí yìí ni mo fi bá àwọn press sọ̀rọ̀ láti lè ṣàlàyé danger àti ewu tó wà ní ilẹ̀ Yorùbá, ọ̀bẹ Nigerians and ilẹ̀ Yorùbá, fún àwọn àgọ́ tí Fúlàní herdsmen tí wọ́n ti ní káàkiri nílẹ̀ Yorùbá láti máa dà wá láàmú. Ó kàn ṣe ni láàánú wípé nǹkan tó ṣẹlẹ̀ sí mi, because mo nígbà mo ò tẹ̀ rò pé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sí èèyàn bí mi, because mo máa ń gbọ́ ni.
Ṣé ń gbọ́? Ṣé gbọ́? Ẹ gbọ́ statement yẹn. Mi ò tiẹ̀ rò pé nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ sí èèyàn bí èmi. A sì máa wá sọ̀rọ̀ lórí máa, mi ò ní gbẹ́bẹ̀. Mo ń try láti kọ́ṣọ́ ara mi lórí ọ̀rọ̀ máa láti gbà. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ lọ sọ fún wípé mo ní kó máa kú palẹ̀ mọ́ àlejò mi one more time. Mi ò gbẹ́bẹ̀ mọ́. N tó jo ohun máa fi wọn ṣe ilé ní lọ́wọ́ tí mo wà yàrá kan gásà. Ẹ gbọ́ statement yẹn. Ṣé àwa ò kí ń sọ wípé ẹ má dágun lẹ́yìn tí kinní yóò kàn? Kò sẹ́ni tó mẹni tó máa kàn. Àwọn tó kàn yẹn, ṣé wọ́n ṣe Ọlọ́run? Ẹ bá mi double tap lórí TikTok, please. I beg you in the name of God, please. Ẹ̀yin tí Facebook, ẹ jọ̀ọ́, ẹ help me, ẹ bá mi share ètò yìí. Mo fún Olódùmarè bẹ̀ yín. Ẹ rí pé gbàtà bẹ̀rẹ̀ program, wọ́n ti flag wa lẹ́ẹ̀mẹ́ta. So please, bọ́dẹ̀ ṣe flag wa, a lot of people wọ́n ní receive notification níbi tó máa mọ̀ pa ṣe program. And this message, let's pass it out. Aláfẹ́ àyípadà rere, afẹ́ káṣẹ kó padà sẹ́nu ọba, káwọn ìwé ẹrú kọ́ máa rá bàbà níwájú àwa ọmọ aládé àtàwọn bàbá wa tí ń ṣàwọn bá wa. That is what we want. Kọba kọ̀ọ̀kan máa lọ fi ṣe láńgbáláńgbá níwájú Fúlàní apààyàn mọ́. Yes, à ń sọ nígbà yẹn pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn yìí, ẹ̀yin tí ó kàn, ẹ má dágun. Àwọn tó ń ṣẹlẹ̀ sí wọn lórí méjì, èmi àtẹ̀yin tí ò ṣẹlẹ̀ sí àlórí méjì. Ẹ má jẹ́ ká sọ wípé kíní yóò kàn wá. Ẹ má jẹ́ ká fa àwọn tí kíní ìṣẹ̀lẹ̀ sí, ká fi wọ́n sílẹ̀ pé wàhálà títí wọn nìyẹn. Kò sẹ́ni tó mẹni tó máa kan. Ó lè jẹ́ akitiyan èmi àti ẹ tá a bá ṣe lórí àwọn tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí lọ́lọ́run gan máa wò láti gbé ibi yẹn fò wá dá. Kò sẹ́ni tó mọ̀. Ẹ má jẹ́ ká máa wò wá pé kò kàn mí, kò kàn mí. But a lot of people did not listen, including this man himself. Ẹ wá gbọ́ statement. That statement is very powerful, wípé òun máa ń gbọ́ pé ó ń ṣẹlẹ̀ ní òun, ó lè ṣẹlẹ̀ sí èèyàn bíi tòun. Who the hell are you? Ọba yẹn jẹ́. Òun gbọ́ pé ó ń ṣẹlẹ̀. Ìgbà tó ń gbọ́ pé ó ṣẹlẹ̀, ìjọ òdìdé fún àwọn tó ń ṣẹlẹ̀ láti lè ṣàánú wọn, láti lè ràn wọ́n lọ́wọ́ kó má bàa kú sí, kí ìjì yẹn má bàa gbé wọn lọ. You did not. You were joking, you were laughing, going to meeting, oh, cash fund, enjoy yourself, pé kí ló tọ́ àwọn ọlọ́mọ tó ṣe tó fi kidnap wọn, àwọn ọlọ́mọ tó ṣe wàhálà tí wọ́n nìyẹn. Àbí You are going up and down working for the politicians, and you dey work for them láti fi òpin sí ìbànújẹ́ tí àwọn Fúlàní tí wọ́n kó sínú ayé àwọn èèyàn nílùú. You didn't do that. Ó ṣe títí ẹni ẹ wá gbọ́ statement yẹn, ó kàn dùn mí ibi tí àwọn ọ̀rọ̀ yìí lọ ṣẹ̀ sí. Ká ní àwọn outside media ló lọ gbé show yìí ni, I will have been very happy. But tí bá ní kí n treat case mine, máa ń ṣe àwọn tí ò yẹ kí n ṣe nínú Yorùbá Nation struggle, and I don't want that to happen, because when I started talking, a lot of them, some of them, wọ́n máa wò bóyá àwọn ni mò ń reverse sí, which is not. Tí bá ní kí n máa sọ̀rọ̀, wọ́n máa wò bí àwọn ni mò ń bá wí. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Bó ṣe rí ni mo ṣe ń sọ. Kì í ṣe àwọn ni mò ń tó ṣèdì sí, kì í ṣe àwọn ni mò ń sọ̀rọ̀ sí, but wọn ò ní ìrò bẹ́ẹ̀. But ó bà ní kò bàjẹ́, I will still come for this man. Ìjọ tẹ́gùn yẹn bá tún gùn mí, àbíjọ́ tí bá tún gbọ́ pé wọ́n kidnap èèyàn kan tó bá lágbára, màá wá call him out. Ipa tó fẹ́ kó fẹ́ nìyẹn. À á máa sọ nǹkan òun ló dífá fún ọmọ àlè tó wà lórí TikTok yẹn náà, ẹyọ kan wèrè tó comment síbẹ̀ pé, "Madam, face your life, ogun Nàìjíríà máa jẹ́ ó. Bá jọmọ Fúlàní, ó bá jọmọ Yíbò, ó bá jọmọ Yorùbá, tó bá jẹ́ Fúlàní ní àwọn Fúlàní á gbé ẹ, wọ́n á kó ẹ mọ́ èrò, wọ́n á ṣì ẹ gbé mọ́ èèyàn, mọ́ ọmọ Yorùbá, wọ́n á rọ ọta àbọ̀n burúkú sí ẹ body, wọ́n á ṣì ẹ kó mérò, wọ́n á ti pa ẹ́ tán kó tó mọ̀ para àwọn ní ẹ. Ogun Nàìjíríà máa jà ẹ́. Ó lóun expect kó lè kan èèyàn bíi tòun yìí. Ẹjọ́ gbogbo àwọn tó ń kan èyí, kábíyèsí àsẹ́yìn tìlú sẹ́yìn bàbá, ó nídìí tí mo ṣe ń kánukò fún yín, but kí wá kánukò náà yìí ò ní kí n má sọ̀rọ̀ bí ọmọ kan. I will talk. Màá wá sọ bí tọmọ ọkọ wá ni, mi ní sọ bí tọmọ wọn kíran, torí tí bá sọ bí tọmọ wọn kíran, bí tọmọ tó gun Nàìjíríà ti jà, ẹ mọ̀ pé ogun Nàìjíríà ti jà mí. Tí bá ní kí n ṣe ní ìṣètò ọmọ tó ogun Nàìjíríà ti jà, ó máa dirty gan, and I don't want that to happen. Màá ṣáná sí loud gidi fún yín, màá kó petrol àti loud papọ̀, màá bẹ́ná sí ẹ wá wo bó ṣe máa jó double banger ni. But I won't do that for you. Kí lè jẹ́ wọn ní sà, I'm sorry, wọ́n ní lélẹ̀. Ẹja máa gbọ́ máa lọ. Ọmọ Yorùbá ni òun gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí Yorùbá, òyìnbí náà pé kankan ẹ̀, ó wá ń sọ wípé ìwọ expect pé ó lè kan èèyàn bíi ti tiẹ̀, dàtí sí pé ìwọ yàtọ̀ nínú ayé, special made ní ẹ, olówó ní ẹ, olórúkọ, onípò, youth leader, Afẹ́nifẹ́re òun ní ẹ, so wọn ò lè gbé ẹ, ogun yẹn ò lè jẹ. Àwọn tó ń jà, àwọn tó ń wọlé pa yẹn, kí lè ṣe wọn? Ẹ̀yin Nàìjíríà politicians àtẹ̀yin ọba gangan lẹ́lẹ́ṣẹ̀. Àwa báyà ń ṣẹlẹ́ṣẹ̀, ìyà ẹ̀ṣẹ̀ yìí là ń jẹ. Tí bá parí, ẹ̀yin èèyàn, ẹ já mi ní comment section. Ìyà ẹ̀ṣẹ̀ yín là ń jẹ, àwọn òun ṣẹlẹ́ṣẹ̀, ẹ̀yin lẹ́ affect wa, ẹ̀yin lẹ́ ń jẹ́ ká forí kòkò kúkò. Gbogbo ẹ̀yin Nàìjíríà politicians, ìyà ẹ̀ṣẹ̀ yín là ń jẹ. Ẹ já máa gbọ́ lọ, ẹ jẹ́ máa yí dá padà sẹ́yìn dẹ̀yìn tẹ̀ ẹ̀ṣẹ̀ dé, ẹ máa gbọ́.
Ìdí yìí ni mo fi bá àwọn press sọ̀rọ̀ láti lè ṣàlàyé danger àti ewu tó wà ní ilẹ̀ Yorùbá, bàbá Nàìjíríà àti nílẹ̀ Yorùbá, fún àwọn àgọ́ tí Fúlàní herdsmen tí wọ́n ti ní káàkiri nílẹ̀ Yorùbá láti máa dà wá láàmú. Ó kàn ṣe ni láàánú wípé nǹkan tó ṣẹlẹ̀ sí mi, because mo ò nígbà mo ò tẹ̀ rò pé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sí èèyàn bí mi, because mo máa ń gbọ́ ni, but nǹkan tójú mi rí, ó ṣe ni láàánú, because every day I was subjected to torturing nínà akọ̀rìn lóru lójoojúmọ́, àjẹun fún 12 days, akọ̀rìn kiri.
Ṣẹgbọ́n, ó kàn ṣe ní láàánú. Ṣé gbọ́?
So nǹkan tí mo rò tíjọba lè ṣe, pàápàá jùlọ àwọn gómìnà wa ní South West, ní pé ó di dandan gẹ́gẹ́ bí kọ́ńkọ́n is as matter of urgency.
Àti kẹwọn mẹ́wàá, God bless you, mami. Mo ṣe rí comment yìí ni. Dákẹ́ jọ, dákẹ́, dákẹ́, dákẹ́. Mo ṣe rí comment màmí kan bẹ̀ yẹn sìn ni. Wọ́n ní Lady K àti kẹwọn mérò, àfi kí Ọlọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ ni màmí àti kẹwọn mérò. Ṣé irú máì ló tún wá yẹ kó ní ẹnu kó lọ ṣe ṣó pé Lady K bú òun? Sórí tí bá gbá ẹ mú wí ọjà jù ní àbí kí ló pè ẹ tí bá mú ẹ. Tó bá ti comes to kí n treat fuck up èèyàn, mi ò léèpo lójú. Kó dàgbà jù mí lọ, kó jẹ́ grandpa mi, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọ́n nà wọ́n normal normal ni, mi ní pọ́n ẹ lé. Bí mo ṣe ń respect èèyàn tó, when it comes to pé èèyàn kan ti step on my toes, bí mo ṣe máa respect àwọn èèyàn ni mo ṣe máa yẹ̀yẹ́ ẹni yẹn. Mò ń sọ̀rọ̀ pẹ́ni bá fún ẹ lówó, bó ṣe máa rí, bó ṣe máa rí fún wọn ni. Ó wá tún ní gut tó yẹ kó rọra sẹ́ńtì máa mọ́kàn, kó rọra mẹ́lẹ̀, kó dákẹ́. Ó tún wá lọ ń ṣe show pé Lady K ń ṣépè fún ẹ. Àbógí ẹ burú ni, ṣòro bí màá kò jẹ ni. Ó mọ iye àwọn tó ti ń bẹ̀ mí látijọ́ tó ti ṣe show yẹn. Àwọn tó gbé ẹ wá gan, wọ́n bẹ̀ mí. 2 days lọ́ fi bẹ̀ mí because they know what I can do. Kì í ṣe èmi náà, Ọlọ́run ni.
2 days, àwọn tó gbé ẹ wá. I don't watch that show. Mo ní kó cut show yẹn fún mi. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ cut ẹ̀ fún mi. Mi ò dẹ̀ ní time àti jókòó ti show yẹn. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ cut ẹ̀ fún mi. Ìta ni mo ti sọ yìí. Mo tún bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, yàgbọ́ yàgbọ́, ẹ bá mi cut show yẹn, bàbá mi. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ cut ẹ̀ fún mi because wọ́n mọ̀ pé tó bá cut ẹ̀ fún mi, tí n bá wò ó, èyí tí mo gbẹ́bẹ̀ látijọ́ tó ti wá ṣe show yẹn, máa ti wá ṣáná sí loud fún ẹ. Ara nǹkan tá à ń sọ ní kábíyèsí asáyè tìlú sẹ́yìn, àwọn táwọn Fúlàní ń pa, wọn ṣe Ọlọ́run. Ẹ̀yin tí ó wá kàn, ẹ má joyè yìíká èèyàn. Ẹ jẹ́ ká support àwọn tí ìyà Nàìjíríà ń jẹ láti gbà wọ́n kúrò nínú ìyà, nítorí ẹ̀ní kọ́, nítorí ọ̀la ni. Nígbà tá à ń pariwo Yorùbá Nation ní ẹ jẹ́ lọ fún wọn, ẹ jẹ́ ká máa dìbò Yorùbá Nation, no election 2023. Ṣe báwọn kan sọ wípé 2023 yẹn, ẹni bá ní káwọn má dìbò, àwọn máa kú sí lọ́rùn. Wọ́n lọ dìbò. Ṣé ìyà 2023 ò jẹ wọ́n? Ṣé kò sì máa jẹ wọ́n dìsìn? Láti ìgbà tí aláyé ti dáyé, ìjẹ́ra petrol ní ₦500 per litre rí nílùú Nàìjíríà? Àtìgbà tí aláyé ti dáyé, ìjẹ́ra rice, bag of rice ní 100,000 rí nílùú Nàìjíríà? Àtìgbà tí aláyé ti dáyé, ìjẹ́ra turkey kílò kan ní ₦4,000 rí ní Nàìjíríà? Ẹ wo iye tẹ́ ẹ rà nísìn. Wọ́n ju fídíò kan sí mi lẹ́nu báyìí sí. I was like, mo kàn rẹ́rìn ni. Ìyá tó jù sí mi tún pé mi pé, "Lady K, ṣo ti rí fídíò báyìí?" Mo ní mo ti rí. Ẹ lọ wo bí àwọn èèyàn ṣe rọ́ síta ń sìn. Thanks for the gift, God bless you, ma. Àwọn èèyàn ti rọ́ síta, wọ́n ti jáwé sórí, wọ́n ti pariwo "Tinubu must go, end Tinubu to save life." Ariwo tó ń pa ń sìn ní. The video is with me. Wọ́n kún títì. Mi ò expect pé àdúrà àwọn èèyàn yẹn lè bọ́ síta láti wá jáwé kọ́ máa ṣe rally wípé sẹ́ẹ̀ ìyà yìí ti pọ̀ jù, àwọn ò ṣe mọ́. Ṣé àwa ò sọ ni? Òun náà lọ́lọ́run fi jẹ́gbà tí àyẹ̀ máa bẹ̀rẹ̀. Ọlọ́run yọ mí kúrò Nàìjíríà. Ọlọ́run yọ mí nígbà tí mo wà Nàìjíríà, tí mo sọ fún yín pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀tẹ̀, jẹ́ ká jí, ẹ jẹ́ ká gba ìwọ̀n wa, ká má bá padà ṣẹ́ dọ́là ní ₦1,000, ká má bá padà ra petrol ₦1,000 per litre, bí àwọn olórí ṣépè fún mi jọ náà lọ́ọ̀ni lórí live show báyìí náà ni. Wọ́n dẹ̀ ń comment, wọ́n dẹ̀ ń ṣépè wípé èmi bẹ lọ́hùn ní kí petrol di 1,000. Kò lè ṣẹlẹ̀ láyéláyé, dọ́là ò lè di 1,000. To God be the glory. Mo ṣe program yẹn, it's up to 4 months. Mo fi Nàìjíríà sílẹ̀ tọmọtọmọ ni mo jápa. Kò pẹ́ 4 months mo dé ìlú yìí. Mo dé ìlú yìí, kò pẹ́ 2 months, dọ́là wọ ₦2,000. Àbẹ́ẹ̀ṣẹ́ dọ́là ní ₦2,000 ní 2023? Ṣé ẹ̀ṣẹ́ ní ₦2,000, $1? Nígbà tí mo dẹ̀ máa kúrò Nàìjíríà ló mo filẹ̀ sí, mo filẹ̀ sórí ₦650. ₦650. Mi ò lo 2 months ní Canada, dọ́là wọ ₦2,000. Rabọ̀rabọ̀ ẹ̀ balẹ̀ ṣì wà dí sí lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Dọ́là yìí sí 1,600 or 1,500 plus ní dọ́là báyìí sí. Petrol ẹ̀ padà rà ní 1,200. Ta lè pé wájà? Àwọn tó ń ṣépè fún mi jọ́ kìíní àná ìpè lákì má gbọ̀n rí Lady K tó rọ̀ òtítọ́ ni mo gbé dání. I will stand on the truth. Má dẹ̀ máa pe àdàbí tó bá jẹ́ wípé mò ń ṣe kí n lè máa fi pull crowd àbí fi kówó jọ nìkan lókù. Lè pe yín máa ràn mí, làṣàṣì yín máa ràn mí. Ẹ mọ tẹ́ ń fèsì Nàìjíríà sí. Tó bá jẹ́ gbà tá à ń pariwo ní 2020, 2021, ẹ jẹ́ 1,541, God bless you, mami, ní dọ́là ń sìn. Láti ìgbà yẹn, dọ́là ò tí wálẹ̀, kò tí wọ 1,000 padà. Èmi dẹ̀ filẹ̀ sórí 650 naira. ₦650 ni mo fi dọ́là sílẹ̀ ní 2023. 2 months ni mo lò ó bíbá ní dọ́là wọ ₦2,000. 2 months, dọ́là wọ ₦2,000, petrol di 1,200. Gbogbo ẹ̀ turn upside down. Rice tí mo ṣì rà sílẹ̀ mi, thanks for the gift, ma, tí mo fi sílẹ̀, thanks for the cap o. Rice tí mo ṣì rà, rice tí mo fi sílẹ̀ nígbà tí ma kúrò Nàìjíríà, èló ni mo ra bag of that rice? I bought it ₦38,000. Rice of bag, bag of rice ni ma rà sílẹ̀, I bought it 38,000. Èló lẹ bẹ̀rẹ̀ sí ní ra rice láti December 2023 títí dísìn? Èló lẹ ra rice? Ìjẹ́ ìrà ní 50,000, ìjẹ́ ìrà ní 60,000. Rice fò bí eré bí eré, 70, 80, 90, 100, ó 100 plus. Òun lẹ ṣì ń bá yí dé sí. Kílò turkey ní ẹ, kílò Titus ọlọ́ra gidi, 2,400 ni mò ń rà kí tó fi Nàìjà sílẹ̀. Èló lẹ ra turkey nísìn? Èló lẹ ra Titus ọlọ́ra nísìn? Ẹlòmíì ò lè jẹ Titus ọlọ́ra mọ́. Ìlú yìí ni mo dé ni mo rí wípé wọ́n ti ta orí Titus fún jíjẹ nílùú Nàìjíríà. Ìjẹ́ irú ẹ̀rí? Ìjẹ́ irú ẹ̀rí? Orí Titus tó ti gé ẹja kúrò ńbẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ta ní kóòrù. Ọwọ́ sọ ọmọ ẹlẹ́ran dẹni tó ń jẹ gungun pòròpórò orí ẹja. Orí ẹja tó jẹ́ pé tẹ bá lọ sọ́jà, ẹlòmíà ni ẹ má gé orí ẹmọ, ẹ bá mi gé dànù. Ó ní àwọn orí ẹja kan tó bá lọ sí ọjà, àwọn èmi lójú yọbọ àpò, including Titus, ọmọ ní sẹ́rí bí egungun yẹn ṣàdànù. Egungun yẹn ló wá dùn tí wọ́n lọ ń fi ìjà àdúrà ní kóòrù ní Nàìjíríà of nowadays. Kí gbogbo wa wá dáṣà kòkò wá, gbogbo wa lájọ máa jẹyà yẹn.
Ẹ jẹ́ ká dìde, ẹ má jẹ́ ká máa dágun lápé kíní yóò kàn wá, kì í ṣàwa ló ṣe. Àwọn tó lọ pa ní Oǹdó, mi ò ṣọmọ Oǹdó. Ẹ wo bí mo ṣe fara ya gbogbo àwọn tí Fúlàní ń pa kákàkiri. Mi ò ṣọmọ ìlú bẹ̀, but I stand, mo stood by them because ìran mi ni wọ́n. Any state ní ilẹ̀ Yorùbá, you are my ẹbí, ẹ̀jẹ̀ mi nìyẹn, ẹbí mi nìyẹn, èèyàn mi nìyẹn, ìran mi nìyẹn. Ìran alálùbáríkà, kì í ṣe ìran òṣì. Kí nǹkan ṣẹlẹ̀ ní ìlú Sẹ́yìn lẹ́ni, mo pẹ̀lú media tó máa jáde wá faraya, wá pariwo lórí social media. Kọ́lọ́ má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin ọba wa wá máa dìde, ẹ máa gba ọ̀dọ̀ àwọn emir táwọn ọmọ wọn ṣe ìkà fún wa. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tó kọ̀ sí yín tẹ́ bá ránṣẹ́ sí gbogbo àwọn emir of Sokoto wípé gbogbo yín afẹ́rí yín nílẹ̀ Yorùbá. Kí ni ti pọ̀ jù? Enough is enough. Ẹ put an end to it. Ó ti pọ̀ jù. Ẹ ránṣẹ́ sí wọn ní ìlú yín, kẹ́ fi òpin sí. Ẹ wo ìṣòwò tí àwọn Fúlàní fi fi ẹran jẹ oko. Ọmọ Yorùbá mélòó ló tó bẹ́ẹ̀ kó lọ sí ilẹ̀ Fúlàní? Ṣèbí láti lè fìyà jẹ wá, ká má bàa ní ànító débi tá a máa ní àníṣẹ́kù ni. Kọ́ máa gbé oúnjẹ wá fún wa, ká máa fi owó ọ̀wọ́n, ká máa fi ra ọjà wọn, ká má bàa ní savings. Wọn ò bẹ́ lọ kí Yorùbá jẹ́ èèyàn. Wọn á wọnú àwọn community, wọn dáná sun bẹ̀ lọ. Yorùbá mélòó ló lọ sí ilẹ̀ Haúsá tó lọ dáná sun community wọn? Ẹ̀yin ọba wa tún wá gbéra, ẹ̀ tún wá máa ṣe dàgínní dàgínní lọ sọ́dọ̀ àwọn Fúlàní. Enough is enough. Àfẹ́mọ́. Ẹ jẹ́ káwọn Fúlàní yẹn náà ṣe máa wá bá yín, kí inú wa gan máa dùn pé yes, wọ́n ti gbà fọ́gà wọn. Ẹ wò gbà títí rí of Ẹdẹ tí wọ́n lọ sọ́dọ̀ emir, tí wọ́n lọ kúnlẹ̀ bẹ́ẹ̀, kí làwọn Fúlàní bọ́ sórí social media wọ́n sọ? Wọ́n lọ bá yín lórí ìrìnyà ni wọ́n ṣe welcome ẹ̀ ní ìwelcome oníyà. Fídíò ẹ̀ wà, fídíò ẹ̀ wà. Ọmọ Fúlàní sọ bẹ́ẹ̀ fún Tìmí of Ẹdẹ. Ṣé bàbá kéré nínú ayé nàbọ̀ kéré nínú àwọn ọba ilẹ̀ káàró òjìrè? Tàbá ṣe sọ̀rọ̀ àwọn first class, Tìmí of Ẹdẹ is one of them. Ẹ wá gba ọ̀dọ̀ emir Sokoto lọ, ẹ wá lọ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì síbẹ̀ at age of 70. Ṣé wọ́n ní òtó wo ni àbí kíní kan ní òtó wọ̀ nìyàn? Tàbá wá sọ, ẹ wá máa sọ wípé wọ́n rọba fí. Ṣọba gan òríra wọn fí? Ṣé wọn ò fira wọn ṣẹ̀ sí? Ṣé wọn ò fira wọn ṣẹlẹ́yà níwájú Fúlàní? Ẹ wo tó ṣẹlẹ̀ sí bàbá tó lọ gbìgbàdo yìí. Ẹ wo bí gbogbo àwọn Fúlàní ṣe jòkó. Odidi ọba wọlé, èyí lẹ ṣẹ̀ṣẹ̀ lọ ń gbìgbàdo, lẹ́yẹ̀ṣẹ̀ lọ ń fìgù kẹ̀kẹ́ kí wọn báyìí. Wọn ò ti torí ẹ̀ kí gbogbo àwọn ọmọ Sẹ́ríkì, kí gbogbo wọn tiẹ̀ dìde pé yes, ọba ìlú kan ló wọlé, olórí ìlú, aláṣẹ ìlú kan ló wọlé dé, kí wọ́n kí yín with honour, kí wọ́n gbé salute fún yín. Gbogbo wọn jókòó ní, ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ ń fìgù kẹ̀kẹ́ kí wọn. Enough is enough. Kábíyèsí, ẹ wà educated, ẹ kàwé, you live in abroad, you should know what to do. Ó yẹ kẹ́ mọ ohun tẹ́ máa ṣe. Ó yẹ kí ti Tìmí of Ẹdẹ, ó yẹ kí ti bàbá yẹn jẹ́ ẹ̀kọ́ fún yín. Gbogbo àwọn ọba tí wọ́n ti ṣe wẹ́, including kábíyèsí Olùtorí of Ìtorí, táwọn náà kólẹ̀ ní títí ní party tó ń kí governor. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kí lè ṣe wa? Kí la ṣe fáwọn bàbá àdójútì ní wọ̀nyí? Tẹ́ bá lọ sórí Google sìn, ẹ lọ Google Olùtorí of Ìtorí, ó máa gbé fídíò yẹn wá fún yín ní gbàgàgàdà. Olùtorí kúnlẹ̀ ní party, ní party, níbi event ni wọ́n ti kúnlẹ̀ fún governor. Báwọn náà ṣe kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ governor lélẹ̀. For life, kò lè parẹ́. Èyí tí Tìmí of Ẹdẹ ṣe, for life, kò lè parẹ́. Ṣé ẹ̀ ń bu yìí kún ilẹ̀ Yorùbá ni àbẹ́ ẹ̀ ń tàbùkù ilẹ̀ Yorùbá? Àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa, ẹ wá máa gbóṣùbà fún wọn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò pípọ́n mo fẹ́ ṣe, ẹ pè wọlé, ẹ wá bá wa sọ sọ́rọ̀ tó wà lẹ̀. Ẹ̀yin tí TikTok, thanks for the gift. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jẹ́ n connect MP. Tá a bá sọ pé kíní yóò dá, kíní yóò dá, fáfàní ti gbogbo wa ni, kì í ṣe nítorí èèyàn kan. Ẹ jẹ́ kẹ́nu èèyàn ọba wa jọ. Àwọn Fúlàní ti rí yín ní ìrí ẹrú, wọ́n ti rí yín ní ìrí oníyà, wọ́n ti rí yín ní ìrí alátẹnujẹ. Ẹ̀yin ni kẹ́ wá prove fún wọn pé wá, ẹ̀yin ò ṣe alátẹnujẹ, ẹ yàtọ̀ sí wọn gédégbé, ẹ ń ṣẹgbẹ́ baba ńlá wọn. Ẹ jókòó sí ipò ọ̀wọ̀ kí Fúlàní máa sọ fún àwa Yorùbá wípé àwa làwa pọ́n wọn bá wa lé, àwọn ọba wa ò jámọ́ nǹkan kan lọ́dọ̀ sẹ́ríkì àwọn, àwọn sẹ́ríkì àwọn sínú àwọn ọba wa. Àyàn ọba yá dẹ̀ máa gbéra fìrí báyìí, ẹ ti gbọ́dọ̀ àwọn sẹ́ríkì yìí Fúlàní lọ. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́bẹ̀ náà, wọn ò ní welcome yín with joy, with happiness, wọn ò ní ọ̀nà yín. Wọ́n máa jòkó tẹ́tẹ́yẹ báyìí ní ilé ṣẹ̀ṣẹ̀ máa lọ tẹ̀ lẹ́ máa lọ máa kí. Ẹ̀yin ọba wọ̀nyẹn, wọ́n máa tẹ̀ kí èmi náà, ẹ wọ́n máa tẹ̀ kí èmi náà, èèyàn lèmi náà, àbí torí mi ò lówó Fúlàní lọ́wọ́ tí mo lè gbé fún yín? Because I don't get it. Fúlàní ò gbéra wá sí ilẹ̀ Yorùbá rí. I keep on repeating it. Ẹ lọ fún wa ní fídíò ibi tí Sẹ́ríkì Fúlàní tó ti gbéra wá sí ọ̀dọ̀ ọba kan nílẹ̀ Yorùbá. Wọ́n wá máa welcome yín ní welcome tálíkà, ìwelcome ẹrú, ìwelcome ẹni tí ò jámọ́ nǹkankan lẹ́yìn aláṣẹ tó lódùmarè fún yín ní àṣẹ tó fi yín ṣe aláṣẹ nínú ayé ní odidi orílẹ̀-èdè lé ọ̀pọ̀lọpọ̀ billions of people tọ́lọ́gún dá sí ilẹ̀ Yorùbá. Ah, Yorùbá, ẹ ti sùn o, àní ẹ jí má sùn o. Hey!
Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Ẹ jẹ́ àjò.
Tẹ́lẹ̀ ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa, ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa.
Wàhálà ìwọ̀n fẹ́ tó gbaṣẹ́ ṣe, owó náà fi gbàṣẹ́ ṣe, owó ni wọ́n fi gbàṣẹ́ ṣe, because tí wọ́n bá fi owó gba ìṣẹ̀ṣe ni, ọba ò ní máa ṣe láńgbáláńgbá kiri níwájú sẹ́ríkì. Owó ni o. Ẹ ló kọ́là.
Ẹ̀dọ́ ewé lẹ́ṣẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa.
Ẹ kú ètò, ẹ kú gbà gbogbo. Ó ti ẹ̀gbọ́n àti ẹ̀mọ́ pé tó bá tó báyìí ni. Àkọ́kọ́ lákọ̀ọ́kọ́ jù lọ ná. So bọ̀bọ̀ tíjẹ̀ tí wọ́n fìbọn jẹ̀dí ẹ̀ yẹn, jẹ̀díjẹ̀dí Afẹ́nifẹ́re yẹn. So ó sọ pé òun ò tẹ̀sí pé wọ́n lè gbé irú òun.
Ẹ ó sọ̀nà ṣe bó mo play tẹ gbọ́ yẹn, ẹnu ẹ̀ ló fi sọ.
Ẹ mo ṣe gbọ́n náà ni. So àwọn tí wọ́n ń gbé yẹn, wọ́n máa ń mọ̀ kó fẹ́ gbé àwọn. Àwọn tí àwọn Fúlàní máa ń gbé, àwọn ẹ̀rọ máa ti sọ fún wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé a fẹ́ gbé yín o, kẹ́ ẹ pàdé wa mi báyìí báyìí. Wọ́n ti máa ń sọ fáwọn yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìyẹn ìṣìní ó dúró bẹ́ẹ̀. Ìkejì ni pé ṣé torí pé òun wà láyé ló ṣe ń sọ kọ́tọ̀kọ̀tọ̀? Àwọn kan tí wọ́n gbé wọn ò sí láyé, wọn ò sí, àwọn kan ò rẹ́ni dáwọ́ fún wọn. Wọn ò sí láyé láti wá sọ ohun tójú wọn rí. Ṣé ẹ rí oníjọ́ tí gbogbo wa bá tó gbọ́ tó gbogbo wa bá jọ wá pé tá a bá mọ ohun tá à ń ṣe? Ṣé ẹ rí ọ̀rọ̀ àwa Yorùbá Nation yìí gan? Ṣé ẹ rí sentiment tá à ń fi sínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Ọlọ́run má jẹ́ kó bu wa lọ́wọ́. Nígbà tá a ti ń pariwo, tá a ti ń ké, tá à ń pariwo pé kọ́ jẹ́ ká lọ. Youth, àwọn Afẹ́nifẹ́re youth kò dá sí wa ń gbà yẹn. Ó tún pàdé kan nínú fídíò tẹ play ní ìsìn. Ó ní òun máa rọ àwọn gómìnà South West. Ṣe àìpẹ́ ṣe ìpolówó Nàìjíríà? Òun máa rọ àwọn gómìnà South West kan wá nǹkan ṣe sí security. Ó sì ń polówó Nàìjíríà, kò polówó Yorùbá Nation o. Táwọn èèyàn bá ti ní ìdí owó, wọ́n ti mọ̀ pé Yorùbá Nation ibẹ̀ tó máa ń sọ pé ọmọdé yìí gọ̀, wọ́n ní kó má kú kí ipa máa pa ẹ̀ ṣàgànà. Wọ́n mọ̀ pé Yorùbá á gọ̀, Yorùbá Nation gọ̀. Ó ṣe ṣe náà nìyẹn tí wọ́n jẹ́ kí amúrọ̀bà jẹ́ president lé wọn lórí. Ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ̀kẹ̀ sí díẹ̀ lòmíì. Wọ́n ti wá kó ilẹ̀kẹ̀, kódà bèbè ni wọ́n kó sí di president wọ́n sìn. President wọn, ẹran tó fi di bèbè mú tí wọ́n já gbogbo ẹ ti já kùtùkùtù láti kọ́ yìnbọn Afẹ́nifẹ́re fún, ó ti ṣò, ilẹ̀kẹ̀ ti ń jábọ́. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní sọ́ngbà yẹn, ẹ má dìbò, ẹ jẹ́ ká lọ bọ̀, torí pé ìbò kan ni wọ́n fi ń jẹ president ní Nàìjíríà. Ẹ máa wo ó, tí Nàìjíríà bá tún fọwọ́ lẹ́rọ́ bá pọ̀ òun rojọ́ òṣì tó ń ròyìn, ìmọ̀nà yẹn tún máa wọlé ní 27 o. Tí wọ́n torí pé wọ́n fẹ́ dìbò, tí wọ́n lọ kó òrò jáde níbi táwọn òrò fake oyánmọ́yánmọ́yánmọ́yánmọ́yánmọ́yánmọ́ fake òrò tó lọ kó jáde, tó ní káwọn èèyàn má jáde torí pé ọ̀gbọ́n president wọ́n fẹ́ lu jìbìtì, ó ṣe máa ń lù ú. Ó tún ti ń lẹ mọ́tò kiri tí ó tún ti ń lọ ibi táwọn Yorùbá tá a gbọ́ líbùdé, ibi tó rí wa ò ti pẹ́ dé, torí Yorùbá ní mímí ìdẹ̀rí, Yorùbá ní Yorùbá nìna mi tó mi ní yọra mi kúrò. Ibi tá a ti gbọ́ líbùdé orí wa ò ti pẹ́ káàtì lọ pé àjọ tó nílò òru nínú ẹgbẹ́ ìwà ni pé wọn ọ̀rọ̀ ní ìsìn pé tí ọ̀gbẹ́ni yẹn bá ṣe 2027 tó bá fi lè bọ́ lẹ̀ bẹ́ẹ̀. Á jẹ́ Yorùbá jẹ́ àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n tiẹ̀ ṣe mí láàánú. Ká ní United Nations tí àbí nǹkan kan tiẹ̀ lè wá kó àwọn ọmọ kéékèèké látọ̀rí ọmọ kan títí di ọmọ ọdún 18 kó bá kó wọn kúrò lẹ̀. Táwọn òbí wọn tó lọ ń tẹ̀ka orí burúkú, tó lọ ń tẹ̀ka òṣì. Ọ̀yọ́ mandate sister, Ọ̀yọ́ mandate sister, bọ̀lá Ọ̀yọ́ mandate sister, àwọn 0 to 18 years tó wọn kó wọn kúrò lẹ̀, tó láwọn yẹn ò tí ì mọ̀ kankan táyé ń sọ, wọn ò tí ì tẹ̀ka, tó tiẹ̀ lọ bá kó wọn pamọ́. Ọmọ tó wọn tún wá bí lẹ́yìn yẹn, ajẹ́kọ̀ọ́ yẹn ó fẹ́ lọ kúkú oró nítorí Fúlàní apá apá. Ẹ wò wọ́n rẹ̀ kẹ́ wọ́n wò yín ni. Àwọn yóò tún sí wọ́n dìde, wọ́n ń sọ̀rọ̀ sókè. Iṣẹ́ ìkáwọn adult, àwọn ìyá wọn àti àbá wọn, opportunity fún gbogbo wa rè lórílẹ̀‐èdè Nàìjíríà láti jáde síta. Opportunity ni pé láti jẹ́ kí bàbá tí ẹ wò kọ́ tó ṣe fún wọn ní Rivers State, tó suspend gómìnà wọn Fubara, owó tí wọ́n fún gómìnà wọn tó náà ní release ẹ̀ fún. Ṣé ẹ mọ̀ pé bàbá ọ̀gbágbá àmọ́bà fọ́fẹ́ ẹni tó ní kọ́ lọ fi ṣàdélẹ́sì, wọ́n lọ ti release ₦400 billion fún ẹni yẹn láti fi máa fi ṣètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀ kí gbẹgbẹ́ ń pa yín, ẹ jọ̀ọ́, ń pàtẹ bá ń torí social media tẹ wá jókòó pé bí ń pa yín, ṣé Mark Zuckerberg àbí lọ́lọ́bàgì ló máa fún yín lówó oúnjẹ ni?
Ó sú wa o.
Ṣé TikTok lè ti fẹ́ gbowó oúnjẹ ni? Ẹ lọ́wọ́ tí gbogbo nǹkan tẹ̀ ń ṣe lórí TikTok àti social media yìí kò kí ń lọ títí o.
Ẹ bá wa
Tó máa ń sọ fún ṣe monetization, àwọn ṣe monetization, tó máa ń tẹ́sí kọ̀ọ̀kan, wọn ò ní fún yín monetization yẹn mọ́.
Ẹ bá wa ṣẹ́ṣẹ́.
Kí lè máa ṣe tó yẹ máa fún yín lọ́wọ́ mọ́? Ẹ dìde ní ìsìnkẹ́ gbára yín lọ́wọ́ àwọn amúnisìn. Ṣé ẹ rí àti ẹ̀tí rí àwọn amúnisìn kọjá? Ṣé ẹ rí ti ọ̀gbẹ́ni olè yìí, Ọ̀yọ́ máa ń ṣe sí sáfásáfì tí ẹ kọjá sísọ, kò ṣe fẹnu sọ rárá. Ah, Tinubu bàbá ńlá rọgẹdì máa fìyà ní bàbá yẹn. Bójú ẹ̀ṣẹ̀ fẹ́ yọbọ nínú socket yẹn. Ó fẹ́ make sure pé òun fi àwọn ọmọ yẹn sí strategic places, kókó gbogbo nǹkan. The way tó ṣe ọdún kẹlò lè sí ayé 35 years tó ti mú Nàìjíríà lọ́wọ́ tó ti.
Ẹ̀yin youth yẹn, Ṣèyí Tinubu á jẹ president lórí yín. Ó dẹ̀ máa jẹ president yẹn tó yẹ pé ọdún tẹ wà ní ìsìn tó 30 years kún orí ẹ̀yin youth yìí, ìmí àti máa lọ 60, ìmí à lọ 50. Ó lọ tẹ́ bá wọ̀n bẹ̀ tẹ́ useless. Tó bá yá sí àwọn èèyàn wọn ò ní lè fẹ́ yàwó mọ́, torí kò sówó tó máa fi fún wọn lówó ọbẹ̀. Àwọn èèyàn kan máa gbóyún ni, àwọn gbóyún wọn lé wọn dànù sọ́dọ̀ àwọn ìyàwó pé àwọn máa lọ bọ́ wọn. Ṣé láìsí tẹ fẹ́ live nìyẹn? Ẹ má jẹ́ ká fọwọ́ lẹ́rọ ká máa wọ àwọn people yìí mìíràn. Ẹ dìde, ẹ̀yin èèyàn, pariwo yẹn kọjá lọ. Ẹ̀yin ará Oǹdó, ẹ wá, ẹ wá síbi, ẹ súnmọ́ bí.
Ẹ bá wa pín ètò yẹn jọ, please.
Ẹ súnmọ́ bí, ẹ̀yin èèyàn ní lọ́dọ̀ state, ẹ̀yin tíá.
Ẹ bá wa share.
Kì í ṣe àwọn Èkìtì o, ẹ kí làwọn Oǹdó ti máa ń kíra wọn. Ẹ̀gí onílà méjì. Ẹ̀yin Oǹdó in diaspora, ẹ̀yin Oǹdó abroad, ta ló aṣojú yín ní Nàìjíríà nílẹ̀ Yorùbá? Ta ló ń ṣojú yín náà? Ta lẹ fojú jọ nílẹ̀ yìí? Ta lẹ ń dáwọ́ fún àwọn ẹlẹ́dìí lọ́wọ́ ní Oǹdó State? Tẹ́ ẹ̀ retí ẹ̀sìn tẹ́wọ̀n fún ilé sí àti ọ̀pọ̀ ara Nàìjíríà, wọn ò fi bẹ́ẹ̀ lágbára láti ṣe kankan. But àwọn wo lẹ́yìn diaspora yìí tẹ̀ wá ní diaspora yìí, Oǹdó State, ta lẹ fojú jọ ní Nàìjíríà tó jẹ́ pé nílẹ̀ Oǹdó tẹ́ ẹ̀ retí pé kọ́ deliver tí wọ́n deliver? Torí pé lórí ọ̀rọ̀ community mẹ́rin tí wọ́n pààyàn yẹn, ẹ̀yà Ondo State tí ẹ̀rẹ̀ lè pé àwọn owó náà yí àbẹ̀wọ̀n kan nípa kan bọ̀ta. Mo ti ẹ̀ gbọ́ bí ẹnìkan máa ṣẹ̀dí ẹ̀ sí ẹlẹ́dí tí èsì bá pàdé ẹ̀.
Ó dà.
Mo gbọ́ bí ẹnìkan tí Ọmọlúkà tọmọlúkà ṣe tó ní pé kọ́ má jà, pé kọ́ ní sùúrù, kọ́ má jà, pé ikú da tiwọn.
Ọmọlúkà.
Gómìnà wọn of Ondo State ní ikú da tiwọn, torí àgbà tó ti dé náà ti fẹ́ pa wọ́n tán, kò dẹ̀ rí ṣe sí. Gómìnà Akérèdọ́lù of blessed memory, kọ́ náà máa sọ̀rọ̀ kẹ́ bàbá náà. Ó gbìyànjú, ó gbìyànjú, ó ti ṣe débi tó dé yẹ kí ikú da tiwọn kó tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Àtìgbà tí ikú da tiwọn ní Ondo State tó ti jẹ gómìnà, wọ́n ń pa àwọn èèyàn ṣeré báyìí ni, kò máa sọ kọ́kọ́, kò ní kankan ṣe sí i. Ọmọlúkà wọn sọ fún wọn pé gómìnà máa address wọn pé kọ́ máa jà. Ẹjọ́, ẹ̀yin Ondo State, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ṣípá ni wọ́n máa gbé yín ni.
Ọmọlúkà ò lè sọ bẹ́ẹ̀. Mo trust
Tí ẹ̀yin fúnra yín tí wọ́n ní nǹkan bá ṣẹlẹ̀ nílùú yín, tí ẹ bá jáde síta ká ẹ sọ̀rọ̀, kó sẹ́ni tó máa support yín. Ẹ̀yin lẹ máa ṣíwájú, lẹ máa pariwo kó ti ṣẹlẹ̀. Àwọn èèyàn àwọn ọdẹ ṣèṣì àdẹ́kọ̀ọ́ yín lára. Mo jẹ́rìí àwọn ọyọ̀ wá kọ̀ yín lára. Ó ṣẹlẹ̀ káàkiri wọn kan lọ́ọ̀dù ẹni. Wọ́n wá ń retí pé kẹ́ retaliate lóńdó. Ọmọlúkà, ẹjọ́, ṣé Ọmọlúkà ṣì wà ní Yorùbá Nation ṣá? Okay, oh, excuse me, excuse me. A rí fídíò kan tó ń polówó tọmọlúkà ti lọ ṣe Yorùbá movie. Èyà abẹ́rẹ́ Ọlọ́run, nígbà tóun ti rí pé Yorùbá Nation lọ, ó yà lọ ti ń ṣe tíátà.
Ah, ẹ bá sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wà lórí péjì ẹ̀, lẹ́yìn oṣù sọ̀rọ̀ tọ́wọ́ lọ́wọ́ péjì ẹ̀, rí movie tó ṣe ń bẹ̀ tó ti ń polówó. Ó ṣe àhesọ̀rọ̀ rárá. Òun ló tó wà tó fún ọ pé kọ́ jà nígbà tó lára lára ọ̀rọ̀ òun. Ẹ̀yà náà ló ṣe ti dà sọ́nà ni mò ń sọ fún ọ, táwọn lára ọ̀rọ̀ òun, táwọn tó wá kù sáwọn Èkìtì náà máa kí wọn pé ẹyẹ òde ẹ̀ máa dẹ̀ kó àìsàn ẹ̀kọ́ àìwò wọn ò ní kí yín bàtà ìfúnra ara yóò dìde. Ẹjọ́, ṣé wọ́n fẹ́ sọ fún mi láti ọtí Ọmọlúkà tí bá a ṣe rally Yorùbá Nation tó ti ń káàkiri, tó náà ń káàkiri, wọn wọ́n rí owó wọ́n rí ọwọ́ àwọn wọ́n rí ọwọ́ wíwú ẹ tó ti ń káàkiri àwọn jánujánu, ṣé wọ́n fẹ́ sọ pé wọ́n mọ ibi táwọn àwọn máfíà yẹn, àwọn apààyàn yẹn tó tẹ̀lé sí lòǹdó, kò mọ bẹ̀, wọ́n mọ bẹ̀.
Ọmọlúkà ò ṣe warrior, media lọmọlúkà.
Lóru ńgbà tí wọ́n sùn, kí lẹ̀ ń sọ?
Mo ní media lọmọlúkà, Ọmọlúkà ò ṣe warrior o.
Mọ̀nà owó media lọmọlúkà lọ́wọ́ fi owó sọ fún àwọn èèyàn pé kọ́ ní sùúrù, kọ́ má jà.
Ọmọlúkà ò lè sọ bẹ́ẹ̀, wọ́n lè sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin Oǹdó, ẹ ní sùúrù o, ẹ má jà o, ẹ má jà o, ìyá jẹyán yín o, ẹ máa jẹyán yín kẹrẹ òfò sí àtẹ̀gùsí. Ọmọlúkà ti àdírẹ́sì, ó ní ikú da tí wọ́n máa wá àdírẹ́sì Oǹdó, ó ní ẹ má jà, pé wọn ò fẹ́ jà. Ibẹ̀ ni wọ́n ń gbà wọlé sí lára, ibẹ̀ ló ń pa wọ́n pa lógúnlógún, wọ́n pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn orí kankan ṣe sí. Àwọn olùkàdé bọ́ta, wọ́n ní pé kọ́ má jà, kọ́ ní sùúrù. Wọ́n bá ti ní kọ́ má jà, tó bá ti ní kọ́ má ní sùúrù. Ṣùgbọ́n ìyẹn Oǹdó tẹ̀ wà ní diaspora, tẹ́ ẹ ní nǹkan ṣe ń lé, ẹ wá aṣojú mi tó máa represent yín. Àwọn míì wọ́n wà ní Yorùbá yìí, ní Yorùbá Nation yìí, nítorí nǹkan tí wọ́n rí ń bẹ̀ ní o, nítorí nǹkan tó máa jẹ. Ṣé àgbẹ̀gbà tí Yorùbá Nation ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, owó rọ̀ ṣọ̀mù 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 ṣọ̀mù, òun lẹ ṣe ń rí wọn kiri o. Bèbí tí wọ́n á ṣẹ́jú ní ìsìn, àwọn ará diaspora wọ́n ti wọ́n lọ́ra ọ̀pọ̀lọpọ̀ tòbí láti Nàìjíríà, wọ́n ti kó wọn. Ẹ tó kó tiẹ̀ sábẹ́ ẹ̀pọ̀n, kó sábẹ́ ẹ̀pọ̀n, ẹ tó kó tiẹ̀ sínú bẹ̀rẹ̀ sí àgọ́, owó ò jáde mọ́, ẹ̀kọ́ ti fojú mú mu hàn. Lẹ́yìn bàbá Èkìtì nìkan, bàbá Èkìtì yẹn, báwa máa fi jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá yẹn á lágbára díẹ̀ o. He is the only person that stood for us in that land tó dẹ̀ dúró, tó dúró tán. Bàbá Èkìtì dúró tó máa jẹ́ bàbá Èkìtì ti ṣe ṣó kò sọ̀rọ̀ kan mí ìríjú ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ lè rí lórí TikTok máa sọ pé ẹ máa tap tap tap, ẹ fún wa ní gift o, ẹ fún wa ní gift o.
Ṣe máa múlẹ̀
Tó bá fún bàbá Èkìtì ní gift o, tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, because he's working for whatever you are doing for him.
Ẹgbẹ́ yìí títí tẹ̀kẹ́ tap tap tap, ẹ fún wa gift o.
Ọlọ́run ẹ̀rọ tó wọ́n máa kọ́ máa protect bàbá Èkìtì dáadáa ní tó bá wà. Ṣùgbọ́n kó kíní ẹ̀, ó ti lọ sí àwọn ajínigbé bí wọ́n ti ń ṣe movie tó ẹ̀yin Oǹdó, tẹ́ bá ṣe ìgọ̀, tẹ́ bá ń gbọ́, tẹ́ bá ṣe ìgọ̀, tẹ́ lọ́wọ́ yín tó kẹ̀lẹ̀dẹ̀, tẹ́ bá láwọn èèyàn yín ṣẹ́, tẹ́ wà mẹ́tẹ̀lẹ̀ fẹ́ protect àwọn èèyàn yín, ẹ organize. Ẹ̀yin Oǹdó, ẹ strategize, nítorí pé nǹkan tó ṣe fún yín lẹ́nu ọ̀mẹ́ta yìí, kọ́mọ tó wọn ò ní retaliate ní Oǹdó State yẹn, màá jiyàn. Àṣírí kí kó retaliate, wọn ti retaliate, wọ́n dákẹ́. Táwọn tó máa sọ fún àwọn tó ti jí ẹ̀ tó máa bá tó ti pa àwọn Àní bínú sí ẹ. Àní bínú.
Kí ló dé? Ẹ fẹ́
Torí bó ṣe yẹ kó máa kí ṣe ló ṣe máa ń ṣe. Bó ṣe yẹ kí lídà ṣe ló ṣe máa ń ṣe yẹn. Bó ṣe yẹ káṣíwájú ṣe ló máa ń ṣe, ọmọ Adéyẹmọ. Tó bá jẹ́ pé ńgbà táwọn bàbá òṣì, àwọn bàbá olè, àwọn bàbá olójú kọ̀ọ̀kan bí aago ṣọ́ọ̀ṣì, jíngó bẹ́ẹ̀ jíngó bẹ́ẹ̀ jíngó ọ̀dọ̀ wẹ̀yì tó ń kó sí agbádá òṣì tó ń rìn kiri, tó yẹ pé tó máa jí báyìí, àwọn ló ń lọ báwọn ẹ̀mí ò wá bá wọn. Àṣetánì Sókótó ẹ̀ lè ní kó dìde kó wá sọ̀tọ̀ wà láyé yìí. Àwọn la máa lọ bá wọn pẹ̀lú lùkẹ̀rẹ̀ òṣì. Ó ti ẹ̀dá ẹ̀yọ́ ọmọ Yorùbá, ohun yín kúkú lọ fàáfà, ó ti lọ fàáfà. Tí ìbá ṣe pé ẹ pariwo lẹ́bẹ̀ẹ́ ṣe pariwo létí ní ọ̀fẹ́ gbẹni àti ẹnu ọ̀nà ni bàbá ilé ìyá sẹ́yìn láti máa dọ̀bálẹ̀ bọ̀ tó máa dọ̀dọ̀ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ òṣì tó ṣoṣù ká má rẹ̀ tó jókòó sínú ààfin yẹn. Kí ni àwọn ọba wọn lọ ṣe lọ́dọ̀ àwọn pípù yìí? Kí náà lọ ń ṣe? Wọ́n ń pa wọ́n lógúnlógún, wọ́n ń pa wọ́n lọ́gbọ̀lọ́gbọ̀n. Àwọn ọba wọn ò sọ nǹkan. Ṣé wọ́n lọ fún wọn ní situation report pé ṣe rí sí pé ó ti pa wọn, ẹ̀fún wọn lé àwọn ọmọ yẹn, ẹ jẹ́ kó máa pariwo tó máa pa wọ́n tán. Ẹ má wọrí o, ẹ fọkàn balẹ̀. Ìlú Nàìjíríà yẹn ilẹ̀ ní àgọ́ yìí ló máa dáàdì yẹn gbẹ̀yìn. Ṣé ẹ̀kọ́ tó lọ sọ fún wọn bẹ̀ nìyẹn? Àbí kí ni wọ́n lọ ṣe lọ́dọ̀ àwọn Ṣètánì Sókótó àti ẹ̀mí àyẹn? Kí ló lọ ṣe ń bẹ̀? Kí àwọn ọba wa lọ ṣe ń bẹ̀? Ẹ lọ tà wá fún wọn. Nígbà táwọn yóò tún yẹn bá ṣe tán pẹ̀lú yín, ẹ̀yin warrior, ṣe rí, ẹ kó palẹ̀ mọ́, ẹ kó palẹ̀ mọ́, ẹ má palẹ̀ mọ́. Ṣùgbọ́n mo fẹ́ yá yín lọ́wọ́ kan, mo fẹ́ yá yín lọ́wọ́. Mọ̀ pé iná ṣiṣẹ́ o, àmọ̀ pé ìdákẹ́, ṣùgbọ́n túbọ̀ tẹ̀lé mọ́ṣẹ́ yẹn. Tí ẹ bá fẹ́ kí ọ̀nà wa kó tètè yá kíákíá, àti àwọn ọba yìí ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin warrior, ẹ̀yin warrior, who warrior àkọ́ni mo bá yí wí o. Ẹ̀yin tẹ́ ẹ dúró tó, tẹ́ ẹ dúró gidigidi, tẹ́ ẹ stand by, tẹ́ ẹ fẹ́ gbèjà ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá wa, tẹ́ ẹ fẹ́ jà fáwọn àrùn yín, àwọn oníkọ̀tà fẹ́ jà, tẹ́ ẹ bá wọ pé bóyá kò sówó kò sówó, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ tá àbábá yín dá sí kẹ́ ẹ wọ̀ pé lórí ọmọ àlè ni wa, à ń retí aṣọ látọwọ́ yín ni. Bẹ́ẹ̀ ni, àwọn tí àwọn abroad, àwa máa support yín pẹ̀lú kan tó yẹ ká fi support yín, ṣùgbọ́n afẹ́ rí yín ní aṣọ náà. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ wò náà, kẹwọ́n wò bóyá bẹ́ẹ̀ lọ́mọ ogun, bẹ́ẹ̀ lọ́mọ ogun, ẹwà yín yín wò. Ẹ̀yin warrior original ni, òkìṣẹ́ warrior fake. Tí gbogbo ẹ̀ bá dé tó bá bẹ̀rẹ̀ tán, àwọn náà dúró tán fún yín. Ṣùgbọ́n mo fẹ́ yá yín torí pé tẹ́ ẹ̀ bá kọ́kọ́ ṣe tàwọn ọba yẹn mọ́ṣẹ́, àwọn ọba yẹn náà máa kó bá yín o. Àwọn ọba tẹ̀ ń wò yìí, àwọn ọba olè yìí, tẹ́ rí wọn, tẹ́ rí àwọn ọba yìí, àwọn náà máa kó bá yín. Ẹ̀yin warrior yẹn, ẹ bẹ̀rẹ̀ láti inú ààfin ọba, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀, ẹ kọ́kọ́ tí ti fọ́kọ̀ àwọn ọba yìí náà. Táwọn olórí burúkú olè àwọn àṣetánì yẹn tó bá rí pé láti ilé lẹ́tí ń kó ẹ̀ṣọ́ yìí bọ̀ sóde, ẹ rí wọ́n á ti mọ̀ pé ẹ̀ ṣeré. Ṣùgbọ́n tẹ́ wọ́n sì lọ tẹ àwọn ọba kan kábíyèsí o, àwọn olóńbi ẹ̀ ò sí. Ọlọ́run nìkan lọ́ba tí ń jẹ́ kábíyèsí, kò sọ́ba kankan nílẹ̀ Yorùbá tó jẹ́ kábíyèsí mọ́. Wọ́n ti ta birthright wọn. Àwọn ọba Yorùbá ti ta, wọ́n ti ta adé orí wọn dànù fún Fúlàní, wọ́n ti ta conscience wọn. Ẹ̀mí wa ò jẹ́ kankan lójú àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn náà ń fi wá fún, àwọn náà ń fi wá sáwọn ọkú tó ń pa wá yìí. Àwọn ọba wa ló ń tà wá sáwọn tó ń pa wá. Ẹ̀mí yóò jẹ́ kankan fún wọn. Ẹ bẹ̀rẹ̀ láti inú ilé, ẹ kọ́kọ́ fọ ilé lókè tó lọ fọ̀tá. Wọ́n ní tọmọ ìyá méjì bá bára wọn sọ̀rọ̀ tó máa rẹ́rìn bọ́ta, àwọn ọ̀bára wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá fajú lọ, àhẹ́ wọn bá ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọba yìí, ọba àwọn ọba olè yìí. Wọ́n tún ti lọ fún wọn ní rìpọ́tù. Àwọn jápa lóńdó ni bàbá yìí lọ jíṣẹ́ fún àṣetánì yẹn o. Ó lọ sọ fún wọn pé oníṣẹ́ ẹ ti jẹ́, wọ́n á tún fún lẹ́ńfílò. Owó ẹ̀mí yìí ni wọ́n lọ ń gbà lọ́dọ̀ àwọn bọ́là, lọ́dọ̀ àwọn Fúlàní. Owó ẹ̀mí yìí ni wọ́n lọ ń gbà. Ẹ̀yin warrior, ẹ mọ ìletò àwọn ọba yẹn, ẹ bẹ̀rẹ̀ láti ara wọn. Ṣé àwọn ọ̀pẹ̀jọ́ sí tí wọ́n tọ́bẹ̀ sí ní mú àwọn ọba yẹn tó ń lé wọn pàṣẹ, wọ́n sáré pé Sunday Igboho náà fẹ́ fún security. Ọ̀ Fúlàní yẹn sún sẹ́yìn. Wọ́n ti wò pé à táwọn bá ní káwọn máa pa àwọn ọba yìí, wọ́n lè gbé Sunday wọlé. Ókè, ṣé bẹ́ẹ̀ ni ọbẹ̀ lẹ́ ń gbọ́ wọn sún sẹ́yìn. Ṣùgbọ́n ẹ̀yin aráàlú, tẹ́ ẹ̀ bá dìde kẹgbẹ̀jà ara yín, ẹ̀yin warrior, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́. Ẹ wò ó, tẹ́ ẹ bá tí ọmọ kan bá débẹ̀ torí bá ṣe ń fẹ́, àwọn òyìnbó gan máa kí wa nílẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, ibi táwọn ṣe lẹ́wà tó máa dé nìyẹn. We will beautify our own nation. A kì í ṣerú, ọmọ aládé ni wá. Àwọn náà wá ṣerú fún wa nílẹ̀ Yorùbá. Ẹ dúró bẹ́ẹ̀ ṣe dúró tọ̀ yẹn, ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ láti inú ilé. Ilé la ti ń kẹ́sọ̀ lóde ṣó ti ẹ ṣe kínní yẹn fún àwọn ọba olè yìí, ẹ ṣe kínní yẹn fún wọn. Ẹ ká wọn mọ́ lójijì nígbà tó wọ́n lérò. Gbogbo ẹni tó bá dẹ̀ mọ́ ibi tí àwọn Fúlàní ẹ̀ bá ṣe àtìpó sí, ṣé bójú oorun ló ti ń wá pa ẹ̀yìn náà? Àwọn ẹlẹ́dàá kọ́ dàárọ̀ pé àwọn rí aláàárọ̀, wọn ò jẹ́ kó rí aláàárọ̀. Oorun ló ń ṣe wọ́n mọ́ṣẹ́. Kí lẹ̀yin ṣe? Kí lẹ̀yin ṣe? Ẹ̀yin Olóńdó, ẹ múra sọ́rọ̀ ara yín. Ṣé ẹ rí olódòogi tó bá padà sọ pé òun fẹ́, torí kò kí ń dìbò, ṣe àmọ́ olódò orí òdìbò tó fi wọlé? You grab it, you snatch it, you run. Ó grab election, ó snatch ẹ̀, ó dẹ̀ sá lọ. Òun ló wà bẹ́ẹ̀. Kò tí ì ṣe kọ́kọ́, ìlú ń pariwo, wọ́n ń kẹ̀rora lọ́wọ́. Ọmọ kan ṣe fídíò, ó nígbà tí Goodluck Jonathan wà ń bẹ̀, ó sọ subsidy, ìlú ò rí báyìí. Buhari gan wà ń bẹ̀, wọ́n sọ subsidy, kò rí báyìí. Ó ṣe wá jásìkò tí ògbójú olè nínú gbóòórùn mọ́lẹ̀ ló wá bọ́ síbẹ̀ tó jẹ́ pé àtọ́yọ subsidy o, ilé ayé wá pàrẹ́ ya. Ó dẹ̀ tún fẹ́ lọ sí 2027. Jẹ́ ẹ máa jẹ́ kó lọ. Tó bá kọ wájú sí yín kẹta, tó bá kàyìn sí yín kẹta, tó bá kàyìn nìkan ẹ tẹ́rù ara yín pa.
Kọjẹ I no be gentleman. Mọ́mí, ẹ má sọ mí di wèrè wèrè. Ẹ̀yin ọmọ tẹ̀ wá sí nìyẹn. Àgọ́lẹ̀ ti gbà fún yín, àgbà fún yín, akọ́wọ́ sókè fún yín tán. Ẹ tẹ̀ sí wọn lójú. Àwọn àgbàlagbà yẹn, ẹ lé wọn pa, ẹ má dá wọn lóhùn. Wọ́n tún ti ń plan election mi o, wọ́n tún ti ń plan. Tinubu tó bá máa kúrò ńbẹ̀, ọkọ̀ máa lọ Nàìjíríà for sale, alẹ́ lọ sí sínú aeroplane, alọ́ gbé sójú ọ̀run. Ẹ wọ́n sọ pé gbogbo ìdílé kọ̀ọ̀kan jẹ ní àtàwọn tá a ṣùgbọ́n àtàwọn tá a bẹ̀ tó bá ti bí ẹni Nàìjà, wọ́n ní six hundred and something thousand dollars fún gbogbo ìdílé kọ̀ọ̀kan, àtọmọ tó ti bí àti tó ti bí lájẹ àwọn China. Ẹ jẹ́ kí mo bá wọn kó jẹ, mo bá wọn náwó.
Àti ìdílé tèmi náà. Àti ìdílé Lady K náà.
Kúrò lórí òye báyìí, akọ̀lọ́lẹ̀ Nàìjíríà for sale, àwọn ọmọ àdàgọ́ option going going going, Nàìjíríà for sale, Nàìjíríà for sale, ₦1, ₦2, ₦3, for sale, for sale. Akọ̀ṣe gbàgbá ni.
Ẹ máa ṣe
àwọn ọmọ ìmọ̀ Nàìjíríà, àwọn ọmọ ìmọ̀ Nàìjíríà fáwọn China o. Ẹ̀ta ló ti lọ ṣọ́ọ̀ṣì ọ̀rẹ́ tí lọ tó ti ta mọ́tò. This price $1,000, 1,500, Nigeria is going, going, for sale, going, go, go, Nigeria is going, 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 going. Now, China bought it, ló bá tán. Ẹ̀yin èèyàn mi, àbọ̀rọ̀ látọ̀ fọmọlúwàbí tó bá dé ní àdòdìdì yìí o, ó dàbọ̀.
Ẹ ṣeun kọ́là kọ́là ìfún gbogbo wa jẹ. Kódà wọ́n fún èmi gan jẹ. Wọ́n ní inú gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation, Bàbá Èkìtì nìkan. Bàbá Èkìtì, ó dà pé ohun tẹ́ ẹ̀ ń lò yẹn ẹ fún mi. Ṣé rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, everybody ló máa jẹ breakfast, including me myself. Ohun tí breakfast tèmi kàn máa fi yàtọ̀ díẹ̀ ni wípé kì í ṣe Yorùbá Nation ni mo fi bẹ̀rẹ̀ program lórí Facebook. Mo máa ń sọ gbogbo ìgbà, mo láwọn program tí mo máa ń ṣe. Mo máa ń ṣe program ganu sí. Ẹ lọ wo gbogbo profile mi, ẹ lọ gbogbo program tí mo ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ mi wá láti 2019. Ẹ lọ check ẹ. Mo ti ń ṣe ganu sí lóbi àtẹnu mi kí n tó wá join Yorùbá Nation ní towards ending of 2020 ni mo join Yorùbá Nation. Ẹ ló kọ́là.
Hello, Lady K.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi.
Oh, ẹ wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni sir.
Oh,
Okay. Okay sir, bye sir. So ẹ kí n tó wá ṣe kí ni, kí n tó wá gbẹ́nu wọ Yorùbá Nation, mo wá gbẹ́nu wọ, mo gbé ẹ̀mí mi wọ̀, mo gbé gbogbo body mi wọ̀, tó mo mọ̀ wípé ohun tí ò ní jẹ́ kémi náà fìyàlẹ̀ fún àwọn ọmọ mi, bí àwọn generation generation tó ti lọ, bí wọ́n ṣe fìyàlẹ̀ fún àwa yìí, òun ni ká dá dúró. Ẹnu ẹ̀ náà sì láti wà á sì gba Yorùbá Nation. Ọlọ́run ló kọ̀ mọ́ ọjọ́ ni. Èmi ò sì ní give up tá a máa fi gbà mí ìdẹ́ ní kú àjọ gbà á ni ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì, wọ́n tún wá sọ wípé Ọmọlúkà ní kọ́ máa jà. Mo gbọ́, mi ò gbà. Mo fẹ́ gbọ́ voice note yẹn. Ẹ gbọ́ voice note tọ́lọ́mọlúkà ṣe yẹn, mo fẹ́ fi etí mi méjèèjì báyìí, mo fẹ́ fi gbọ́. Kì í ṣe tìjà o. Tó bá jẹ́ tòótọ́ lọmọlúkà sọ bẹ́ẹ̀, ah, mo máa wish kí bí wọ́n lè rè pé kí ló dé tó fi sọ bẹ́ẹ̀. Ṣé Ọmọlúkà ti gbàgbé ohun tójú àwọn fúnra wọn rí ni? Ìbéèrè tí mo fẹ́ bi wọ́n nìyẹn. Àwọn tí wọ́n lọmọlúkà tí lọ ń ṣe fíìmù. Ọmọlúkà ò ń ṣe warrior, èmi ò ń ṣe warrior. Mo dẹ̀ tún lè pera mi ní warrior nítorí ìdókòó mi máa ranjú ìrọ̀ ìjà ni mò ń jà o, mi ò ṣeré o. So Ọmọlúkà náà, mo tún lè pè wọ́n ní warrior. Warrior kọ́ yàtọ̀tọ̀ ni. Warrior Ọmọlúkà is media warrior, èmi náà sì media warrior ni mí. Àwa yàtọ̀ sáwọn tó máa lọ kojú ẹ̀. Bí mo ṣe wà mẹ́ta yẹta, orí ló kó mi yọ July 1st ilé Chief Sunday Igboho. Wọn bá ti kẹ́kẹ́kẹ́ sí mi bọ́dì, orí ló kó mi yọ. Ó dà pé afẹ́fẹ́ ọmọ Adéyẹmọ náà pẹ̀lú kan tó cover mi, because ìjọ yẹn, ah, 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 gbogbo lé ni wọ́n straight bullet. Ibi tí mo wà nìkan wọ̀nyí straight bullet sí. Ibi mo wà nìkan ni ò sí straight bullet. Straight bullet lọ́dẹ̀ gbé wá ká mi mọ́ngbà tó mú mi tán, wọ́n point ẹ̀ báyìí, ṣùgbọ́n lọ́wọ́ òjò ó yìn. Kì í ṣe pé wọ́n yìn kó yìn, wọ́n yìn ni o. Tó bá yìn, ó máa yọ. Tó bá yìn, ó máa yọ. Ṣùgbọ́n lọ́wọ́ bá mi dì í mú, wọn ò yìn. Tó wọ́n lọ́wọ́ ò fẹ́ kí wọ́n pa Lady K sí ọmọ Adéyẹmọ lọ́rùn, because ẹ jẹ́ ká gbé bẹ́ẹ̀ sí sẹ́gbẹ̀ẹ́ kan. So ìyẹn bẹ́ẹ̀, Ọmọlúkà ò ṣe warrior, is a media. So wípé Ọmọlúkà tí wọ́n lọ ń ṣe fíìmù yẹn, ẹ Ọmọlúkà tí ń ṣe fíìmù wọn láti ilẹ̀ tẹ́lẹ̀ náà. Ọmọlúkà, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ kó wọ́n níṣẹ́ tó pọ̀ tó ń ṣe. Ọmọlúkà ń kọrin, orin lọmọlúkà gan kọ láti ilẹ̀ kó tó dà pé wọ́n ṣe Yorùbá Nation struggle. Actually, I don't know much about him, but Ọmọlúkà, òṣèré ni wọ́n, actor lọmọ Yẹlúkà, so wọ́n lè lọ máa ṣe fíìmù yẹn bẹ́ẹ̀. Ẹ̀ẹ́kejì, ibi tó tún ti wá kọ Lady K, wọ́n ní a máa jòkó sórí TikTok, a máa pe tap tap tap. Ta ló lè káyè ìgbà tí mo ti ṣe ẹ bá mi ta ta ta, tí bá ti ṣọwọ́ bá ẹ bá mi ta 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 ni o. Ṣe pé wọ́n fèmí náà jẹ́ Bàbá Èkìtì nìkan ni wọ́n jókòó sórí TikTok kan ṣe ta ta ta. Èmi náà dẹ̀ dédé jókòó sórí TikTok, àfi tí máa ṣe live show báyìí. Ìgbà míì gan máa ṣe live show mi nítan TikTok mi, òun ni ò jẹ́ ọmọ owó ẹ̀. TikTok mi, ó yẹ kí n máa lò 24 hours, kí n máa fi ṣe business mi, kí n máa fi ta ọjà mi, kí n sọ di ṣọ́ọ̀bù mi. But tí n bá sọ́dà bẹ́ẹ̀, people will not know that wípé ọjà ni mo lọ tà ń bẹ́ẹ̀. Wọ́n á ní tatata owó ẹ fún mi ní gift, òun ni Lady K lọ gbà ń bẹ́ẹ̀. Kẹwẹnu lẹ̀ kẹwẹnu ọkọ. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti bá mi tap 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 o. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ wá gift mi. Ó tẹ̀ ní màmá mi alálùbáríkà kan bẹ̀ yẹn.
Ẹ jẹ́ súnmọ́ kìíní TikTok torí iná ló jẹ́ sún sẹ́yìn. Mo fẹ́ wo orúkọ màmá tó ń gift mi. Màmá yẹn kàn ń da gift bò mí ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi ní gift, ẹ ní wọ́wọ́ tí o mi ò tọrọ, ẹ fún mi ní. Mo yàtọ̀ sáwọn tó máa ní ẹ fún wa ní gift. Ẹ rí pígbà tí Kọ́lá sọ̀rọ̀ lèmi náà ní tò ó ti dójú ẹ, ẹ wá bù wá ní gift. Kí ni mo sọ fún bàjẹ́ látújú lù mí píw láì béèrè? Ẹni tọ́ lọ́wọ́ bá fi sí lápò yóò fún mi. Ẹ wo super sticker yìí sìn, èèyàn kan ló fún mi. I didn't ask for it. Èèyàn ló wò pé yes, you deserve it, tí wọ́n fún mi. So gbogbo yín pátápátá tẹ̀ fún wa ní gift, Ọlọ́run á máa fún yín ṣe. Yorùbá nation, no going back. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gbogbo wa la ṣe kí ni la máa jọ ṣe iṣẹ́ yẹn, kì í ṣe iṣẹ́ èèyàn kan. Èèyàn kan náà tún wá comment síbẹ̀. Yes, mo fẹ́ return àwọn, mo fẹ́ dáhùn àwọn comment kan. Èèyàn kan ní Lady K, mo ń bọ̀, mo fẹ́ comment ẹni yẹn wá pé kí n ṣe jẹ́jẹ́ pẹ̀lú kábíyèsí àwọn Asẹ́yìn tìlú Sẹ́yìn. Wàláì, tí ì bá ṣe jẹ́jẹ́ pẹ̀lú kábíyèsí Asẹ́yìn tìlú Sẹ́yìn, wàláì, tí ì bá ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn, bàbá will not sleep lálẹ́, because mo mọ̀ pé ṣòyìn ó máa dọ́dọ̀ wọn kílẹ̀ tó mọ́, wọ́n máa gba program mi. Wow, ẹ máa ṣeun gan o, abiyamọ tòótọ́ mi ní wá yín tí. Thanks for the gift, ma. Ẹ ṣé gan ma. Mo fẹ́ wá comment ẹni yẹn ni ó dà pé comment ti tì í lọ. Ẹni kì í ṣe jẹ́jẹ́ pẹ̀lú kábíyèsí wa láì torí ó jẹ́ Asẹ́yìn of Ìsẹ́yìn. Ẹ lọ wo show tí mo ṣe fún Tìmí of Ẹ̀dẹ̀, ẹ lọ wo tí mo ṣe fún Olútorí of Ìtorí, ẹ lọ wo tí mo ṣe fún ọba tó wà l'Amẹ́ríkà tó ti so mọ́lẹ̀, ọba Ìpẹ́tùmọ̀dù, àbí kí lórúkọ ọba yẹn, ọba tìpẹ́tù. Ẹ lọ wo show tí mo ṣe fún kábíyèsí yẹn. Mo ń ṣe show fún kábíyèsí yẹn, ọmọ ẹ wá attack mi bíbá, and I still stand on it. Wọ́n tún ránṣẹ́ lọ pé Awíkóńkó pé kọ́ jọ́ kọ́ lọ bá àwọn sọ fún Lady K kó stop show tó ń ṣe yẹn. Ìta mo ti sọ yìí, ọmọ ẹ sọ pé kì í ṣe èrò ló wo èmi, èèyàn ló wò mí, ìtìgbéraga kọ́. Kó jẹ́ yìí mẹ́ta lẹ́wàá bẹ́ẹ̀, wàláhì, èèyàn alálùbáríkà ló ń wò mí, kì í ṣe èrò. Ibi tí bá dẹ̀ throw message mi sí, ó máa débẹ̀. I'm always proud of that, pẹ̀lú àtìlẹ́yìn ìyá alálùbáríkà tí kò ní pa ọmọ ọmọ yín lọ́wọ́ tẹ̀ máa ń wò mí. Kábíyèsí ọ̀hún, ó sì wà lẹ́wọ̀n o, ó sì wà l'Amẹ́ríkà báyìí o, ó sì wà l'Amẹ́ríkà o. Ọba ilẹ̀ Yorùbá lẹ máa gbọ́ pé lọ ṣẹ̀wọ̀n. Ọba ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀yìn, I love in Spanish. Ọba ilẹ̀ Yorùbá lẹ máa gbọ́ pé ó jalè ní UK. Ọba ilẹ̀ Yorùbá lẹ máa gbọ́ pé ó jalè l'Amẹ́ríkà. Ọba ilẹ̀ Yorùbá lẹ máa gbọ́ pé ó ṣẹ̀wọ̀n ní Nàìjíríà. Ọba orílẹ̀, ibo nìyẹn wà báyìí sìn? Ibo lọba orílẹ̀ wà? Ọba ilẹ̀ Yorùbá lẹ máa gbọ́ pé wọ́n fún níwèé gbélé ẹ oṣù 6, wọ́n lè kúrò lórí àpèrè, kò lè wọ palace. Ọba ilẹ̀ Yorùbá ni. Ọba ilẹ̀ Yorùbá lẹ máa gbọ́ pé lọ kúnlẹ̀ ní party. Àbọ́lù torí òkúnlẹ̀ party. Ṣé party kọ́ ni wọ́n wà? Event kọ́ ló wà pẹ̀lú governor tó lọ kúnlẹ̀ síbẹ̀. Ọba ilẹ̀ Yorùbá ni. Ọba ilẹ̀ Yorùbá lẹ máa gbọ́ pé lọ dọ̀bálẹ̀ fún emir. Ọba ilẹ̀ Yorùbá ló lọ dọ̀bálẹ̀ fún Wàsíù Àyìndé nígbà tí yẹ kú. Ọba ilẹ̀ Yorùbá kan náà nìyẹn. Àbí ṣé mo parọ́? Ẹ wá ka iye nǹkan tí mo ti kà sílẹ̀ tó jẹ́ pé àwọn ọba ilẹ̀ Yorùbá ló ṣe ní àwọn nǹkan burúkú. Ṣé record gidi ni? Ọba ilẹ̀ Yorùbá ni bàbá wa sẹ́yìn náà tí wọ́n lọ gbàgbàdo lọ́dọ̀ emir. Ẹ wo iye ìgbà tí mo ti play fídíò yẹn fún yín. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ wo bí gbogbo àwọn tí wọn ò tó lu bàtà ẹsẹ̀ ọba ilẹ̀ Yorùbá, bí gbogbo wọn ṣe jòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Kábíyèsí ló tún fi ìrùkẹ̀rẹ̀ títí wá ń kí wọn one by one. At the end of it, wọ́n padà lọ gbìgbàdo lọ́dọ̀ olórí wọn pátápátá. Ìjọ olórí Fúlàní lè wá gbìgbàdo fún ọba ilẹ̀ Yorùbá? Gbogbo àwọn sẹ́ríkì Fúlàní tó wà nínú ibi tó jókòó sí nínú hall yìí, nínú palace yìí, palace Fúlàní, gbogbo wọn pátápátá, ẹ sọ fún mi, ìjẹ́ wọ́n lè wá sí ilẹ̀ Yorùbá kí wọ́n wá jayé káyé báyìí? Ìjẹ́ tí wọ́n bá wá sí ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀yin ọmọ Yorùbá ò tún ní ṣẹ́gun fún wọn lórí ilẹ̀ yín? Ìbéèrè tún nìyẹn o. Ṣé ẹ̀ tún ní máa fi lẹ́pa tí fi ọ̀nà roka? Kí ló ń ṣe wá? Ṣé kọ́ lè sọ wípé a dá? Ṣé torí àtẹnujẹ? Ṣé torí owó? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nínú fídíò, ẹ̀yin èèyàn. Ẹ wo ọmọkùnrin tó ń kí sẹ́ríkì wọn yìí. Ẹ wo bó ṣe kí sẹ́ríkì wọn. Ìjẹ́ kí ló burú bó ṣe kí sẹ́ríkì wọn yẹn tó bá ṣe bẹ́ẹ̀ kí odidi ọba aládé ìlú míì tó wọlé dé? Ẹ wo bó ṣe ń rá bàbà, bó ṣe kúrú tó ń ga fi kí ẹ̀mí àwọn. Ẹ máa wò ó sì tí fídíò yẹn bá débẹ̀. Màá pọ̀ ọ̀sẹ̀ tó bá ti débẹ̀. Má yẹn lẹ́ wò yẹn tó wọ agbádá white yẹn. Ẹ wo bó ṣe ń kúnlẹ̀ láti lè fi kí ẹ̀mí àwọn, bó ṣe kúrú ló ń ga, bó ṣe kúrú ló ń ga tó fi kí ẹ̀mí àwọn. Ìjà ìgbà tó wá kí ẹ̀mí àwọn tó wá yóò odidi bàbá Yorùbá, Asẹ́yìn Ìsẹ́yìn, bàbá Yorùbá ni wọ́n, kì í ṣe bàbá èèyàn kan, bàbá gbogbo Yorùbá. Ṣé rí gbogbo àwọn ọba wa, kò sí kékeré ọba níbẹ̀. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ rọ̀. Gbogbo wọn pátápátá, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba ni wọ́n. Ká má wá sọ wípé Asẹ́yìn ò kéré nínú ayé. Asẹ́yìn yàtọ̀ sí baálé abúlé tọkọ̀déládé. Bó ṣe kí ẹ̀mí àwọn yẹn, èwo nínú gbogbo àwọn sẹ́ríkì, àwọn Fúlàní àti tí ò sẹ́ríkì tó kàn jẹ́ floor member, tó kàn jẹ́ ọmọ ẹgbẹ́ lásán tó wà nínú palace yẹn, èwo nu wọn ló dìde bẹ́ẹ̀ ló kí bàbá títí yín tó wọlé? Bàbá yín ló tún kí wọn.
Tí bàbá yóò bá kí wọn, wọn ní kí bàbá yín. Bàbá yín ló tún fi ìrùkẹ̀rẹ̀ kí gbogbo wọn báyìí. Wọn kí gbogbo àwọn ọmọ tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ gbègbàdo fún bàbá wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ ní kí n ṣe asẹ́yìn jẹ́jẹ́, wàláì mo ṣe bàbá jẹ́jẹ́. Kí wọ́n má dẹ̀ ṣọmọ wọn mọ́ lọ́wọ́ wọn, mo fẹ́ Elédùmarè bẹ̀ wọ́n. Kó jókòó sáyé ọba, kó jẹ́ kí Sẹ́ríkí wá gbàṣẹ lọ́wọ́ wọn, kí gbogbo èèyàn wá gbàṣẹ lọ́wọ́ wọn. Mo fi kí ni mo pè Elédùmarè, mo fi bẹ̀ ẹ, bá mi share fídíò, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo àwọn ọba wa tó kù náà pátápátá, kí wọ́n má ṣọmọ lọ́wọ́ wọn. Ṣẹ́yìn lẹ́yìn títí bàbá mi asẹ́yìn, ẹni ọba tí bá tún rí fídíò wọn, wàláì máa wùwà ọmọ àlè fún wọn. Mi ní ṣe wọn jẹ́jẹ́, máa ṣí ẹnu mi ní ìṣìkúṣì sí wọn. Fátì ni mo sọ fún yàrá nǹkan gàṣà. Enough is enough. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ ṣe kí ni, ká jọ gba ilẹ̀ wa. Ẹ jẹ́ ká fi òpin sí gbogbo ìwà búburú tí wọ́n wù. Ẹ jẹ́ ká fi òpin sí. Ẹ jẹ́ ká ṣekú padà sẹ́nu wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé yes, àwa gan ní àwọn èèyàn. Àwọn people yìí ti take àwọn ọba wa for granted. Ọba ilẹ̀ Yorùbá kankan, including bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, gbogbo ẹnu ni mo fi sọ, wọn ò ní value lọ́dọ̀ àwọn Fúlàní. Wọn ò ní value. Láti ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ ti jẹ́, ó ti di ẹ̀mẹ́lú tẹ́tí àwọn sẹ́ríkí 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 kí wọ́n wá kí Ọọ̀ni of Ifẹ̀. Ẹ mọ ìgbà tí bàbá ti lọ Kánò, bàbá lọ kí Buhari, Buhari tún gbé wọn dọ̀dọ̀ Sultan of Sokoto, bàbá tún lọ bẹ̀. Tó bá tan kámẹ́rà níṣẹ́ mọ̀ bíyá bàbá dọ̀bálẹ̀ nílé. Ẹ má bínú, ìbéèrè mo béèrè o, mo béèrè ní o, mi sọ pé wọ́n dọ̀bálẹ̀ o, mo ní ṣé ẹ mọ̀? Ẹ wò gbà tí Asẹ́yìn náà gbìgbàdo, Ọlọ́run tó fẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀. Nígbà tá Asẹ́yìn lọ gbìgbàdo, kí ni wọ́n sáré ṣe? Wọ́n sáré pa kámẹ́rà. Lẹ́yìn àgbàdo tó gbìn, iṣẹ́ mọ̀ bóyá wọ́n bẹ̀rẹ̀, wọ́n dín ìwọ̀ àgbàdo, bóyá sẹ́yìn padà kúnlẹ̀, ṣẹ́ mọ̀ bóyá òun ní kásímọ̀ fídíò, ẹ pa kámẹ́rà, ẹ pa kámẹ́rà, ọmọ kan wà ń ta, kò gbọ́dọ̀ rí fídíò ilé díkẹ́. Kásímọ̀, kí irú ẹ̀ má ṣọmọ mọ́ lọ́wọ́ yín, kí irú ẹ̀ kó má ṣọmọ mọ́ ní ọwọ́ yín. Enough is enough. Ìgbà míì àwọn bàbá ẹ̀ máa ṣe nǹkan, maybe mo fẹ́ kọ́ rí mi ní èèyàn gidi, òun làwọn fi ṣe tí wọ́n ní mọ̀ pé nǹkan burúkú ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá tẹ̀lé wọn, ó yẹ kẹ́ lè sọ fún wọn wípé no, ìrìn kò tọ́ lẹ fẹ́ rìn. Ẹ jẹ́ kí olórí wọn àwọn máa ń kèfà wo ni. Àtìgbà tásẹ̀yìn ti jẹ́, àsẹ̀yìn ti jẹ́ sí, á ti máa lọ 2 to 3 years. Sẹ́ríkì mélòó ló wá kí wọn? Àfàwọn darandaran apààyàn, àwọn tó fẹ́ gbàlù, àbí mo parọ́ ni? Sẹ́ríkì mélòó, sẹ́ríkì mélòó ló kó kàkà kí ẹ̀ ló múra dáadáa pé yes, àmì sẹ́ríkì ọba ìlú mi ni mí, olórí ìlú mi ni mí, tó wá kí asẹ́yìn? Ṣé àárẹ̀ àwọn tó láwọn wá kí asẹ́yìn ni? Àárí bọ́ ṣe múra ni. Àwọn darandaran darandaran, àwọn apààyàn Nigeria Limited, àwọn ló lọ kí asẹ́yìn náà. Àárẹ̀ àwọn gbòógì ìlú wọn kí wọ́n dìde wá. So kò sí excuse, kò sí meeting tẹ́lẹ̀ sọ wípé wọ́n lọ ṣe fàlàáfíà ìlú. No, káwọn Fúlàní náà, káwọn olórí wọn wá sí ilẹ̀ Yorùbá, kó wá ṣe meeting àlàáfíà pẹ̀lú àwọn bá wa, káwọn bá wa má lọ bá wọn mọ́, kó fira wọn sípò ọ̀wọ̀. That is what we want. We want to be proud of them. We want to be proud of them. Bí mo ṣe wà yìí, tó bá jẹ́ pé bàbá ìyá mi wà láyé ni, wàláì tàláì, maybe he will be one of the best king, because I will not tolerate all this from him. I will not. Màá tátọ́ sí bàbá lọ́rùn ni. Mo tiẹ̀ jẹ́rìí wọn jẹ́ ṣe rú ẹ̀ torí paramọ́lẹ̀ lè tí wọ́n kọ̀ wọ̀wọ̀ sí. Wọ́n kọ̀ wọ̀wọ̀ sí. Ìwọ̀nba story bàbá ìyá mi tí mo mọ̀. No! Tó bá ṣì wà láyé dèsí, wọn ò ní bá wọn jẹjẹkújẹ. Wọn ò ní jẹ́. Ó kúrò nínú ọba òṣì tó ń fọwọ́ rọ́ sẹ́yìn. Ó kúrò nínú ọba àtẹnu and never shop. Ní bàbá ìyá tèmi. So if I'm talking, I know what I'm saying. Ẹni yẹ ni ẹ̀yẹ ni wọ́n. Ẹjẹ́ àtúndó sọ̀rọ̀ wọn díẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí TikTok, ẹ bá wa double tap, ẹ ṣé gan ni. Afẹ́ kàṣẹ kó ṣe kí ni kó padà sẹ́nu ẹyẹ dójú tì wá mọ́.
Tẹ́nu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbà ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa.
Owó ló fi owó àti màálù òun ló fi dàṣẹ, ló fi gbapò. Owó àti màálù. Àwọn tó lọ kí asẹ́yìn níjọ́ kìíní àná, a padà gbọ́ bó ṣe fi owó àti màálù bí wọ́n ṣe fi gba ìlú. Ẹ má jẹ́ gòdì lọ́bẹ̀ yẹn ló kọ́là.
Lady K.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Lady K.
Ẹ káàbọ̀.
Lady K.
Ẹ káàbọ̀ sí ètò nìyẹn.
Ẹ kú ètò. Ẹ kú ètò. Kẹrí nǹkan tẹ̀ ń sọ, ẹ get it right o, but àwọn ọba wa ti jẹ ìjẹkújẹ, wọ́n ti jẹ dòdò, wọn lè sọ òdodo mọ́. Wọ́n ti fowó sọ̀rọ̀ wọn di ẹrú lọ́dọ̀ àwọn Fúlàní. Lóòótọ́, tẹ bá wọ ọba kan tó mo sì respect jù ú sìn, òun ni ọba Benin.
Tí bá sọ̀rọ̀.
Ẹgbẹ́ kan lọ sọ́dọ̀ Fúlàní ni.
Kò ṣẹlẹ̀.
Bó ṣe kò sí lè tó kò bá wọn lọ. Òun kì í, ọba Benin kì í sùn ta.
Bẹ́ẹ̀ àwọn ọba tí àwọn ọba Yorùbá tó kù kò sì ní jẹkújẹ wọn pẹ̀lú màálù tó ń gbà lọ Fúlàní, kò jẹ́ kó mẹ́tọ̀ mọ́. Sẹ́ríkì ò ń ṣọba, wọ́n kàn yàn gẹ́gẹ́ bí olórí kan ní lọ́dọ̀ wọn ní nínú religion wọn. Sẹ́ríkì kì í ṣọba. Then èkejì, ẹ má bínú, ọ̀rọ̀ mi fẹ́ sọ yìí o, mi ò ta sí anybody o, bẹ́ẹ̀ tẹ́jẹ́ ká sọ tọ̀rọ̀ tọ̀rọ̀ wà. Ẹ wo ẹni ọmọlúkà nìkan máa jà.
Èmi náà ṣì ń gbọ́ ni, mi ò tí ì fetí ara mi gbọ́ ò, kọ́là ló já wa sí o, mi ì tí
Tó bá rí bẹ́ẹ̀, ó kúrò ẹ̀ káàtó. Ṣe rí nǹkan tí èèyàn rí? Mo fẹ́ béèrè lọ mídíà wo ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí nígbà tí àwọn ọ̀dọ́ Chief Maja, táwọn wòye wọlé, táwọn díẹ̀ sẹ́gbọ́n wọlé wá, mélòó nù irú ẹ̀ ṣẹlẹ̀ sí? No, that I say credit you. I give a real kudos and credit on that issue. Àdúgbò Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kẹ́mi yín bá lọ.
Olúwa ṣeun.
Kẹ́ gbàtẹ́tẹ́ rọra yín pé no, èmi náà fẹ́ kú, Ọlọ́run kò ní kúkú kankan torí iṣẹ́ tí wà lọ́wọ́ tó máa ṣe. Yẹ ara ṣẹ́ náà dẹ̀ sí nìyí. So I glorify God and thank God for your life. I want to see you because n bá wò ah, nǹkan tó máa go through, mo mọ̀ ń pa wọn DSS dáadáa o. I want to see you. Mo mọ̀ ń pa wọn gidi gan, àwọn ara wa bet. I mean, mo ti wà surprised that God took you there and brought you out. So we need to thank God. So má fi ra yín wí àwọn ẹlòmíì o, no matter how much sọ̀rọ̀, because you knew the real in-depth of this thing. Tábà gba Yorùbá nation wa, ah, I'm telling you, láàrin ọdún 5, ọdún 2 kan, wọ́n rí yàtọ̀, wọ́n rí yàtọ̀. Ayù ti Sankara àlámì ti márùn Burkina Faso yìí lọ. Ọlọ́run fún yín ṣe o, rábẹ́ tó bọ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ájú yín ṣe o, ẹ ní ṣíṣe o.
Àṣẹ, àṣẹ. Bàbá mi asẹ́yìn tìlú sẹ́yìn, ẹ rí pé mo rẹ́rìn lẹ́ẹ̀kan, mo ní mi ò fẹ́ sọ̀rọ̀, bọ́tọ̀ ọ̀rọ̀ yẹn ń gbé mi nínú. Ṣé iṣẹ́ ẹ̀yẹ èèyàn, mo fẹ́ béèrè béèrè ni o. Ṣé mo pé jọ́ kìíní àná, that was last year, fáfà náà yìí tẹ́ bá mọ̀, àṣírí tú síta bẹ́ẹ̀ ṣe ń gbà ṣàkọọ́lẹ̀ lọ́wọ́ Fúlàní, ẹ̀yin àti Kasmo Media. Ẹ̀yin tẹ́ bá follow Bàbá Tẹ́tẹ́, nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ mọ́ pẹ̀, Bàbá Tẹ́tẹ́ padà fi program ọ̀rọ̀ yẹn ṣe show. That is why I just ignore. Kábíyèsí mi sọ pé yóò burúkú ni wọn o, the man is èèyàn gidi, but tó wà bẹ́ẹ̀ ni wípé wọ́n ti fààyè gbàgbàkúgbà. Ìgbàkúgbà yẹn náà dẹ̀ ló fẹ́ jẹ́ kí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín sà. Sorry to say this, to use that word, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ò ní yí yín o. Aṣọ àlálẹ́ wọ̀ kò ní daṣọ àbàwọ́n o, because tí n bá gbọ́ wípé during 2021 incident, ọba báyìí ó ṣe dáadáa, that respect máa máa fún ọba yẹn. You are one of ọba tó dìde ní 2021. Àkànbí Rasheed, ìyá 2021 pẹ̀lú ìyá tó ń jẹ lọ́wọ́ mi, òun competition against mi ni pé wọ́n gbọ́dọ̀ fi mí sílẹ̀. Ẹnu mi ti mú jù, ẹnu yẹn náà dẹ̀ ló máa ṣekú pa mórí àpèrè tó wà yẹn. Èmi àti ẹ̀, ó dijọ́ tá a bá gba Yorùbá nation ká tó settle, èmi àtàkànbí Rasheed ìyẹn Bolúwo. But ẹ̀yin, mo padà gbọ́ wípé ẹ dìde, ó ní pàtẹ́kó, òun ni mi ṣe lè go deep fún yín. That is why last year, nígbà tí gbogbo kinní yẹn ṣẹlẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe gbà ṣàkọlẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, ẹ̀yin àti Kasmo Media, Kasmo Media náà gba màálù, màálù lòun máa ń gbà lọ́wọ́ Fúlàní lọ́dọọdún. Ẹ jọ, ṣé ẹ fẹ́ lọ gba ẹran tí léyà ẹ tẹ́ fẹ́ fi ṣe? Ìbéèrè ni mo ń béèrè báyìí o, kábíyèsí, ẹ̀yin àti Kasmo, ẹ jọ lọ náà ni. Ẹ̀yin tẹ́ bá mẹni tó ń pè Kasmo Media, ẹ jẹ́ kí n fi wọ̀nyí lẹ́yìn kábíyèsí. Òun ni media kábíyèsí is one of àwọn atajọ́ ṣe Yorùbá nation tẹ́lẹ̀tẹ́lẹ̀. I will say tẹ́lẹ̀tẹ́lẹ̀, not now, because mi mọ̀ bí Kasmo ṣe ṣe Yorùbá nation. I'm not sure about that. I will not side him, I will not support him. He is my brother, but èmi á sọ òtítọ́. Kasmo lẹ́wọ̀ lẹ́yìn kábíyèsí yẹn, Kasmo Media. Tẹ́ bá ń gbọ́ Kasmo Media, Kasmo Media, Kasmo Media ni ẹ. Mi ò ní kẹ́ má jáde ṣe show fún mi o. Kasmo, you can do show for me o. Àjọ lẹ́nu ni o. Tí irin bá sì kọrin nǹkan máa tẹ̀ fún kan lọ́rẹ́ ẹ̀. Media ni ẹ, media ni mí. Ìwọ lè ní radio station, kémi má ní o, but ó jura wọn lọ. So you can come out for me o, ká wá dálẹ̀ ká túnṣà. I will not support evil tó bá ti kọ́ ń tọrọ Yorùbá nation. Kasmo tẹ́ ẹ̀ wò yìí, every ọdọọdún, màálù ni Fúlàní máa ń fún ní Ìsẹ́yìn. Àwọn Fúlàní tó yọ ayé lẹ́nu ní ìlú Ìsẹ́yìn, màálù òun gba ìṣákọ́lẹ̀, kábíyèsí ń gbà lọ́wọ́ Fúlàní. Bóyá ìṣákọ́lẹ̀ yìí tó bá fẹ́ fi ṣe ìtúnu àwẹ̀, bóyá òun ni kábíyèsí lọ gbà. Ìbéèrè ni mo béèrè, bàbá mi àsẹ́yìn o. Ẹ̀yin náà mọ̀ pé Lady K ò nice. Ẹ kò, mi ò ṣeré, mi ò parọ́ mọ́ kábíyèsí o. Mi ò tó yájú sórí adé o. Èmi mọ iyì ọba aládé. Ẹni bá yájú sọ́ba, àwòwò àwo. I'm from a royal family. Mo kàn jọ́ ọmọbìnrin ni, so I know bí wọ́n ṣe tóbi tó. Ìrùkẹ̀rẹ̀ ọwọ́ wọn yẹn, àṣẹ ní láti wo orí ọba dé ìkọlù ẹsẹ̀, àṣẹ ni. Mi wàá mọ tó wá ṣẹlẹ̀ sáwọn tìsí táṣẹ ti travel out, táṣẹ ti travel out. Fúlàní ti gbàṣẹ lọ́wọ́ wọn, wọ́n ti fún wọn màálù. Fúlàní ti gbàṣẹ lọ́wọ́ wọn, ti fún wọn lóbòdó. Èmi ò mọ tó ṣẹlẹ̀ sáwọn ọba tilẹ̀ Yorùbá.
But ọba, ẹ gbàgbé. But má sọ òótọ́. Ṣé ká sọ wípé lílọ tí kábíyèsí lọ sí àwọn àti Kasmo Media, òun ni media kábíyèsí àsẹ́yìn. Tó bá ti ṣe ṣọ́ọ̀ fún mi, màá gbé wá fún yín, màá gbé sórí YouTube mi. Wàláì, o bá bú mi, kó bú mi, kó bú mi, wú ibú ń dùn mí, ara mo máa fi san mi. Ìrẹ́ni bú mi lẹ́nu ọjọ́ mẹ́ta iṣẹ́ ẹ̀kẹ́ mi ti papọ̀. Ẹni tó ń gbàwẹ̀ gan dọ́láwọ̀ jù mí lọ, torí mi ò rẹ́ni bú mi ni. Bú mi kí n sanra lèmi ń lò. Ṣe ṣọ́ọ̀ fún mi kí n fi ẹ́ ṣe kí ni, kí n fi ẹ́ tún gbé, kí n tún gbé ẹ sórí YouTube mi. Kábíyèsí máa ń gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ Fúlàní ní ìlú Sẹ́yìn lọ́dọọdún. Tẹ bá nírọ́ ni mo pa, ṣé kí n gbé síta? Ẹ̀yin àti Kásímọ̀, màálùú màálùú tẹ̀yìn ẹ̀ gbagbá dáadáa ní Kásímọ̀ ń gbà, kò jẹ́ baálẹ̀ o, kò jẹ́ kọ́dà o. Connection wo ló wà láàrin òun àti Fúlàní tó fi ń gba màálùú? Tẹ bá nírọ́ ni mo pa, you can go to Baba Àrólé 1010 platform, wọ́n ti play evidence yapa. Èmi náà sì ni mo kàn yìí náà ni, kò sì sí ohun tó jẹ́ yìí náà gbogbo show yẹn ní last year yẹn, torí orí ọjọ́ kan 2021 tí mo gbọ́ pé kábíyèsí ṣe ni mo ti wò pé látìgbà yẹn pé mi ní ṣe show fún kábíyèsí mọ́, àfàwọn tí mi ti ṣe sẹ́yìn lórí ọ̀rọ̀ Fúlàní náà dẹ̀ ni. Mi ì dédé wojú anybody. Tó bá ti bá òtítọ́ dé ni mo máa wojú èèyàn, torí máa sọ òtítọ́. Òtítọ́ náà ló lè máa kó mi yọ. Ṣé ká sọ wípé lílọ tẹ tún wà lọ́sìn, àwẹ̀ di mélòó lẹ́ni ẹ̀yin mùsùlùmí? Àwẹ̀ ti di mélòó? Àwẹ̀ ti pé 25 àbí 20 kí làwẹ̀ dà? Ó kù díẹ̀ káwẹ̀ parí. Ṣé kábíyèsí àti Kásímọ̀, ṣé wọ́n tún lọ gba ìṣákọ́lẹ̀ tó fẹ́ fi ṣọdún àwẹ̀ ni? Ìbéèrè ni mo béèrè, bóyá ohun tó bá lọ nìyẹn kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Ẹ bá dẹ̀ wá gbà ṣàkọ́lẹ̀ kọ́ ṣọdún tán, kó dọ̀sẹ̀ tó tẹ̀lé kọ́ bẹ́rí àwọn èèyàn lọ fàfàfàfà, kò káyé mọ́. Ẹ̀yin ti jẹ màálù, ẹ ti gba ìtọ́ yín sápò, ẹ ti gbowó aṣọ ọdún tẹ̀yìn àtàwọn olórí. Èèyàn kan ní Kásímọ̀ Media ọmọ àlè Fúlàní, ọ̀rọ̀ ọmọ Yorùbá ní Kásímọ̀. Ẹjọ́ ìṣàánú Kásímọ̀. Brother mi ni àwẹ̀ di 24, God bless you. Brother mi ní Kásímọ̀. Ẹ rọ ṣáyé tọmọ ìyá méjì bá wọlé, tó bá korò ojú jáde, wọ́n sòótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n tó bá rẹ́rìn, wọ́n tọ́ra wọn ni. So better kémi àti ẹ̀já kájọ bára wa sòótọ́ ọ̀rọ̀. Bóyá wọ́n lọ gba ìṣákọ́lẹ̀ tó fẹ́ fi ṣọdún àwẹ̀. So gbogbo ẹ̀yin tá sẹ́yìn àtẹ̀yin tẹ́ ní kí bá yín ṣe kábíyèsí jẹ́jẹ́, kí bá yín ṣọba yín jẹ́jẹ́, so kí gbogbo yín lè tètè máa múra lẹ́yìn àwẹ̀. Tó bá ti ṣẹlẹ̀, ẹ má jẹ́ àgbọ̀ lórí social media o. Tí ẹ bá gbé ẹgbà wá o, wọ́n ti bá wa èpè ni màá gbé iṣẹ́ pé iṣẹ́ ìyá wèrè, iṣẹ́ ti gbà ṣàkọlẹ̀ ọdún kò bọ́ fẹ́ dé. So gẹ́ tètè má bọ̀ sílẹ̀ báyìí sí. So tó bá ti ṣẹlẹ̀, please don't bring it on social media, just keep it. Ẹ ra dé mọ́ nínú ìlú yín bẹ́ẹ̀, ẹ má wàá da social media láàmú. Níwọ̀n bàgbà tẹ́ bá ti lè bọ́ ta kẹsàn fún kábíyèsí wípé àwa ò fẹ́, àwa ò gbà, àwa ò fẹ́ apayọ̀ kó bá wa gbé mọ́. Tẹ́ bá ti lè sọ bẹ́ẹ̀, tó bá ti ṣẹlẹ̀, ẹ má wá síta wá pariwo. Láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo yìí ni máa fi ṣe yẹ̀yẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ play music mi. Ẹ jẹ́ play music kí n jó káwa máa lọ. Àti lọ how many hours? 2 hours.
Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà kan fẹ́ mú wa, náà ṣe gbàṣẹṣe lọ́wọ́ wa.
Torí tó bá dìgbà tó fẹ́ mú wa lọ́ ṣe ń gbàṣà kọ́lẹ̀. Wàhálà ó ṣe bí síbi tó ṣe sí kábíyèsí. Torí tó bá dìgbà tó bá máa mú yín lọ́ ṣe ń sọ ìṣàkọ́lẹ̀ fún Àsẹ́yìn àti Kasmo Media. Tó bá di ìgbà tó fẹ́ mú yín, òun lọ́ ṣe ń sọ ìṣàkọ́lẹ̀ fún Kasmo Media àti Àsẹ́yìn of Ìsẹ́yìn. Torí tó bá dìgbà tó máa mú yín, òun la Sẹ́yìn ṣe lọ sọ́dọ̀ ẹ̀mí ọmọ yẹn mọ̀ wípé bọ́lẹ̀ tí wọ́n mọ̀ burúkú bí iṣẹ́ ọmọ burúkú. Ogun Nàìjíríà ló sọ mí dà báyìí. Tí wọ́n bá máa pa àwọn èèyàn wá Nàìjíríà ni, wàláì. Ẹ lọ béèrè mi ní 5 years, no, 5 years ago. Ẹ lọ béèrè mi ní 7 years, 8 years ago. Tí bá sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí, ẹ̀ ní gbọ́. Ṣùgbọ́n gbà tó dójú ẹ̀, ogun Nàìjíríà, ohùn mi já, ohùn mi là. Pẹ̀lú bí ohun ẹnu mi ṣe ti rí yẹn, ó já, ó là, ó gòkè gidi. Mo wá padà dídì àtúnbí dáadáa sínú ayé. Kásìmọ̀ tó bá bọ́ta wá ṣe ṣòfò mi pé irọ́ ni mo pa, wàláì, máa gbé voice note ẹ síta. Wàhálà wọ́n pé.
Àní ẹyẹ sùn, ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rògùn èṣù. Torí ogun bọ̀, ogun ẹ tètè ta múra o, ogun bọ̀, ẹ jẹ́ ká múra o. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́ẹ̀ yín náà ní bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Wọ́n yé pa àwọn èèyàn wa lójú.
Ṣẹ́rí track yìí, mo like ẹ̀, especially fẹ́yìn bàbá wa.
I so much love this track. Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní Lady K, you look more beautiful. I am happy for you, my sister. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ mo like track yẹn. Ṣé ó yẹ kẹ́yìn ọba wa máa gbọ́ báyìí, kóbi yín máa wú pé ah, ẹ̀yin làwọn ọmọ ìwọ studio fò. Ẹ ó yẹ kí inú yín máa dùn, kẹ́ má wàá lajú yín sílẹ̀ kó pa wá mọ́. Ẹ wo, a wà fún ẹ̀yin bàbá wa. Tí dàda yóò bá lè jà, ẹ láwọn ọmọ tẹgbójúlé. Ta ni Fúlàní níwájú yín? Àbáyé Fúlàní fẹ́ ṣá málámálá ni. Ta ni Fúlàní? Ẹgbọ́n tí Sunday Igboho sọ níjọ́ tó pé máa yẹn sí mítì, máa yẹn ní ẹ̀yin bàbá wa, ẹ kò pàṣẹ kẹ lọ jòkó, kẹ máa wò tí yín, ẹ kò pàṣẹ ìyẹn lásán. Ẹ̀yin wá pàṣẹ, bóyá ₦10 tí Fúlàní fún yín yẹn, bóyá ẹ̀yin padà máa rí ₦50. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ rí ní Nàìjíríà, tẹ́ ẹ rò bẹ́ẹ̀ rí nǹkan gidi yìí, ẹ ṣá ni. Ọ̀rọ̀ yín dàbí ẹni tó gba odidi àgbàdo tó sí ọmọ tọmọ ẹ̀ sí, tó gbà lówó ẹ̀, tó wá ń sáré pé à, èmi mo làgbàdo, èmi mo làgbàdo. Táwọn bíi mẹ́ta tó wá ń sáré pé à, àgbàdo wá ní kíní, àgbàdo wá ní kíní, tó wá yẹyọ kan tó wá jùlẹ̀ fún yín, tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta wá ṣòro gbùgbùgbùgbù. Ṣé mo pé ọkọ ló máa rí gbé? Kẹ́ tó sọ pé ẹgbẹ́ fẹ́ tẹ̀lé wọn lọ́ba, wọ́n tún ti mú yẹn lọ, wọ́n tún ti padà bọ̀ wá já yín lólè mi ní ohun tó jẹ́ kí gbogbo yín kẹ́ jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. We have enough. God bless Yorùbá land. Ẹ̀yin ọba wa, ẹjọ́ èyí ṣe ní àrífín. Bóyá torí mo wá from royal family ló jẹ́ kí ó máa ń dùn mí when it comes to ọ̀rọ̀ àwọn ọba. Ṣé nígbà tí wọ́n ju fídíò yìí sí mi, tẹ́ bá mọ bí mo ṣe para, bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní rojọ́ kiri inú ilé wípé kí lélẹ̀, kí la sẹ́yìn dánwò yìí, kí ni gbogbo èmi nìkan mo wá bẹ̀rẹ̀ sí ní dá rojọ́. Ẹni ju fídíò gan sí mi gan, e shock them pé kí lélẹ̀. Mo ní this is too much, enough is enough, because mo mọ títóbi ẹ̀yin ọba, mo mọ yìí yín, mo mọ pò yín. Ẹ ṣe ní àrífín lẹ́yìn Olódùmarè, ẹ̀yin lẹkùn fún wa nu ayé yìí kó tó kan àwọn Ọ̀rúnmìlà, àwọn awo, àwọn òòṣà wọn yẹn. Ẹ̀yin ló kàn, ẹ̀yin lẹ máa pàṣẹ táṣẹ yẹn gbọ́dọ̀ múlẹ̀. Ṣùgbọ́n nísìnyí ẹ̀ láṣẹ ní kankan. Ọba mi báyìí tí Fúlàní bá gbà díẹ̀ gan lóde, Fúlàní ready àti gba etí ẹ̀ and nothing will happen. Ó gbé ọwọ́ yẹn sókè, ọwọ́ yẹn ò gan síbẹ̀. Fúlàní yóò yí ìbọn fọba, ìbọn yìn, ìbọn tó máa yìn, tó máa dáhùn fún ara ẹ̀ lóò, tó máa gbàdíyọ. Kò fẹ́ sí AK 40 100 tó fẹ́ yìn fọba ilẹ̀ Yorùbá, ó máa padà, ó máa yìn fún ẹni. Ọba wù ẹ̀ báyà mi rí pé ṣé eré ló pé ní ọba ni. Ṣùgbọ́n nísìnyí báyìí, kí ṣe ni a ti mú yín. Ilẹ̀ Yorùbá láti rọ́bà tó kú sábẹ́ tírélà. Ìjọ tí mo fi ṣe show tí mo gbé wá, wọ́n lọ pariwo mi lórí rédíò Bond FM. Wọ́n pariwo Lady K dákú lórí rédíò. Èmi kẹwàá nulẹ̀ mi, mò ń sùn. Wọ́n dẹ̀ ṣe prógráàmù fún mi láago 11:30 alẹ́. Ìyá mi gangan ló gbọ́, ló pè mí pé mo ló wà, mo ní mo sùn. Yọ ní tọ́ rédíò, tọ́ rédíò, wá wíwẹ́ lọ pa lọ́wọ́ yìí. Ṣé mi mo ní kó bá lọ kú sábẹ́ tírélà ní ilẹ̀ Yorùbá láti gbọ́rú ẹ̀? Kọ́ba tó jáde ńlé, àwọn onílẹ̀ wọ́n á wọlẹ̀, ó ní ohun tó máa dà sílẹ̀. Ọba lọrẹ, ọba bọ̀ re. Ńgbà tá a máa gbọ́ sórí ọba yẹn bó ṣe jẹ́, àlejò ló ń wá kábíyèsí bọ̀ ńlé ní kábíyèsí sá. Kí ni kábíyèsí àtẹnìyẹn dàpọ̀? Kí ni kábíyèsí pẹ̀lú ẹni yẹn dàpọ̀? Ilẹ̀ Yorùbá náà ni. Ẹ̀mí àmélòó lẹ gbọ́ pókú sábẹ́ tírélà? Kábíyèsí sá kúrò lé. Ibi tí kábíyèsí sá dé, kábíyèsí ò lè gbé mọ́tò, wọ́n sáré wọ márúwá. Wàláhì, ikú tó pa kábíyèsí yẹn nìyẹn. Ó wà láìno odidi ọba aládé. Àwọn aráàlú yẹn náà fẹ́ kú sí mi lọ́rùn pé Lady K ti gbọ́ bá wọn síta. That was 2023 incident, around, I think it's around April ní incident yẹn ṣẹlẹ̀. Wọ́n gbé mi lọ sórí rédíò dọ́wọ́ ọlọ́pàá, ariwo mi níbẹ̀. Ìyá mi gangan, my biological mother, ló ń gbọ́ program yẹn, lọ sáré pè mí tó lọ pariwo ń bẹ. Ẹjọ́, ṣé mi mo ní kó bá lọ kó sábẹ́ tírélà? Kí ló ṣẹlẹ̀ sí kábíyèsí? Why will you run away for a visitor? Àlejò ń bọ̀ wá kí kábíyèsí, according to nǹkan tó ló ṣẹlẹ̀. Inú rédíò yẹn náà lọ ti wá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀, because èmi ò gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ọkọ̀ ju fídíò òkú kábíyèsí sí mi ní lábẹ́ tírélà. Kábíyèsí tún wá kú sábẹ́ tírélà, wọ́n tún wá daṣọ bò sílẹ̀ lẹ́sibẹ̀. Odidi orí adé ni mo ní ẹgbàá mi, kábíyèsí máa rẹ̀ lábẹ́ lèmi wá fi ṣe program. Orí rédíò yẹn ló ti wá sọ nǹkan tó ṣẹlẹ̀ tí kábíyèsí fi kú. Lèmi náà ti wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe jẹ́ òpé tó ọlọ́ba yín sáfàlejò. Ẹkún mọ́ mi, àlejò ló wá kábíyèsí wá, kábíyèsí sá kúrò palace, wọ́n sáfàlejò. Why will you run for a visitor? Odidi ọba aládé, ọmọ asá, wọn ò lè dúró gbé mọ́tò, wọ́n wọ márúwá. Ojú ọ̀nà ò dá. Ebi ẹnu ọ̀nà márúwá báyìí ní kábíyèsí jókòó sí èyí ológé adé. Mọ́tò bọ́ọ̀sì tó ń bọ̀ lẹ́yìn kò tó wà níwájú. Bí márúwá yẹn ṣe ṣe kìchì sí kòtò báyìí, bọ́ọ̀sì yẹn gbá márúwá, bọ́ọ̀sì máa gbá márúwá báyìí, kábíyèsí ta bọ́lẹ̀ ṣọ̀ lábẹ́ táyà tírélà. Ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, is online, ó wà online. Odidi ọba aládé, tírélà mú kábíyèsí gùn. Bẹ́ẹ̀ ni bó ṣe pa kábíyèsí nìyẹn. Ọba aládé ilẹ̀ Yorùbá, Ó dẹ̀ pa kábíyèsí, trailer park, wọ́n dẹ̀ daṣọ bo kábíyèsí síbẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo. Àwọn èèyàn tó wá ń ṣe láti, ah, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, lọ́ṣẹ̀ wá ránṣẹ́ lọ palace pé kábíyèsí ti kú. Irú àlejò wo ló wá bàbá bọ̀ tí wọ́n sọ fún bàbá pé lágbájá ń béèrè yín, tí bàbá fi sá kúrò lé lọ mú márúwá? Kí ni bàbá ṣe? Ìbéèrè ni. Orí ẹ̀rọ ayélujára náà láti rí kábíyèsí ọba aládé ilẹ̀ Yorùbá tó sọ̀rọ̀ ẹ̀dẹ́msì ní party. Ẹjọ́ tó wọlé wá ní pé kí àwọn ọmọ ọkọ tá ìṣe ọmọ àlè ká máa pèsè ẹ̀yìn ọba bẹ́ẹ̀. Ṣé ohun tó dalẹ̀ ń ṣe ni? Ìtàn burúkú ni. Ọba tó lọ ṣe MC ní party tó ń ké 41, 42, mo forúkọ bò wọ́n láṣìírí, 43, 44, 45, 50, tó ń gé kéèkì ṣàrà. Odidi ọba aládé, ó wà lórí social media, ẹ lọ Google ẹ̀. Is there, is there. First class ọba, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọba ba lórí ohun gbogbo. Ah, inú mi máa ń dùn pé mo jẹ́ princess. Tí n bá gbọ́ story àwọn ọba tó ti lọ, I'm always happy, I'm always proud pé mo jẹ́ princess. But láyé tèmi nǹkan, can you proud pé princess ni ẹ́? Can you? Can you? Ṣé yóò lè fi gbọ̀ngàn wípé yes, I'm a princess, yàtọ̀ sáwọn princess àfagídíjẹ́, because everybody want to become a princess, everybody want to become olórí. Orí ẹ̀rọ ayélujára la ti ń gbọ́ pé kábíyèsí ṣe kọ́ máa marry. Á, gbogbo àwọn kinní wọn yìí kò sí yẹn láyé àtijọ́. Wọ́n máa fobìnrin bẹ ọba ni. Kì í ṣe ọba ló máa sọ fún ẹ pé wá fẹ́ mi, mówó wá. Kì í ṣe ọba ló máa sọ bẹ́ẹ̀. Ayé ìsinyìí, ọba máa ní ẹ mówó wá ní kọ́ máa marry. Tó bá ti lè ṣe nǹkan báyìí fún mi, nǹkan báyìí fún mi, ìwọ náà gba title olórí, wàá gba title. Ṣó yẹ kó dà bẹ́ẹ̀? So gbogbo irú àwọn nǹkan yẹn yìí, bàbá wa, please, kábíyèsí àsẹ́yìn, please, ẹ má jẹ́ kí irú nǹkan báyìí tó ṣọmọ mọ́ lọ́wọ́ yín. Ẹ má gbà ṣàkọlẹ̀ mọ́. Ohun tẹ́ máa jẹ́ lójú ọkùnrin yín, God have done it for you. Àwọn ọba dúbò láwìn kọ́ máa rí lọ àsẹ́yìn ò sínú wọn. N táwọn ṣe la máa sọ wá, nítorí kálukú bá ṣe la máa sọ. Àwọn ò sí nínú àwọn ọba kọ́ máa rí, but àwọn wà nínú àwọn ọba oníṣàkọlẹ̀. Fúlàní ti boko Yorùbá jẹ́. Yorùbá ò lè dáko débi tó máa ta ohun oko, tó máa rówó fi ṣe kọ́, tó máa rówó fi sọ̀ṣàkọ́lẹ̀ fún yín. Fúlàní wá ń fún yín ní ìṣàkọlẹ̀ lórí àwọn ọmọ yín, inú yín sì ń dùn. Àbẹ́mọ̀pọ̀ ọmọ yín ni gbogbo wa ni. Gbogbo ọmọ Yorùbá, ọmọ yín ni wọ́n. Kábíyèsí, ẹ jọ̀ọ́ o. Àwọn ọba Yahoo plus, kábíyèsí ò sí náà ọba Yahoo plus, àṣẹ yóò sínú wọn. Ọjọ́ tá a bá ti rí ọba Yahoo plus, a máa gbé wá. A ti rí ọba fẹ́ wọn ló gbà, ìyẹn lọ borílé orílẹ̀ Ìfọ̀, ìyẹn fẹ́ wọn ló gbà .com. Àti rọ́bà MC, àti rọ́bà come and marry, àti rọ́bà 419 of America, gbogbo ẹ̀ láti rí nílẹ̀ Yorùbá. Àti rọ́bà níbi ló máa kú sí lábẹ́ tirẹ́là, àti rọ́bà níbi ló máa kú sí lọ́wọ́ Fúlàní. Fún Fúlàní kẹ́sí wọn lára kẹ̀kẹ̀kẹ̀, wọ́n ṣe bábàá, wọ́n dágbére fún yìí. Ẹ wò, ẹ jẹ́ kí n jó kí n máa lọ, ẹ jẹ́ kí n jó kí n máa lọ. Ẹ jẹ́ àjò, ẹ jẹ́ àfẹsẹ̀rájò. Ẹ wá ra aṣọ, ẹ wá ra oògùn, gbogbo kó àwọn oògùn iléeṣẹ́ TLC. Ah, mo sì kó wọn dání lórí program tí mo ṣe lánàá náà. Ẹ wo agbó jẹ̀díjẹ̀dí lélẹ̀, agbó jẹ̀díjẹ̀dí ajẹ́bídán, ẹ máa sóòkè ẹ̀rí sómi. Iléeṣẹ́ TL ta àgúnmu manpower ẹ òyìn náà wà. Ó dà pé ẹjọ́, ó dà pé àǹtí ní ọba tó gùdù tó máa pariwo pé dídó dídó ni títí wọn àti ọba yẹn. So ẹjọ́, ẹ wá ra kọ tàtà. Ah, Yorùbá, ẹ ọlọ́wà ṣàánú wa, máa gba Yorùbá nation. Gbogbo nǹkan tó wà lẹ́yìn ló máa látúntò wàláì. Ṣé gbogbo àwọn bàbá wa yìí, wọ́n máa padà sí ipò wọn. Ẹni yìí ni wọ́n ṣe ní àbùkù, wọ́n máa padà lóyè yẹn. Ẹ níwọ̀n bá gbàtà bá ti bá wọn sọ, they will change, they will listen to us and change. And I love this kábíyèsí for one thing. Tí n kò bá rí bẹ́ẹ̀, kábíyèsí máa jẹ́ kẹ́ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n á jẹ́ kẹ́ mọ̀ pé ó rí bẹ́ẹ̀. Ohun tó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ lélẹ̀, wọ́n máa jẹ́ kẹ́ mọ̀. Àwọn ò sínú àwọn ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Ó kọ́ ẹ pé wọ́n fẹ́ràn ṣàkọlẹ̀. So ìṣàkọlẹ̀ yẹn, àwa máa stop wọn, wọn nígbà ṣàkọlẹ̀ mọ́ lọ́wọ́ Fúlàní. Àwa Yorùbá máa fún yín ní ìṣàkọlẹ̀. Ẹ̀yẹn jẹ́ àgbà Yorùbá nation. Wọ́n ti fi Sátidé gba Sunday lọ́wọ́ wọn. Ah, no, kì í ṣe bí asẹ́yìn kálẹ̀ sọba míì sí 31, 32. Káàdì ọba MC ẹ̀hẹ́, odidi ọba aládé tó lọ ṣe MC fóbìnrin ní party, odidi ọba first class, abẹ́ẹ̀gì ẹja gbọ́ràn.
Lẹ́nu bá Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbà ṣẹṣẹ lọ́wọ́ wa. Kò yé wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa. Náà ṣe gbà ṣẹṣẹ lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sàn.
Ẹyẹ sùn, ó yẹ jí máa sùn. Wọ́n má padà mú wa ní rògùn èṣù. Torí ogun bọ̀, ogun ẹ tètè ta múra o. Ogun bọ̀, ogun bọ̀, ẹ jẹ́ ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Wọ́n yé pa àwọn èèyàn wa lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba. Káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba. Ṣe bí
Sẹ́yìn kí máa gbàṣẹ lẹ́nu yín ni ó máa gba àṣẹ, ẹ máa pàṣẹ fún wọn.
Lóko eré lọ́wọ́ yìí, ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé.
Thanks for the gift.
Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ ti máa sùn. Kọ́ má padà mú wa ní rògùn èṣù. Torí ogun bọ̀, ogun, ẹ tètè ká múra.
God bless you, sir.
Ogun bọ̀, ogun bọ̀, ẹ jẹ́ ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣẹjà Sunday Igboho ṣá nìkan. Ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde. Ẹ̀yin alágbára. Àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kò jọ ń lọ. Òun kan máa mọ̀, ẹ jáwọ́ lápò tí ó yọ. Ẹja gbómi lákàánú. Ìgbọràn sàn jẹbọ ríru. Ẹ jẹ́ kó tó àlàtòrò dúdú. Kò sẹ́ni bọ̀dì tó lè rínú. Tó bá lọ dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ́dálẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ́dálẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n. Ẹ̀rù yìí tó ra Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọn. Ẹ̀rù yìí tó.
Àtẹnujẹ ìṣàkọlẹ̀. Ẹ jọ full track kí orin yìí máa lọ wá wá à lè wá play full track ẹ. Ẹ Yorùbá gbọ́, àtẹnujẹ ló ń pa wá o, ẹ̀rù yín tó bà àtẹnujẹ ìṣàkọlẹ̀. Kasmo Media, kábíyèsí ó fẹ́ pa ẹran ọdún, alára fẹ́ gbé ara ga, ìwọ ni máa fàbọ̀ lé lórí sórí gbogbo tí mi lè sọ fún kábíyèsí. Kasmo Media, orí ẹni máa fi sí ọ̀rọ̀ tí mi lè sọ sí kábíyèsí, wọ́n ni màá sọ sí ní bọ́dì. Kasmo náà alára fẹ́ gbéraga bí tí tó fẹ́ ṣe bí ẹ̀fọ́ bí ìfọ̀ àbí fọ́kọ́lẹ́ máa ń pe erin, ó fẹ́ ṣe bí erin, òun náà fẹ́ máa gbà ṣàkọlẹ̀ lọ́dọọdún. Ọlọ́run má jẹ́ kí Fúlàní padà fi ẹ́ ṣèṣàkọlẹ̀. Wo tí Fúlàní bá pa èèyàn kan nísìnyí, ìṣàkọlẹ̀ burúkú lọ fún yín yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ṣẹlẹ̀ sí ẹ torí àwọn ọmọ ẹ kéré. Yéè, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó bá wo ètò lẹ́ni, thank you so much. Gbogbo ẹ̀yin tí Lady K bá ṣe, ẹ má fi ṣèbínú kó lè bá àdá náà ní àdẹ̀dà fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá a máa gbà á ẹ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú la máa fi gbalẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé, a ṣì wà lórí màtá ìmáàmù ìlú Ìlọrin, a ṣì wà lórí case ìmáàmù ìlú Ìlọrin. Mo ń pile
Jẹ́ ká sáré fẹ́ nìkan, jẹ́ ká sáré fẹ́ nìkan cruise kó tó lọ lórí TikTok. Mò ń wo TikTok lẹ́sìn.
Ok, à ń gbọ́ yín.
Ẹni yẹn ń jẹ́ Matthew Ajéwọlé.
Ok.
Ó ní di tí ẹni ó ní ṣe ọ̀rẹ́ nìkan kan gbà tí ọ̀tá ẹ wà ní tóun wà ní prison. Ó ní ṣe ọ̀rẹ́ nìkan kan gbà tó wà ní prison. Ó ní imagine how you are insulting orí adé. Ó fẹ́ kó sáré jẹ́ kó mọ̀ ní. Ó kì ẹ́ ní ọmọ ẹrú, ká ọmọ ẹrú láàrin wa tiẹ̀. Ó ní when are those people that listen to you? Ó ní àwọn wo ló ń gbọ́? Àwa ń gbọ́, àwa ń gbọ́. Ó ti gbọ́, àwa ń gbọ́.
Wo.
Ó ní Sunday Igboho is using you guys. Ó ní Sunday Igboho lò orúkọ ló ń gbó yín ni. Sáré bá a fún dáadáa, sáré bá a ṣe eré ọwọ́ pẹ̀lú ẹ̀ fún Jẹ́ kó sáré mọ̀.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe mà. Ẹ ṣe mà.
Orúkọ ẹ̀ jẹ́ Matthew Ajéwọlé, jọ sáré jẹ́ kó mọ̀.
Ok, ẹ ṣeun. Wàhálà, èmi ò tẹ̀ wá listen sí comment níbẹ̀, mi ò concentrate pẹ̀lú comment because mo sún kinní yẹn sẹ́yìn dáadáa kí náà yẹn máa wò mí lójú. Matthew wọ́n lọ sọ pé ìgbà tó mú mi ta ni mo rí millions of ọmọ Yorùbá tó jẹ́ pé àwọn ọmọ àlè ọba yín ilẹ̀ Yorùbá wọn lè rí wọn. Òun lèmi kinní rí lẹ́yìn mi. Ó gbọ́, àwọn tí mo rí lẹ́yìn mi, àwọn ọmọ àlè tẹ́ ẹ̀ ń pè lọ́ba ní ilẹ̀ Yorùbá, wọn lè rí wọn tí Jésù ó fi dé, because I stand for the truth. Àwọn ọba yín stand for the death of their people. Ikú àwọn èèyàn wọn ni wọ́n dúró sí, káwọn èèyàn wọn máa kú, káwọn máa gbádùn. Nǹkan tó wà fún nìyẹn wípé Sunday Igboho wá use wa. Why táwọn ọba yín ò sí láyé, ó ti kú, òkú ayé ní ẹ. Ọjọ́ tí aburú bá ti fẹ́ ṣẹlẹ̀ sáwọn generation ẹ, àwọn ẹbí ẹ, ìjọ yẹn lọ́ máa wá ń tẹ́ níta pẹ́pẹ́ ló máa ń jí. O ò sí láyé ńgbà tí gbogbo àwọn ọba yín, nígbà tí wọ́n pe Sunday Igboho, ńgbà tó bẹ̀rẹ̀ sí nípa wọn, tó ń mú wọn pẹ́pẹ́pẹ́, tó ń tẹ̀ wọ́n pa bí ẹ̀fọ́. Olórí burúkú, ọmọ àlè ni ẹ. Ó lè mi ọmọ ẹrú. Wáì tó wá wò mí, ṣébi mo ra fóònù fún ẹ? Kí ló tó wá wọ ọmọ ẹrú? Ó rí pé wọ́n tó wá bú èbú, tó wá bú mi pẹ̀lú tí mo ṣe, ìwọ gangan ló yẹ kó pè ní Àṣì èrè ayé àtọ̀run, ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Ṣé rí àwọn ọmọ Fúlàní, wọ́n lọ sí fake account, wọ́n dẹ̀ lórúkọ ọmọ Yorùbá síbẹ̀. Irú yẹn sì, tẹ́ bá lọ wò dáadáa, ọmọ Fúlàní ni. Tí ò bá wá ń ṣe ọmọ Fúlàní, tí ìyá ẹ̀ bá jẹ́ ọmọ Yorùbá àbí bàbá ẹ̀ jẹ́ ọmọ Yorùbá, ẹ lọ wò ó dáadáa, màálù Fúlàní ló disvirgin ìyá ẹ̀. Ẹni tó bá ti máa màmá yẹn wá sọ pé táwọn màmá yẹn bá ti jáde wá ṣe protest, a lè lọ sọ́kọ mọ́, Fúlàní ń dó wa lọ́kọ, Fúlàní ṣe. Ara àwọn tí ìyá ẹ̀, ara àwọn Fúlàní tí màálù wọn ń dó òbò wọn nìyá tó bí Matthew yẹn. Oko màálù Fúlàní ló fi disvirgin ìyá ẹ̀. Tí bá parọ́, ya já mi kọ comment. Oko màálù Fúlàní ló fi disvirgin ìyá ẹ̀. Tẹ bá list sí àwọn eléyìí, ẹ ṣe ra yín ni o. Ara àwọn ọmọ àlè tá à ń sọ nìyẹn. Ara àwọn tó fẹ́ káwọn ọba wa ṣe ẹrú kú lọ́ndà Fúlàní, kọ́ wá padà wá fi wọ́n ṣe yẹ̀yẹ́ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n àwọn ò ní jẹ́ káyé àwọn ọba wa bàjẹ́ sí yín lọ́wọ́. Ìyẹn ọba tó bá gbórí dúró. Kì í ṣe gbogbo ẹni tó ń pe Jésù Jésù yóò rí Jésù o. Kì í ṣe gbogbo ọba tó pe rẹ̀ lọ́ba ilẹ̀ Yorùbá ní ó jèrè ilẹ̀ Yorùbá, ní ó bá wọn wọkọ̀ gbàlà. Èyí tó bá jẹ́ ọmọ kan ní ó wọkọ̀ gbàlà, ọmọ àlè bẹ̀ ò lè wọ́. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Ìpọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kó ẹ, ọmọ ọ̀ràn kíran. Sunday Igboho ń ṣe ẹgbẹ́ bàbá ńlá bàbá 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 yín, and he stand for the truth. Tí Sunday Igboho bá ń ṣe èèyàn ni, thanks for the gift, God bless you. Tí Sunday Igboho bá ń ṣe èèyàn ni, wọn ò ní lè kúrò lẹ́yìn òdì. Àwọn wo ló parapọ̀ lé Sunday? Ṣe bá àwọn Fúlàní ni, àwọn aláyé bàjẹ́ tó tara wọn jáde. O ò rí ìwúlò Sunday ni. O ò rí jọ́ tó ti pe Sunday sí meeting lásán. O rí pé àwọn family ò pa ọba mọ́lẹ̀ Yorùbá. Tó bá ti bí ìyá láyà, ìpọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kù ìrandéran rẹ̀. Ẹ̀yà tó bẹ̀rẹ̀ sí nípa àwọn ọba yẹn. Tẹ́ẹ̀bà ní jẹ́tọ́, bóyá Sunday máa dúró kọ́ pé òun kó tó wọlé, á wá jẹ́wọ́ ọmọ kan fún yín. Tọ́ba kọ́ bá lọ́mọ àlè lòun tí ò lè ṣe the right thing at the right time, Sunday ọmọ Adéyẹmọ á jẹ́wọ́ fún yín wípé ọmọ kan lòun ò kí ń ṣe ọmọ àlè, á ṣe the right thing at the right time. Kò ní dúró de anybody ó pè kó tó gbórí wọlé. Àwa ìpẹ́lẹ̀ tó sọ fún bàbá pé ẹ tẹ pm àwọn tí yín jàre. Ó gbọ́, àtàrí àjànàkú ni, kì í ṣẹrú ọmọdé. Ẹ̀yin ọmọ ìran kíran. Sunday Igboho lò wọ́n mákànmákàn ní ó máa kó ẹ, ò bá jọ ọmọ Fúlàní, wọ́n máa kó ẹ mọ́ èrò, wọ́n pa ẹ dànù. Ẹran ní ẹ, wọ́n padà kó ẹ mọ́ èrò, torí ẹran làwọn ìran Fúlàní tí ń pààyàn. Wọ́n máa kó ẹ mérò. Tó bá wálé, ọmọ ọba kan ní ẹ, ọmọ àlè ní ẹ, oko Fúlàní lọ́ fi disvirgin ìyá ẹ. Ó ń ṣọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire. Ṣé ti rẹ́nu ayé lóde ẹ̀yin ọba wọ̀nyí? Ṣé ti rí bọ́jẹ́ ní kẹ́ lọ́ máa ṣẹ̀sín níwájú àwọn Fúlàní? Kẹ́ mọ̀ ṣẹ̀sín, kọ́ máa fún yín ní ìṣàkọọ́lẹ̀ sọnù, ìṣàkọọ́lẹ̀ ọ̀ràn tẹ́ wáyé yín wá gbà tẹ́ tí ò ní bá yín wáyé mọ́jọ́ míì. Wọ́n ní ẹ lọ kẹ́ continue àti máa ṣẹ̀sín, kẹ́ mọ́ ṣẹlẹ́yà. Ó di emir mélòó tẹ́ gbọ́ pókú sábẹ́ tírélà? Ó di emir mélòó tó lọ́ ṣe 91 92 ní party? Ó di emir mélòó tó lọ́ ń dọ̀bálẹ̀ orí ibú kiri? Emir mélòó lẹ́yìn rí ní event táwọn governor pè sí party? Bọ́ ṣe ń pè yín, ẹ mọ̀ fi ra yín ṣẹ̀sín ní ìṣó. Àwọn ọmọ ọkọ, àwọn ò ní gbọ́, àdẹ̀ ní gbà lórí ọ̀rọ̀ yẹn. Àní gbọ́, àní gbà, nítorí ẹ̀ ní balẹ̀ jẹ́ fáwa tó kẹwàá kángára yín kẹwàá lọ. So ìwà ajá, ẹranko, ọmọ ọ̀ràn kíran, continue ẹnu ẹ̀ lọ́wọ́ yẹn. Wo sọrí, by the time tọwọ́ bá máa tẹ̀wọ́ tí á ju ti prince lọ tó pe rẹ̀ ní ọ̀jájú ni. Ó gbọ́n tọ́jà ju ni sọ ni. Ó lóun gbọ́ pé wọ́n kidnap èèyàn. Òun gbọ́ tí gbogbo wa ń fẹ̀ fún táwọn pariwo pé this thing is not good, ẹ stop ṣe bẹ́ẹ̀, let's put an end to it. Òun ò respect pé ó lè kan irú òun. So bí wọn náà ṣe wò pé ó special yẹn, ogun Nàìjíríà máa jà ẹ́, á jà gbogbo ìdílé ẹ tí ò ní kú kan. Tó bá jọmọ Yorùbá, wà forí kó nínú ìyá Nàìjíríà. Bó bá jọmọ Fúlàní, wọ́n á ṣí ẹ̀ kó mọ́ ọmọ Yorùbá, wọ́n á ṣe kinní yẹn fún ẹ, wọ́n á tẹ̀ sí anybody. Ò ní yí dá, ò ní yí dá, wàá bá lọ. So bó ṣe jẹ́ nìyẹn. So èmi tó ń pe tó ń bú ìsìn wo, ó léèyàn mélòó lówó mi ó ṣẹ̀dé ni. Ọlá pé mo ti ní ẹjẹ́ ajó ká máa lọ. Ó rí crowd bó ṣe pọ̀ ni. Ṣòro bí wo àwọn tó ń wò mí lórí TikTok, wọ́n ju àwọn tó wò mí lórí page kan lọ ní Facebook. Ṣọmọye page tèmi fi ṣe show, mi ò tún lò tán. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, ọ̀nà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti stream tó ti ń wò mí. YouTube mẹ́ta, Facebook méjì, TikTok kan. Mi lo Instagram, mi ì tún lo Facebook kan tó kù. Lady K TV mi ò lò lórí Facebook. Kó lè mọ̀ pé no be for mouth. Kó wá jẹ́ èèyàn 10 lówó Lady K, wàhálà èèyàn lówó mi, wọ́n ṣe ẹranko. Èèyàn yìí làwọn tó wo èmi, wọ́n ń ṣe ẹranko. Ó ṣùọ̀ fún mi, gàrá tó ṣùọ̀ ni. Níbi tí mo ti ń ṣe show yìí, odidi ọba orí adé ti comment síbẹ̀. I pin the comment. Odidi ọba orí adé tí wọ́n mọ̀ pé yes, I stand for the truth. Mi ò bá wọn sí ní ìsí níjókòó àbòsí. Mi ò sí níbi káyé àwọn bá bàjẹ́. Àwọn ọba ní kọ́yé báyé àwa jẹ́, kọ́yé dójú tì wá, kọ́yé fi wá lọ ṣe ẹrú lọ́dọ̀ àwọn ìrankíran, ìran Fúlàní.
O mọye kábíyèsí tó ń wo show mi, o mọye ọba tó ń bá mi sọ̀rọ̀. Àwọn tó ń wò mí, ìrandéran ẹ, wọn lè rí wọn wò. Àwọn èèyàn yìí tó ń wò mí, tó ń pè mí, àwọn ọba aládé tó ń bá èmi sọ̀rọ̀, èdè ìpọ̀rí máa pọ̀pọ̀ gbogbo generation ẹ̀, wọn lè bá ẹyọ kan báyìí nínú wọn sọ̀rọ̀ tó máa fi kú. No be for mouth, ẹnu ò ṣe. Ariwo kọ́ ni music o. Empty barret ló máa ń pariwo gbà síbẹ̀ kò jẹ́. Ẹjọ́ torí ọlọ́mọ àtọjọ́ mẹ́ta, kí ló dé? Ó tọjọ́ mẹ́ta o. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣẹ̀ṣẹ̀ dé. Gbà kó jẹ́ yé máa sùn, gbà kó jẹ́ dígẹ́dígẹ́dígẹ́ dídídídídí. Asẹ́yìn gbà mọ̀ pé yẹ ìsọ̀rọ̀ gidi lọ́mọ yìí sọ, kì í ṣe kọ́mọ ìbú àwọn kí làwọn bá ká. Ṣé wọ́n gbà ṣàkọlẹ̀ ni? Kọ́ gbé media wọn síta. You have his own personal media náà. Kọ́ wá sọ pé media wọn pé àwọn ò gbà ṣàkọlẹ̀ lọ́wọ́ Fúlàní o. Ẹ jẹ́ sáré tó wá fídíò kan wá fún wa. A ti fẹ́ round up o, but ẹ jẹ́ kí sáré play fídíò yẹn tí bá rí tòsí fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá mi share ètò yìí. Gbogbo wa la máa ṣọdún ayọ̀. Information kan tẹ̀ mí lọ́wọ́, ẹ jẹ́ àgbọ̀n tí Kọ́là fẹ́ sọ. Ẹ ló Kọ́là.
Ẹ mo fẹ́ bá yín fohùn pẹ̀lú ìtẹ̀sọ ẹ Matthew Ajéwọlé, ọba ẹrú, ọmọ ọ̀ràn kíran, olórí ẹrú tó ń pa nìkan lẹ́rú. Ẹ àwa òṣèpè ń bí báyìí. Lady K International ni wọ́n ń pè bí ìyáláyà gbogbo everybody tó á lè ọwọ́ méjì fẹ́yọ̀ kan ṣo. Matthew Ajéwọlé, àbọ̀ ògbọ́ ẹ wọ́n máa ṣe kinní yẹn fún ẹ bọ́ ṣe sọ yẹn, ọwọ́ máa tẹ̀ ẹ́, a máa fọ̀rọ̀ ẹ ṣàdúrà, a máa gbàdúrà kí Nàìjíríà ṣẹlẹ̀ sí ẹ, ọwọ́ máa tẹ̀ ẹ́, wọ́n máa gbé ẹ wá pé ká dáwọ́ fún wa ní fún ẹ kọ́bọ̀. Wàá rí, wọ́n máa pọ̀ ẹ́ lára, ìgbà tó lérò ló máa dé. Àbọ̀ ògbọ́ ṣèbọn ní wọ́n fi ẹnìkan mọ́lé, wọ́n gbé lọ sẹ́wọ̀n. Sunday Igboho, bí Sunday Igboho ṣe máa lò wá nìyẹn. Ó ń pa á bí ọtí, àwọn mú Sunday bí ògógóró ni, ó dẹ̀ ń pa wá bí ọtí. Ìran díran bàbá ńlá kú bàbá tiẹ̀ ń bọ̀ lọ́wà. Olóṣì máa tí wàá jẹ́ wọlé ọkọ́ tó wá bí ẹ lọ́wọ́ àbí Sunday Igboho. Olórí burúkú wọ́n pọ̀ méjì tó jókòó lé tó fi ń tàìpù kiri náà ìdìbò tó bọ́ta tó fi ká má pa àwọn ọ̀rọ̀ mọ́. Olòṣì ni ẹ́, olòṣì ni àgbàládùúrà pẹ̀lú alẹ́ yìí. Ẹ̀ kò tí ì pẹ́jù, ó sì máa rà ní pẹ̀sẹ̀ sí ní Nàìjíríà. Ọwọ́ wọn máa bà ẹ́. Ọwọ́ àwọn àṣetá ní Sókótó, àwọn ìránṣẹ́ àṣetá ní Sókótó, ọwọ́ wọn máa bà ẹ́. Wọ́n máa ṣe kiri yẹn fún ẹ. Tó bí ń gbọ́ kẹ̀kẹ́, wọ́n á tàjìtà fún ẹ látẹ̀yìn òní mọ́bí tó ti wá. Wàá rí, à ń retí ọjọ́ náà, ó máa ṣèṣí kúrò láyé ni. Olórí burúkú ni ẹ. Ẹ má wá síbí. Àwọn èèyàn wá sọ́dọ̀ títí, kí ló wá ṣe? Ó lè jókòó kó máa gbọ́dọ̀. Àfi kó kọ nǹkan tó kọ́ yẹn. Ó ṣe fọwọ́ ara ẹ kọ́ yẹn, ó ti fọwọ́ fa nǹkan tí ò dá sínú ayé ara ẹ. Tó o bá ṣọ́ra gan-an kó tó ṣe ìtúnú àwẹ̀, ọwọ́ àwọn Fúlàní máa bà ẹ́. Àwọn tó ní Nàìjíríà, wọ́n máa gẹ̀ẹ́tì, wọ́n máa mú ẹ. Nínú neighborhood ló ti máa fún ẹ ní firewood. Àwọn brotherhood ẹ, wọ́n máa ṣe kíní yẹn fún ẹ bí la máa wà, kò ní yẹ ẹ́. Ó dàbọ̀, ẹ máa bí tòlù.
Ẹ ṣeun yẹ wa, ẹ ṣe àdúpẹ́. Ó ní fídíò kan tí mo fẹ́ play, but unfortunately mi rí fídíò yẹn nítòsí. Fúlàní fẹnu wọn sọ wọn làwọn máa ń fún àwọn àgbààgbà wa ní ìṣàkọlẹ̀. Yàtọ̀ sí dá fídíò, èmi náà fẹnu mi sọ, mi ò kó jẹ. Asẹ́yìn ò lè láwọn gbà ṣàkọlẹ̀ lọ́wọ́ Fúlàní. Asẹ́yìn ò lè deny ẹ̀. Kasmo ò lè deny ẹ̀. So I know what I'm saying, and all we want is ní pé kíni kí wọ́n change. Kò sí ohun tí Fúlàní lè fún yín tó lè bá yín kalẹ̀. Ohun tó ń fún ẹ̀yin tó ń dùn mọ́ yín nínú yẹn, òun ló fi ń ba ayé àwọn kan jẹ́ níta ń bẹ̀ yẹn. So ẹ stop it, ẹ má gbà ṣàkọlẹ̀ lọ́wọ́ wọn mọ́. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹrú Fúlàní, wọ́n máa ṣe kíní yẹn fún ẹ lọ́ti sọ yẹn. Àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, òun lórúkọ ti tèmi. Yorùbá Nation no going back. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yọ́ ọmọkọlẹ̀ Yorùbá, kì í fàsìkò ìsọ eléyìí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń kówó fún Imam Àdúrà Gbèmí, ẹ jọ̀ọ́, stop ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń kówó fún Imam Àdúrà Gbèmí, tẹ́ ẹ pè ní chief imam ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ lọ stop ẹ̀. A lot is going on under the kílẹ̀ tí ń pè, under the carpet. A lot is going on. Mo ti receive a lot of receipts. Ẹni tó ṣí dọ́là account fún bàbá yẹn ní orúkọ Yorùbá Nation, tí bàbá yẹn dẹ̀ gba dọ́là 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 with receipt evidence, I have received it, tó jẹ́ nǹkan ìbànújẹ́. Gbogbo dọ́là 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 tí bàbá yẹn gbà, kí ni wọ́n fi ṣe? So they said pé lára àwọn tí wọ́n já mi sí, tí wọ́n pè mí, wọ́n jẹ́ kó yé mi wípé tí ọdún bá ti bọ̀ báyìí, ó níye àwọn tí bàbá yẹn máa pè ní orúkọ Yorùbá Nation tí wọ́n máa dá owó ẹran ọdún. Ẹ má jẹ́ ká fọwọ́ bo ìbòkúbò. Ìmáàmù Àdúrà Gbẹ̀mí, he has done a lot, ìkà nǹkan burúkú fún wa nínú struggle yìí. Ìfẹ́ àfẹ́jù, camouflage tí bàbá yẹn ṣe fún wa, tó camouflage wa pẹ̀lú rally irọ́ tó ń lọ, kò jẹ́ ká tètè mọ̀. Òun ló fàtà fi nífẹ̀ẹ́ sí bàbá yìí. Bàbá yìí dẹ̀ ti ṣe kí ni wọ́n ti ṣe fún wa gan, to the extent wípé bàbá yẹn ti lérí pé bá ṣe fẹ́ ṣe rally, Àwọn fẹ́ wò ibi tẹ́ máa ti mọ̀ wípé dájúdájú bàbá is working for Fulani, and we need to bring out that thing, ká wá expose it so that a lè fi mọ bá ṣe máa prepare ara wa for this super mega rally. Bàbá yẹn ti lérí gan o wípé àwọn fẹ́ wo bá ṣe fẹ́ ṣe super mega rally tá fẹ́ ṣe. Kẹ́ máa wẹnu lẹ̀, kẹ́ máa wẹnu ọkọ́. Ó túmọ̀ sí wípé bàbá máa lọ sọ fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún tí wọn ò fi arrest bàbá yẹn, gbogbo rally tó ń lọ káàkiri, ó máa lọ sọ fún wọn, ó máa dìde ogun láti attack for this rally. So we need to prepare ourselves. So a máa ṣì wá ṣe program lé lórí. Mo kàn fẹ́ máa fàsìkò yẹn níta tí bá ti ṣe program, a máa pass information yẹn. Dollar account tọwọ́ bò fún bàbá yẹn lórúkọ Yorùbá Nation, tell him to bring the dollar account out. Dollar account, ẹni tó open ẹ̀, ẹni yẹn náà ló tún pè mí lẹ́ẹ̀kan tí mo ní mo wà lórí ètò tọ́lẹ̀, àwọn ọmọ pé mo wà lórí ètò. Ẹni tó open dollar account nítorí ti Yorùbá Nation fún bàbá yẹn nìyẹn. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá, màmá, ẹ má jẹ́ kí anybody dáwọ́ fún àdúrà gbẹ̀mí mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pàṣẹ ẹ̀. Ta lẹ fẹ́ bá sọ̀rọ̀?
Lady K.
Lady K náà lẹ bá sọ̀rọ̀, mo wà lórí program.
Ok, agbójẹni tẹ polówó yẹn ní báwa ṣe gbà Toronto lèmi wà.
Ẹ máa send phone number sí wọn, bá yín send ẹ láti Nàìjíríà.
Ok, láti Nàìjíríà. Èmi rò pé ṣèbá mẹ́tì náà wà báwo yìí máa gbà á ṣáà Nàìjíríà láti máa gbé wá.
Nàìjíríà ló máa ti gbé wá.
Ó yá, ẹ send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi, mò ń wo lórí program náà ni.
Ok, bàbá yín send the number sí. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, elóòtì ló ṣẹlẹ̀ ṣẹ́rí gbogbo àwọn people yìí, ẹni tó bá ti hùwà bí, ẹ jẹ́ ká continue láti máa expose wọn. So at anytime, ó lè má jẹ́ ọ̀la o, anytime tí bá ti fẹ́ wá ṣe next show fún bàbá yẹn, part two, máa kó àwọn evidence yẹn, máa kó wọn wá fún wa. Ẹ lébi, you know, Lady K kò ní fún yín lòfo. Tí n bá ní, màá sọ pé mi ò ní àwọn evidence tí mo ti gather jọ, gbogbo àwọn receipt. Ṣé gbogbo receipt tẹ rí lọ́dọ̀ bàbá Èkìtì, náírà nìyẹn o. Èmi máa kó àwọn dọ́là wá fún yín. Kábíyèsí Ẹlẹ́dùmarè, máa kó àwọn dọ́là receipt, máa kó wọn wá fún yín, dọ́là tí bàbá yẹn gbà. So they study wípé ẹ jẹ́ kó dìgbà tá a bá máa ṣe show yẹn, but mo ṣàbẹ̀yìn ṣá. A lot ló ṣẹlẹ̀ gan tí bàbá yẹn ṣe fún wa tá a fura, nítorí ìfẹ́ ìwọ̀n wa ta ní pé à afẹ́gbà Yorùbá Nation, kọ́ yé pa àwọn èèyàn wa mọ́, kíkọ́ ọmọ burúkú má ṣẹlẹ̀ sáwọn èèyàn wa mọ́, láti kó sọ́wọ́. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi pass information tó bá ṣe jẹ́ yẹn nìkan, ẹ bá mi máa pass fún gbogbo àwọn èèyàn, because a lot of people wà ní diaspora tí wọn ò tí mọ̀ pé kankan ń ṣẹlẹ̀. Ẹ wo ogún màmá tí mo sọ ní last show mi yẹn náà, tí màá ṣe program yẹn, kó jẹ́ pé wọ́n kí wo program mi lójoojúmọ́ ni, màmá yìí ò ní wo program yẹn. Gbà tó wo program yẹn, wọ́n face mi pẹ̀lú bínú pé láíláí Lady K. Mo tún try láti ká mọ̀ pé màmá kò rí bẹ́ẹ̀, ó tọ́ mò ń sọ. Wọ́n ní rọ́ ni, kẹ́mi má sọ bẹ́ẹ̀, kí ya lọ stop bẹ́ẹ̀, kí n bọ́lẹ̀ bẹ́ẹ̀, kí n ṣe gbá. Mo show yín láwọn messages wọn. Mo dẹ̀ rọra ṣe kí mo dẹ̀ lẹ́ má bínú, mo dẹ̀ delete gbogbo chat mi. But to my surprise, nígbà tí máa jí níjọ́ kejì bíjọ́ kẹta, voice note tí wọ́n fẹ́ lè faraya sórí voice note tí wọ́n send sí mi, "Ah, Lady K, ó gbọ́dọ̀ stop ọ̀rọ̀ bàbá yìí o." Àwọn náà sọ báwọn náà ṣe máa ń fún bàbá yìí lówó. Wọ́n ní láti máa sọ fún mi pé kódà àwọn máa block ẹ, pé àwọn ti lọ ṣèwádìí káàkiri, àwọn ti gbá rí pé gbogbo nǹkan tí mo sọ nípa bàbá yẹn òtítọ́ ni. So therefore, àwọn sorry gan, kí n má bínú. Èmi ò ní parọ́ mọ́yọ̀, mi ní múyàn wálẹ̀, nítorí Bíbélì sọ wípé ọjọ́ tí abanijẹ́ bá dẹ́kun àti bàyànjẹ́, ọjọ́ náà lòun máa bàjẹ́ tìrantìran. I have belief in my God. I have belief in the religion tí èmi ń ṣe. I believe in it and I know the sequence. So bí ìdẹ́ni ṣe kí ni mi ní rúfin gẹ́gẹ́ bí ẹni tó ní ìbẹ̀rù Olódùmarè ọba tó dá mi. So mi ò dúró ní dúró àti bring èèyàn down, but màá sọ òtítọ́. Ìwọ tó bá ṣe bí, màá expose ẹ̀. Mo máa ń sọ fún yín, tí Lady K, ẹgbọ́n mi, ilẹ̀ mo wà sà, tí Lady K bá ṣe ibi, ẹ expose mi, ẹ má bò mí. Mo máa ń sọ ní gbogbo ìgbà. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jọ, anybody, ẹ má dáwọ́ fún má bá tó pẹrẹ ní chief imam ilẹ̀ Yorùbá mọ́. Olè ló fi ń jà, scam ló fi ń ṣe. Next show tá a bá máa ṣe lórí ọ̀rọ̀ títí ẹ̀, ó lè dọ̀la kí wá ṣe show mi, kí má gbé títí wọn wá o, but part two show wọn lòdì lọ́wọ́. Gbogbo dollar receipt tó fi lu jìbìtì pé Yorùbá Nation, àwọn fẹ́ pa màlúù, àwọn fẹ́ ṣe this, àwọn fẹ́ ṣe that, àwọn fẹ́ print ìwé, àwọn fẹ́ ṣe kinní kan kinní kan, táwọn èèyàn dẹ̀ gbé òbítíbitì owó sílẹ̀. Bàbá yìí tún gba owó pé òun fẹ́ ṣiṣẹ́ oyin. Ẹ thank God, ẹ̀gbọ́n mi wà níbí bàbá Ọkùnlọ́lá kí n tó lọ sí Nàìjíríà 2021, àwọn group kan náà bọ́ ṣe kóra wọn jọ nìyẹn wípé àwọn fẹ́ ṣiṣẹ́ oyin. Ẹ̀gbọ́n mi wà bí, Ọkùnlọ́lá wà níbí báyìí, àwọn náà dáwó. Èmi ìdá mo dá mi tí lọ Nàìjíríà gbà tí mo sọ yìí o. Gbogbo group mi, olórí kò lọ títí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, everybody adá owó akó fáwọn yẹn. Ààróyin o, àárín kankan o, oyin ò tayọ o. Bàbá yìí náà tún lọ dá logic láti fẹ́ fi gba ₦8 million, wípé iṣẹ́ oyin 1 1 million làwọn máa ṣe sí each state. Iṣẹ́ oyin 1 1 million. Àwọn èèyàn wá sọ fún bàbá pé ẹ lọ ṣe ti state kan náà, tá a bá ti rí pé ó ṣiṣẹ́, a máa kó 7 million tó kulẹ̀. Bàbá lọ́ máa ń ṣe lẹ́ẹ̀kan náà ni wọ́n ń ṣe díẹ̀díẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ti lówó kọ́ mú iye báyìí wá, káwọn tẹ̀sí kọ́kọ́ fi ṣe káwọn fi ṣe tó máa suppress power àwọn Fúlàní.
Àwọn ẹni náà gbé 500,000 lẹ̀ fún bàbá yìí. Ìjẹ́ power Fúlàní suppress, ìjẹ́ Fúlàní sinmi àti máa payé, Fúlàní payàn, so many things sí gbogbo àwọn kìnìún dẹ̀ ní evidence. Bàbá tó pẹ̀lẹ́ ní chief imam ilẹ̀ Yorùbá, bàbá yẹn gbìyànjú. So ẹni tó open dollar account fún bàbá yẹn nítorí Yorùbá, tó yẹ pé bàbá yẹn máa ń fi nǹkan sẹ́nu bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn máa ń send dọ́là sí bàbá, send dọ́là sí bàbá. Bàbá sọ fún wọn wípé owó ò ní time àti lọ́ọ́ máa tò ní báǹkì mọ́, kọ́ sí dollar account fún, which they did. Wọ́n ní láti ṣí dollar account fún bàbá yẹn nítorí ti Yorùbá Nation. Àwa tá à ń fẹ́ fún lójú méjèèjì àrà mọ́tò àkọlé bí Yorùbá Nation. Ṣùgbọ́n èyí èèyàn máa fojú sí wa lára wípé à ń rówó, àfi Yorùbá Nation jẹun ni. Ẹ lọ wo upstairs tí bàbá yẹn kọ́, mansion ńlá gidi tó jẹ́ pé ẹ̀yin tẹ wàá lu òyìnbó gan, ẹ tí ìralẹ̀ débi tẹ máa kọ́ irú ẹ̀. Òun ni ìmáàmù àdúrà gbèmí ilẹ̀ Yorùbá. Gbogbo receipt dollar dollar tó fi ṣe account, everything, I have it with me. So a máa wá ṣe kí ni? A máa kó gbogbo wa. So ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí bàbá yẹn máa ń pè, mo ti rí lára wọn tó ti pè mí tọ́dún bá ti ń bọ̀, irú ìtúnu àwẹ̀ yìí, ó láwọn tó máa ra màálùú, ó láwọn tó máa ra àgbò, ó láwọn tó máa ra oríṣiríṣi ẹran fún bàbá yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣàṣedànù mọ́. We need money láti sponsor Yorùbá Nation struggle. Tá a bá rí àwọn tó lè sponsor wa secretly, we are ready. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kọ́ mọ̀ pé ẹ̀ ń ṣe Yorùbá Nation, ẹ dẹ̀ ní owó tẹ́ lè fi sponsor struggle, ẹnu wa bò à ní expose yín síta. Ẹ contact wa. Owó ló lè ṣe, ẹnu ò ṣe. Èyí ta kọ̀ jókòó tá à ń rojọ́ every blessed day táwọn ọba wa ló ń gbà ṣàkọlẹ̀ kiri kò ṣàrẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ ṣeun gan. Ọdún ti dé, àwẹ̀ ti di 24 lẹ́ni. Ẹ wá aṣọ ọdún, aṣọ tọkùnrin wà, tóbìnrin wà, ready to wear, kò sí pé ṣẹ̀ṣẹ̀ máa lọ rán. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Àá tún máa fi ayọ̀ pàdé. Ire o. Ẹ̀yin tí TikTok, ẹ ṣeun gan mo.